Mi ò bá wá rí bẹ́ẹ̀, máa fẹnu sọ anyway. Mi máa rí bẹ́ẹ̀ mọ́ o. Anyway, nínú ẹ káàárọ̀ fún mi, Edward Ẹ̀sán Bukola, gbogbo yẹn bá mi ṣí àìtẹ́ jẹ́ kó wọ ìgboro ayé lọ. February last year, tó bá jẹ́ pé a ti gbọ́ irú nǹkan báyìí ní February last year, 2024 tó lọ yìí, wọ́n á ní à nítorí pé a mú with levity ni. Ṣùgbọ́n eléyìí, a ní mú with levity. Tó bá jẹ́ wípé strategy sẹ́yìn èèyàn fẹ́ lò nìyẹn, a ní mú with levity, a máa report. A dẹ̀ ti wà in the process of reporting. In fact, àwọn videos yẹn, wọ́n ti dé ọ̀dọ̀ àwọn àgọ́ ọlọ́pàá. Tí orí bá fọ́ Lizzy Anjorin, àmọ́ ẹni tí wọ́n lọ mú, àmọ́ ẹni tí wọ́n máa lọ mú, nítorí wípé báwo ló ṣe máa wò sùsù, òun búyàn, èèyàn yẹn ń bú ẹ padà, òun fọwọ́ kékeré òfin gbálẹ̀, òfin pé o lè sọ̀rọ̀ torí pé òun ranjú, tàbí pé o rò pé Mario ní ẹ níbì kan. O kì í ṣe Mario, o kì í ṣe Mario ní anywhere. Tí bá sọ wípé tí pé mi ò fẹ́ drag ẹni tí bá ti mọ̀ rí, mi fẹ́ drag ẹni, ṣùgbọ́n lórí eléyìí, o ò lè ìṣe tí o ṣe lè ṣe ọmọ tiẹ̀. O ọdún mẹ́rin ló fi ju Lizzy Anjorin lọ? Sọ iye ọdún tó fi ju Lizzy Anjorin lọ. Ó ṣẹ̀ṣẹ̀ máa pé 54 lọ́dún yìí ni. Ó ṣẹ̀ṣẹ̀ máa pé 54 lọ́dún yìí ni. Ò kì í ṣọmọ 1969, 70 ni ẹ́. Ó ṣẹ̀ṣẹ̀ máa pé 54 lọ́dún yìí ni. Kí ni mí ni màá ti bá rí, màá ibikíbi tí bá ti rí, màá fọ̀ mọ́ lọ́rùn, wàá dún wọn lè mọ́. Do you want that for your own child or your own children? Wàá pé olè lé lórí, wàá kígbe olè lórí. Ẹbí wọn ló kọ́kọ́ bẹ̀rẹ̀, ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní bu náà. Ó ti bu ní 2019, ó bu ní 2018, ó bu ní 2020. Wọ́n fọlọ́pàá gbé ẹ, ó lọ sí Zone 2 lẹ́kọ̀ọ́. Kò sí ìkọ̀kọ̀ tọmọ yẹn ṣe fún ẹ. Dísẹ́ ara ó bẹ̀rẹ̀ sí ní bu torí pé ó ti pè é ní mọ́mì. Ó ní wàá fòmọ́ lọ́rùn. Èyí tó wá bẹ ní ṣọ́ọ̀bù ẹ, tó fòmọ́ lọ́rùn ni? Èyí tó wá bẹ ní ṣọ́ọ̀bù ẹ, ó fòmọ́ lọ́rùn náà. Ó ní wàá fòmọ́ lọ́rùn. Try ẹ̀. Nàìjíríà náà pé bí tẹ́ wà yẹn, torí pé Nàìjíríà náà pé bí tẹ́ wà yẹn, tí gbogbo èèyàn bá bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó o bá gbọ́. I called you pé kò sí nǹkan tó kún ẹ dàbí alára ní kò pitch tent ẹ, tó bá wù ẹ́ ló lè pitch tent ẹ sí. Kò sí nǹkan kan tọmọ yẹn fi ṣí ẹ, kò sí nǹkan kan tí ọmọ yẹn fi ṣí ẹ, torí wàá fọ ọmọ lọ́rùn, ó fẹ́ já gold ẹ̀, wàá fọ ọmọ lọ́rùn, wàá wá dùn wo lè mọ́. Àti gbọ́nsìn àdẹ̀símọ̀ orú èèyàn tó jẹ́. Èèyàn gidi ni mò ń pè ẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àṣé èèyàn ó ń ṣèyàn gidi. Bọ́ síta kájọ takanlẹ̀, èmi àti ẹ àjọ fracas ni. Bọ́ síta kájọ takanlẹ̀. Irú èèyàn wo nìyẹn náà? Ó ń wọ ọmọ lọ́mọ, ó ń ṣe rere. Must you talk? Must you spoil our goods? Ìwọ ló kọ́ bù náà. This is a new year ní àti ẹlẹgbẹ́ máa kọ́ lórí ètò yìí. Wàá mẹni tó yẹ kó tó bá dẹnu mọ́rọ̀, tó tẹnu mọ́rọ̀ báyìí, tí wọ́n máa sọ pé irọ́, ìwọ ló bú, kò ṣẹ́. Èèyàn méjì ń jà nìyẹn. Mo pitch tent mi síbi tó wù, ìwọ náà pitch tent ẹ síbi tó wù ẹ, nítorí níjà, bóyá jíjà ni or whatever, ibi tó wù ẹ lọ pitch tent ẹ sí. Oníwàá fọ ọmọ lọ́rùn, wàá dùn mọ́, wàá kẹ́fọ́ òlé lórí. Try ẹ̀. Mo ní kó try ẹ̀. Ṣe bọ́ ọmọlé ẹ̀, ṣe bọ́ ọmọ ò ní láti máa ṣọ kiri ọmọ ọba small now. Gbogbo èèyàn ló máa address ọba small. Lọ dúró sẹ́nu ọ̀nà ọba small. Tó bá ti wá fẹ́ wọlé, tó ti fẹ́ wọlé, kó cross mọ́tò wọn. Jẹ́ kí n kọ́ ẹ lọ́nà tó fast, jẹ́ kí n kọ́ ẹ ní ọ̀nà tó fast. Àìlè já nílẹ̀ bàbá mi ò dé àyín. Tó bá pọ́n yín lé, ẹ̀ ní pọ́nra yín lé. Tí wọ́n bá pọ́n yín lé, ẹ̀ ní pọ́nra yín lé. Ọdún mélòó ló fi ju Lizzy Anjorin lọ? Bọ́ta kò sọ. Lizzy Anjorin ọdún yìí ló máa pé 48. Tó pè é ní wọ́n mi tó kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì fún ẹ. Ṣé wọ́n kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì fẹ́mi ní iye ọdún tó fi ju Lizzy Anjorin lọ ni mo fi jù ẹ lọ? Iye ọdún tí ó tó fi ju Lizzy Anjorin lọ, òun ni mo fi jù ẹ lọ. Ó kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì fún mi. Àpọ̀ ilé àpọ́kúlẹ̀ làpọ̀ fọ̀ṣẹ̀. Ìwọ náà máa lọ fò mọ́ lọ́wọ́. Ó kí lọ wo fídíò ẹ ni, ó kí lọ wo fídíò ẹ. Wàá máa ranjú, wàá máa jẹ kiri, wàá máa jẹ báyìí, wàá máa ṣe báyìí, wàá máa ṣe tani ẹ. Come and tell me who you are. Wọ́n sọ ọkọ tó dá ṣe tí ò bá sọkọ ẹ bẹ̀. As a single person, kí ló dá ṣe? Bí èmi Adébíyí padà ṣàdúrà as a single person. Ẹ̀yin tó kọ́ máa tìlẹ́yìn tó jẹ́ pé ẹ ní mọ́bí tẹ́ ẹ lọ mọ́. Bọ́ta bọ́ta. Èmi àti àjọ takọ̀, bó bá ṣe gbé fún mi ni màá máa gbé fún ẹ back to back. Bí mo wà á bí iṣẹ́ tó máa ṣe ṣó fún ẹ, bí mo wà á bí iṣẹ́ máa ṣe ṣó fún ẹ. Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ṣé wọ́n lè lọ bá sẹ̀pẹ̀tẹ̀rì tó fẹ́ gbé ọmọ ẹ̀ sáré níjọ́ kìíní àná, tó sáré kọ́ ọmọ ẹ̀ wá sórí íńtánẹ̀tì, tó ṣe gbogbo ẹ̀, tó ń ṣe gbára tó ń ṣe kìíní kan, ó lè lọ bá ṣe? Oníwà fọ ọmọ ọlọ́run wà jágò góòlù ẹ̀yẹ ló ń wu gbogbo yín tẹ́ fẹ́ já. Ìwọ àti Adọ́máyọ̀wá bẹ́ẹ̀ ni èyí tí yẹn náà ń gùn ní Nàìjíríà. Jẹ́ kó gbójú ẹ̀ síta.
Jẹ́ kó gbogbo ẹ̀ try ẹ̀. Mo ní kó try ẹ̀, kó try ẹ̀. Alẹ́ lọ sí bàtà bá sọ̀rọ̀, ìwọ òun sọ̀rọ̀ ni, ìwọ òun sọ̀rọ̀ lẹ́nu ẹnu tí ẹnu jẹ bẹbẹbẹbẹbẹ jù kọ́ tí wọ́n bá ti pè é sí wàdá sí wàdá sí wàdá. Ìwọ ìlàjọ sọ, ìwọ ìgangan lájọ sọ, ìwọ ló wá dá sọ̀rọ̀ lọ́rùn púpùpùpùpùpùpùpù. Ìwọ lọ fíìpọ̀ ọmọ ọ̀rọ̀ sọ ní gbogbo ayé. Bẹ́ẹ̀ bá wà fún kò wá fún yín. Ó wá fẹ́ kó sọ̀rọ̀, ó fẹ́ kó bu yẹ ẹ̀. Ó ní wà lọ gbé bẹ̀rẹ̀ grand yẹ ẹ̀ jáde. Ó fẹ́ bu. Ìwọ ló pe lọ́mọ òṣì, ló pe lọ́mọ àdánù. Ọmọ ọdún mélòó ni ẹ́? Ìwọ ló pe lọ́mọ òṣì, òun ló dẹ̀ dá ẹ lóhùn padà. Irú abiyamọ wo ni ẹ́? Ọkọ ẹ̀ ò kí bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní dán. Ṣé ọkọ ẹ̀ ò kí bẹ́ẹ̀ sọ̀rọ̀? Ìwọ gbọ́ tọkọ ẹ, ẹ̀mẹ́lò ló ti wá sí tàbí tó tọ́pọ̀ ọkọ ẹ díẹ̀ lọ́wọ́ mú ọkọ ẹ. Ọkọ ẹ bá díẹ̀ lọ́wọ́ mú ni òní wá sọ irú ìsọkúsọ tó sọ yẹn. Òní wá sọ irú ìsọkúsọ tó sọ lẹ́nu pé tó bá rí ta wàá fòmù aláṣọ. Ẹni tó wá sí ṣọ́ọ̀bù ẹ, tó fòmù ẹ láṣọ, tó mú báńsà wá sí ṣọ́ọ̀bù ẹ, tó gbé mọ́tò ọlọ́pàá wá sí ṣọ́ọ̀bù ẹ, case náà dà? Ibo náà dà sí? I'm asking you. I'm asking you the question. Come and, come and, come and say it to me. I'm asking you the question. I'm asking you. I'm asking you the question. Come and say it. Tọkọ ẹ bá jọ ẹ lójú ni. Ó tí ẹni máa ṣe gbogbo rádaràda. Ìwọ ló ń ṣe rádaràda. Tó bá ṣe pé ta ló ń ṣe rádaràda jù ní orí ìkànnì yìí, ìwọ ni. Nínú àwọn tó lọ́kọ, bí àwọn tó ń ṣe rádaràda jù, tẹ́mi bá ní ọkọ, tọkọ mi bá ní píhun níbẹ̀ yẹn, máa fún ní respect yẹn. Ọkọ ẹ ò káwọ́ ẹ. Ó dẹ̀ fẹ́ kọ́kọ́ ẹlòmíì káwọ́ ẹ̀. Ọkọ ẹni tí wọ́n bú ọ̀ bú ọkọ ẹ̀ náà. Nígbà tó kọ́kọ́ bá bú ẹ, tó bú ọkọ ẹ̀, á rí ẹ bó ṣe já lọ jàràjà lórí ìkànnì yìí. Á rí ẹ bó ṣe já lọ jàràjà lórí ìkànnì yìí. Àṣẹ bó ṣe bẹ̀rẹ̀ tí Tom Jones rèé o. Tí wọ́n ṣe fi ẹnu pé Tom Jones níjọ́ kìíní àná, tí wọ́n pe ẹnu pé Tom Jones níjọ́ kìíní àná. Ìwọ tún ti fi ẹnu pé party sìn, kò ní chẹ́kù party lọ fún yín. Lọ tó bá ti dé party, faṣọ ẹ̀yà fòmọ́ lọ́rùn. Ó ti ní àwọn dògòdògò ẹ̀ tó ń kó káàkiri, wọn ò ní mọ̀. Ìwọ nìkan ló máa dúrà jẹ, ń gbàdúrà, ń gbàdúrà, ń gbàdúrà, ń gbàdúrà. Wàá gbàdúrà, ìwà máa gbàdúrà, ìwà máa gbàdúrà. Ó ní agbára àgbàṣe àdúrà lẹ́nu, ìwà máa sọrú yẹn sí ọmọ. Tí wọ́n bá ní agbára àgbàṣe àdúrà lẹ́nu ni, gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ ò ní ṣẹlẹ̀ sí ẹ. Ó lágbára àgbàṣe àdúrà ẹ̀yin rèé o. In fact, mẹ́fà sàlẹ̀ mẹ́fà lókè ni mo kó wá sílé ayé. Kò kárí, kò dẹ̀ dí pàtà. Kò kárí, kò dí pàtà. Àwa ń bẹni tó ní agbára àgbàṣe àdúrà. Àbátẹnijẹ́. Ìwọ ń pe ọmọ tó fi ọdún 4 jù lọ, òun bu yànnàyànnà bí ọmọ 19 years old. Láì ṣẹ́. Gbogbo videos yẹn ló wà káàkiri náà. Ibo ló ti ṣẹ́? Ológbò ọmọ ẹ ṣé pé ibo ló ti dárúkọ ọmọ ẹ? Ṣé ìwọ nìkan ni onítorí pé ó sọ wípé àwọn tó bá ní pé kóun dákẹ́, bó ṣe máa rí fáwọn ọmọ, bó ṣe máa rí fáwọn ọmọ wọn ni? Àbẹ̀ ṣé ìwọ nìkan ló ní kó dákẹ́? Tó sì jẹ́ pé ìwọ ló gbà kan rí. Ó ṣe máa ní kó dákẹ́? Tó wọ́n ní kí wọ́n náà dákẹ́ rí tó dákẹ́. Ṣọ́ ní kó dákẹ́ rí tó dákẹ́? Ṣé bọ̀ pé ó ti pẹ́ tó ti fẹ́ máa fà mí lọ́yàn tí mò ń dákẹ́? Bó ti bí ní dákẹ́ fún eléyìí. Kò bá ṣe pé o fẹ́ ṣèyàn ní jàǹbá kí wá wá wù ẹ́ báyìí, kó dẹ̀ jẹ́ pé ẹni tí mo fẹ́ràn, tí mo fẹ́ràn bí ẹyin ojú mi ni, mi ò lè fi ẹ́ lẹ̀. Mi ò lè fi ẹ́ lẹ̀. Èmi àti ẹjọ́ máa tátọ́ kọlẹ̀, á jẹ́ the two àti ex grandmother and current grandmother. Àwa méjèèjì àjọ tátọ́ ni, ká wo tẹ, ká kóbìnrin tátọ̀ ni, kọkùnrin tátọ̀ ni, ká wo tẹni tó máa lẹ́yìn lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Mo ṣẹ̀ṣẹ̀ rí fídíò yẹn ni, mi rí tẹ́lẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ rí fídíò yẹn ní òru òru ní ìbá ti ṣe ṣóò yìí. Mo wò pé àwọn ọmọ alálùbáríkà gbogbo yín ẹ ti máa sùn. Kí ló fà yẹn? Wọ́n kàfá. Wọ́n di ẹni àbí wọ́n ló ń di èdì? Ṣé wọ́n di ẹni àbí wọ́n ló ń di èdì? Ọmọ ọlọ́mọ ó ní wàá fà lọ́rùn, wàá fà lọ́rùn, torí pé ọ̀rọ̀ ẹ̀ ju tiẹ̀ lọ. Ó lọ́rọ̀ ẹ̀ lẹ́nu, ó ní ọ̀rọ̀ ẹ̀ lẹ́nu. Tó bá ga nínú ayé, ó níbi tó ga sí ayé pọ̀ oríṣiríṣi. Lizzy Anjorin lọ sódò ni ìwọ lọ sóko, ìrìn yóò papọ̀, ọjà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ ń tà. Kí ló fà yẹn? Kí ló fà á? Ẹ ṣe ètò ìkẹ́ lọ́ọ̀kẹ́ láìkẹ́. Bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ lọ́ọ̀kẹ́ láìkẹ́ pé nígbà gbogbo yíṣẹ́ bọ́lẹ̀ tí bọ́tẹ́ ló kú lọ́rùn. Òun àfàdọ̀ ọ̀yìn, òun àṣẹjọ ọ̀yìn, òun àṣẹjọ àgbà rọrọjọ́ rọjọ́ níbo? Who does that? You have your own children. If you want to be, go and be with your children. Kókó tiẹ̀ pamọ́, ó fẹ́ máa fà á káàkiri. Lizzy Anjorin will be 48 this year. Ojú Ṣẹpẹtẹrì lọ, ojú Mercy Aigbe lọ, by month by month ni. Tóyìn Abraham kò ń ṣe ẹ̀yìn lẹ́yìn nìyẹn wà. Ṣé wọ́n jẹ́ Nollywood actress ni tó bá ń drag? Tó ọba dọ́dún ẹ̀, tó ọba kàn, Kò ní kàn wọ́n. Wọ́n ń gbéyàwó ẹni tọ́kọ ẹ ti fẹ́ rí, wọ́n ń gbé, wọ́n fi ń ṣe pepper dem, àtọ́ní cream ni, àtọ́ní fíìmù ni. Olóòní kó dákẹ́, kó dákẹ́. So what? Wọ́n ló ní ni different things lèèyàn lè ṣe, different things lèèyàn lè ṣe. Bọ́ta bọ́ta, back to back ni mo fẹ́. In fact, mo ti yarí kan, back to back ni màá máa fún ẹ, màá máa play show ẹ, màá máa fi fún ẹ lásà padà. Kí ló dé? Wọ́n ṣe fracas wọn, ìwọ gógó lọ́ba, ọba àwọn fracas. Kò sí kankan tó ṣe fún ẹ ní 31st of December. Ó fẹ́ fi kásì ọdún torí ibikíbi tó bá ti rí, wàá yaṣọ ọmọ lọ́rùn. Tó bá ti rí èmi náà, kó wá yaṣọ ọmọ mi lọ́rùn o. Ọmọ kúkú mọ lé mi, èmi náà dẹ̀ mọ ṣọ́ọ̀bù ẹ. Irú nonsense wo nìyẹn? Tẹ́ bá tọ kámẹ́rà, tẹ́ bá ní nǹkan sọ, ká ọjà ẹ náà. Ó lè polówó ọjà without involving anybody. Ọjà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ ń tà, ọjà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ ń tà. Owó ọba àtàtì ẹ̀ ní 1 million ló láwọn crowd ẹ̀ tó ń bara. Kò bá àta nǹkan kókó tó rí, kó ta àkàrà yìí, kó tà á, kó ní 1 million ní tòun. Àwọn tó bá máa rà á bára, kí wọ́n lè sọ pé ₦5 ní ti àwọn tí ò ní bẹ́ẹ̀ rà ò ní bẹ́ẹ̀ rà. Ẹ̀dẹ̀ wá sọ íńtánẹ́ẹ̀tì di àgbáyé. Ṣé wọ́n nìkan? Àwọn tó ń taṣọ ní gọ́tà nǹkan ẹ̀mọ́jọ tó jẹ́ pé ẹgbẹ́ ara wọn náà máa wò náà máa rà, tó jẹ́ pé wọ́n dẹ̀ máa polówó fara wọn tí wọ́n ní ní nǹkan, tó jẹ́ pé wọ́n èké next door ní àwọn store, àwọn ní àwọn àlọ́ba imú wa nínú store, tó jẹ́ pé ẹgbẹ́ ṣọ́ọ̀bù kejì náà ti gbà, tó dẹ̀ máa fi tí wọ́n lé, tó dẹ̀ máa tà á. Kò lóun ń ta China costume ring, kò lóun ń ta, ẹ̀yìn lẹ́ ń ta. Ọ̀tọ̀lẹ́ní kò ní stand, tí ò bá ní stand ńkọ́? Ẹgbẹ́ pọ́n ní gold ní stand ni, nígbà tí kì í ṣe H&T, tí kì í ṣe Samuel ní bíbá yìí. Kí ló dé gan? Kí ló ń jọ yín lọ́wọ́ tó fi dọ́lẹ̀? O ò ní respect fún ọkọ ẹ. Tó bá ní respect fún ọkọ ẹni, ò ní máa ṣe bẹ́ẹ̀ yẹn. Ọjọ́ tí mo rí ọkọ, ẹsẹ̀ méjèèjì ni mo dàbúlẹ̀. Kì í ṣe pé nítorí pé ó jù mí lọ in any way, but I give the respect to him as your husband. Kí ló dé? Wọ́n á respect yín nìyẹn. Oníwọlé òun ló wá bẹ́ẹ̀, òun ló reach out sí ẹ. Láíláí náà ti ń reach out séyàn, láíláí ni wọ́n ti ń reach out séyàn. Kì í ṣòní, kì í ṣàná náà ti ń reach out séyàn. Ẹ̀yin òun lọ́kọ́kọ́ wá bá mi o, ẹ wá sọ̀yẹ́ di, ẹ sọ̀yẹ́ di score point. Tó bá wá bẹ́ẹ̀ ńkọ́? Tó bá wá bẹ́ẹ̀ ńkọ́? Káàárọ̀ ọmọ mi, akú ọdún, akú ìyèjú, ẹ̀mí aṣọ̀pọ̀ ẹ̀. Tó bá wá bẹ́ẹ̀ ńkọ́? Ìgbà tó dẹ̀ wá bẹ́ẹ̀ yẹn, wọ́n ní kó máa gùn lórí gàràgàràgàrà. Oníwà lọ sílẹ̀, wá jágò díẹ̀. Àgbàyà ni ẹ́. Tó bá rẹ́ni sọ fún ẹ. Ọmọ 48 sí ọdún ìlẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa 54. Ọmọ 1970 ni ẹ́. Ìwọ́dẹ̀ náà tàwọn antecedent lórí kí ní àti gbèjà wọn náà rí náà, àti gbèjà rí lọ fò mọ́ lọ́rùn. Tó bá ti lọ sí party yẹn ni ó ń sọ̀rọ̀, àwọn ṣe bí àparò, a máa sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Ẹ lè di lẹ́nu mú, o lè di anybody lẹ́nu mú lórí bíbá yìí, torí ìwọ kọ́ ló ra pa, ìwọ kọ́ ló ra fóònù fún, ìwọ kọ́ ló ra fóònù fún. Ní tó bá wù ló lè fi fóònù ẹ̀ ṣe. Àgbàyà ni ẹ́. Ìwọ máa fò mọ́ lọ́rùn, ìwọ máa fò mọ́ lọ́rùn. Wọ́n ṣe fẹ́nu pé Tom Jones nìyẹn tó ṣẹlẹ̀. Ta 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 gbẹnu báyìí, ta dákẹ́, tá a sọ̀rọ̀, ta kàn wò pé òkè Tom ó dẹ̀ pàpà lọ ṣẹlẹ̀ ní Tom Jones yẹn. Ìwọ tó pe party, ó tún pe party, oníwà lọ fò mọ́ ní street, wàá fò mọ́ ní party, wà láìta láì. Tó bá dánwò, tí wọn bá gbé yẹ, tó bá ṣe ẹ̀wọ̀n, kó o sì rò pé bóyá ọmọ yàn, wàá mọ̀ pé èèyàn mọ̀yàn jèèyàn lọ, wàá mọ̀ pé èèyàn mọ̀yàn jèèyàn lọ. Jẹ́ kó ṣẹlẹ̀, jẹ́ kó ṣẹlẹ̀. Wàá mọ̀ pé èèyàn check. Má take it with levity o. Anything tó bá ti wá try to threaten your life, Lizzy Anjorin, don't take it with levity. Mú ẹjọ́ obìnrin yìí kó mú lọ síbi tẹ́ máa mú lọ. Èmi gan akọ tiẹ̀ máa kọ́ ní United Kingdom níbí yìí, máa kọ lẹ́tà mọ́ ẹ. Tó bá ti pèrè ẹ ní bully, tó ló fẹ́ gbáyé èèyàn jẹ́, máa fi hàn ẹ́ wípé àwa ní passport ìlú yìí ni. Lẹ́yìn ìgbà tá a ní passport, a bí ọmọ sí ìlú yìí ni. Ibi tó ọmọ mi bá dẹ̀ ń gbé, mu ní right láti gbé bẹ̀. Máa sọ fún ẹ, tó o bá tọwọ́ ọmọ ẹ báṣọ, kó o ti ọwọ́ ọmọ ẹ, kó o ti báṣọ pátápátá ní ọdún tuntun yìí. Ẹjọ́ ẹ̀yin tẹ́ bá mọ̀ mí, tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú obìnrin tí mo bá ń ṣe fracas, tẹ́ ẹ bá like mi, ẹ unfollow mi, torí pé ọmọ mi, èèyàn ò lè threaten ọmọ mi. Ọmọ mi, èèyàn ò lè threaten ọmọ mi. Kí wọ́n máa wò dán bí orí ẹran, kí sẹ́ pé nígbà tó bá ṣẹlẹ̀ tàbí kí máa sọ, kí máa ṣe. Mo pè é náà ní tùbí rùbí pé má ṣe kinní yìí. Ọmọdé ìpọ́ ẹ lé gbogbo ilé lọ. Kí ló ṣe fún ẹ? Ó dẹ̀ promise mi, ó ní ọkọ ẹ̀gán fẹ́ pé o ò ní respect fún ọkọ ẹ, o ò ní respect fún ọkọ ẹ. Tó bá ní respect fún ọkọ ẹ ni, ò ní máa gbọ́kọ ẹ yílẹ̀ káàkiri. Tómilọ́lá Agnes, thank you, God bless you. Ó ní máa gbé ọkọ ẹ wọlé kiri. Ìwọ ló ń gba ojú ọkùnrin yẹn jẹ́. Ìwọ gangan ló yẹ kó máa pè ní ìyá àjàrà bùkà.
Níbo ló ti ń bọ̀ tó lókù lọ́rùn tó ní wàá fòmù èèyàn? Èmi ló fẹ́ bájà, kọjú sí mi. My name is Adébíyí Aláṣàdúrà. Bí wọn náà ṣe máa fọwọ́ gbáyà, èmi ló fẹ́ bájà. Ó fẹ́ kí n sọ̀rọ̀ ni, àìdẹ̀ lè sọ̀rọ̀. Ìbẹ̀rẹ̀ orí burúkú ni àìlè ga ní oko bàbá mi ò débí yìí. Wàá rí èmi gan, wàá fò mọ́ mi lọ́rùn. Ebi ọmọlé ìyá mi, ọmọlé ìyá mi náà, ọmọlé ìyá mi náà. Ó ti bá mi ṣe nǹkan rí náà, ó mọ̀ bí mo ṣe rí náà. Màá ṣàlàyé fún ẹ bí mo ṣe jẹ́ pé kékeré ló ti rí, kékeré lórí yẹn kínkín ní gbogbo àwọn nǹkan tẹ́ sọ pé mo ṣe yẹn, mi ò tiẹ̀ ti ṣe anything. Pẹ̀lú mi máa mo máa mi ò èmi, I'm not a party person. Mi ò ní fi gbogbo 50,000, 50 million kí n fi decorate all tó jẹ́ kí wọ́n máa pápín lọ́jọ́ in 10 hours. Èmi máa empower èèyàn ni. Gbogbo ohun tó bá dẹ̀ ṣe ní dáadáa ni máa ń lọ́wọ́ sí. I push your brand. Kí ló dé? Ṣé torí pé ká lè rí viewers náà lẹ́wọ́ ranjú lòún ranjú lòún gbọ́ wẹ̀wẹ̀ lóníwà lọ fò mọ́ lọ́rùn? Àti bá wá fò mọ́ lọ́rùn, òun náà máa wẹ̀ bí ọ̀dẹ̀. Ààrẹ bàbá ṣèlú náà máa wẹ̀ bí ọ̀dẹ̀. Àwọn ọba, ọba lọ́ba lọ́ba, àwọn ládéládé, àwọn tó ṣe pé ìwọ ló lọ sí party tó jójójó tó jẹjẹjẹjẹjẹ. Kí ló dé gbọ́? Ọ̀rọ̀ pọ̀ nínú mi. Kí ló dé? Irú kí leléyìí ọmọ anífowó ṣe? Ẹ gbà wá o, ẹbẹjọ búra yín ni àṣọdùn ẹ. Torí ẹ̀ lọ ṣe ní kó dákẹ́. Ṣẹlẹ́nikẹ́ni tó bá ti ní kó dákẹ́, ọ̀rọ̀ tó ń sọ yẹn ó dùn yín wọlé. Ọ̀rọ̀ tó ń sọ yẹn ó dùn yín wọlé, ó dùn yín wá kíyẹmí ara. Eléyìí tó ń sọ̀rọ̀ àṣàmẹ́gun tó ń sọ̀rọ̀, ìwọ òṣè ní kó dákẹ́, ebi wọn lọ fún material. Ẹbí Bobby J, àwọn yẹ kó tí mẹni tó ń stress me out now. So travel ni. Ẹnikẹ́ni tó bá ti ń stress Lizzy out, tó ń stress me out nìyẹn. Ẹni tó bá ti ń stress Lizzy Anjorin, ó ń stress me out. But ẹ bá sọ̀rọ̀ 100 tí mo lè má sọ nǹkan kan, ṣùgbọ́n kó wá fẹ́ sọ̀rọ̀ dòótọ́ bẹ́ẹ̀ ṣe ṣe ní Tom Jones, bọ́n ṣe sọ̀rọ̀ Tom Jones tó padà bọ̀ wá ṣẹ káàmọ̀ pé wọ́n ti dà àwọn èèyàn síbẹ̀. Wọ́n náà kó bá lọ party, tó bá lọ party, tó bá rí ẹ lórí sí, tó máa ṣọ́ ẹ ní àwa gan ṣọ́ ẹ. We are looking out for you. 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 Bẹ́ẹ̀ ni, more grace. We are looking out for you. Sẹ́nu yín ló fi ń sọ̀rọ̀ ni. Ó ti yọ́tán. Tó bá yọ́tán, sẹ́yìn lè yọ́tán. Ẹ̀rẹ́ ni tó yọ́tán, ẹ̀ẹ́dẹ́ ni tó yọ́tán mọ̀. Inú ilé ẹ̀ ló ti ń ṣe show. Nínú 24 hours, á bọ́ síta. Tó bá ń ṣe show, ó lè ṣe 2 hours, ó lè ṣe show 3 hours. Nínú ẹ̀, á showcase àwọn products ẹ̀, àwọn nǹkan tó ń tà. Same thing lẹ́yìn ṣe. Ìwọ náà lè bọ́ta bí ẹ̀mẹrin, bí ẹ̀márùn tó bá calculate ẹ̀. Ìwọ náà bọ́ta gan. Káàmọ́ ẹni tó bọ́ta náà ju ẹ̀ nínú ẹ̀yìn méjèèjì lọ. Oníwàá fò mọ́ lọ́rùn. Ọdọ ọ̀fẹ́ nìyẹn. Ó ti di lóògùn ọ̀fẹ́. Ó yá, fò mọ́. Kó fò mọ́ lọ́rùn. You know I don't talk much. I don't talk much. But I know what I'm doing. I know what I'm doing. Tó bá jẹ́ towó lẹ fẹ́ fi tákà ni, owó wà. Tó bá jẹ́ ti personality lẹ fẹ́ fi tákà ni, personality wà. Ẹ̀gbọ́n tèmi gangan, ó ti jẹ́ senator ní Nàìjíríà rí. Ẹ̀gbọ́n tèmi gangan, ó ti di minister, ó ti ṣe minister ní Nàìjíríà rí. Ń bọ̀. Hello ọkọ mi, how are you, darling? Happy New Year. Good morning ọkọ mi, báwo ni? Happy New Year, darling. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọkọ mi. Mo ń para, mo ń para, darling. Mo ń para. Ok, jẹ́ n fi sí speaker, mo ń bọ̀. Jẹ́ n gbé speaker mi jáde. Mo ń bọ̀. Mo ń para, mo ń para gidi.
Mo rí pé ẹ̀ ń bọ̀ ẹ̀.
Mo ń bọ̀ ẹ̀, mo ń bọ̀ ẹ̀. Mo ṣe rí show yẹn ni, mo ṣe rí show yẹn ni, mo ń bọ̀ ẹ̀. Mo ṣe.
Kí ló ṣẹlẹ̀? Kí ni ìyá aláwọ̀ ẹ máa ẹranko tó máa ń pè ní hyena?
Ẹ àníyà àyẹ́nà.
Àyẹn tí àyẹn náà ni.
Àyẹ́nà ni.
Ẹ ti mọ ẹranko tó wọ́n jù báyìí tó máa ń jẹ ẹran báyìí, tí lion kì í jẹ Lion kì í jẹ o, ó kàn máa ń pa ṣeré ni.
Bẹ́ẹ̀ ni, ugly mut bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kọ̀lọ̀kọ̀lọ̀. Ẹ àyẹ́nà.
Àyẹn náà, ok. Kí ni orúkọ ẹ ní English? Ìkòkò kọ́ ló máa ń pè ní mọ́mì.
Ẹ kọ̀lọ̀kọ̀lọ̀, ìkòkò, koríko, ìkoríko, ìkoríko, ìkoríko ni.
Òkè, ìkoríko ló máa ń pè.
Ẹ ìkoríko.
Kí ló dé tí ìyá àyẹn náà àbí ìyá ìkoríko?
Ẹ bá pè ní ìyàwó eléyìí òǹṣe ẹni bá pè ní bàbá ẹ̀jẹ̀, ìyàwó ni kò ń ṣe ìyá.
Ó dà ẹ kó dé. Kí ló dé tí koríko ẹ mọ̀ tó ń fẹ́ lé mi láti lórúkọ mọ́ ọ̀yàn tó dàbí wọn ń ṣe àgbà àgbà dáadáa ká tó pè wọ́n bá ṣe ń ṣe tòkun bọ̀ àbọ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí ló máa ń ṣe ìyá? Kí ló ń ṣe woman yẹn náà?
Ó jọ mí lójú.
Tí wọ́n bá ní tán káfa ní tán ìyá.
Kò yé mi o, mi ò bẹ́ẹ̀ ṣe ó ṣe wá dìjà.
Ṣé mọ̀ ìyá rí tẹ́lẹ̀ ni?
Kò mọ̀ yẹ́ rí o.
Ṣé yẹn mẹ́sàn-án mọ̀ rí tẹ́lẹ̀? Tí ó pè sí àṣẹ bí ọ̀tá ni láti ilẹ̀?
Ọ̀tá ni láti ilẹ̀ náà, ọ̀tá ni láti ilẹ̀.
Ìwọ ni first Tó kọ́ attack Yèyé Mẹ́sàn tó ń rojú tó.
Bẹ́ẹ̀ni, she was, yes, olóṣè pé òun rí, olóhùn rí níbi tó ti gbé cocaine dání.
Tó bá dùn fáwọn ọmọ ẹ̀, tó sọ fáwọn ọmọ ẹ̀, kí ló tó fi Lizzy Anjorin sọmọ tó fi Lizzy Anjorin lọ? Àwọn fídíò tí oṣù gbẹ́rù tó gbé gbogbo òṣèré burúkú ṣẹ̀kẹ̀rẹ̀ ìbànújẹ́ tó kó gbogbo ẹ̀ lọ sí ọ̀dọ̀ yìí mẹ́sàn tó ń ránṣẹ́ ni, ṣé wọ́n ló wá kárí tó fẹ́ fi mẹ́sàn sí pẹ́pẹ́ jẹ?
Exactly. Anything tó bá ṣe is pepper dem. Everything from head to there, from head to toe, pepper dem ni.
Bí àwọn ọmọ ẹ̀ síta náà. Wọ́n dẹ̀ ń pè wọ́n, wọ́n dẹ̀ ń pè wọ́n sà, ó lóun mẹ́ tó kú. Tó bá fẹ́ fi èèyàn tajà káyé àwọn ọmọ ẹ̀ tó ti bàjẹ́, àwọn ọmọ ẹ̀ tó ń dáná, àríkọ̀ tó ń dáná, àdẹ̀ríkọ̀ tó ń kọ́ tó ti làlùyọ, ọ̀dẹ̀ fún wọn síta kó fún wọn máa ṣe igi ìtayín lórí social media. Tó fẹ́ pòṣì.
Must you èèyàn tiẹ̀ láti búyàn kó tó tajà ni?
Má fò mọ́ àfòmọ́ òfò tó fò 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 tó fẹ́ kóúnjẹ lọmọ wọn padà ń
Parasite gidi.
Ọmọ yìí mọ náà dání olórí apply fún Guinness record, àwọn olòṣì olòṣì àgbà.
Èmi ló fẹ́ bájà, èmi ló fẹ́ attack. Sí mama, èmi ló fẹ́ attack, èmi tó fẹ́ attack
kó wá fún yín náà, ó pọ̀ ńlẹ̀, kó wá fún yín, ó pọ̀ ńlẹ̀ náà.
Èmi tó fẹ́ attack ní.
Tẹ́ ẹ bá ti mọ́mì, tẹ́ bá ti dá àwọn ìyá kan tójú wọn bá ti ju áyán àbí kílẹ̀ pín yẹn, ẹ ti mọ̀ pé inú wọn ò dáa, bínú ṣe rí lójú ṣe rí.
Tójú wọn gbó. Ṣé èmi àti ẹ̀ gbúdọ̀ dúró? Èmi àti ẹ̀ gbúdọ̀ dúró kó sọ pé mo gbọdún 4 lọ́wọ́ ẹ̀.
Ọlọ́run má ní mi mọ̀ pé ẹ ju woman yẹn lọ o, èmi mọ̀ pé ẹ jù lọ o.
Mo jù lọ.
Kí ló dédé láì jẹ́ pé ṣé okó náà ló wá gbó wọn bẹ́ẹ̀?
Òun náà ni.
Nígbà tó dẹ̀ bú wọn nígbà pé ojúlógbó òbò wọn òbò.
Wọn á fẹ́ kú.
Gbogbo ẹ̀ ti di jẹ́pẹ̀jẹ̀pẹ̀, gbogbo ẹ̀ ti di pẹ̀tà. Èwo ló ṣì gan wọn lórí burúkú.
Gbogbo èèyàn wọ́n ṣe gbogbo ẹni tó bá ti gbọ́ ọjọ́ tí Victor King tó bú Victor King bí ó ní ta ṣe, mo pe Victor King almost 15 minutes, mo fi bẹ Victor King kó má jáde fún ẹ. Ṣé o rò pé Victor King kò ṣàdédé dá ó dákẹ́ ni?
Ìjọ tó ń bú màmí àní
I called him one on one.
Mo bú ọmọ yẹn.
I was begging him.
Màmí, màmí, ẹ jẹ́ kí n sọ kí ni kò fọ́n sí i. Ṣé ní gbogbo pàtẹ́jọ wà pẹ̀lú yèyé mẹ́sàn yẹn, ó ṣe competition pẹ̀lú yín, òun ló ń gbá fún ọ̀fọ̀ mọ́ kàn ń wò báyìí. Kí ló ṣe yẹn pé pẹ̀lú tí mo pé ìfẹ́ tó ní sáàdì yẹn ò dénú, ìfẹ́ tó ní sáàdì yẹn lọ fi ra bisikì, ìfẹ́ tó ní sáàdì yẹn ò dénú, gbogbo pẹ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  àkọ́kẹ́ mi, àkọ́kẹ́ mi, àkọ́kẹ́ mi, ọjà tí mo fi kọ tá ń lọ já òfò.
Ọ̀fọ̀ ọ̀gá ló fi kò lóníwà lọ fò mọ́ lọ́rùn.
Lórí social media, orí yín burú.
Gbogbo bó ṣe ń wọ gold tó ń ṣe gbogbo ẹ̀yẹ, ó ń ta gbogbo yín lára, ẹ̀rọ owó rà á, ẹ̀rọ ẹ̀ àdàsá pé kò tó sọ pé kẹ wá gbà ẹ ń wọ tí yóò náà ń wọ tí oníwà fò mọ́ lọ́rùn, wà jágò jẹ̀ wá já sí òhò.
Màámi, orí wọn ló burú.
Try it.
Ìyá ẹ ẹ̀yìn àbí kílẹ̀ ti pè é, kí lórúkọ ẹ̀?
Àyẹ́nà.
Ọba òfò àbí ọba òṣì, ọba ìpọ́njú, ọba
Ọba àdún, ọba àdún.
Ọba gidi ló gbà, ọba àdún, ọba ìbànújẹ́, ọba ìpayín keke, ọba ìṣèdànù.
What type of nonsense is that?
Lórí social media kọ́kọ́ sì kọ́kọ́ rí burúkú fóònù lára. Màámi, kí ni mo rò mọ́ ọ́ lára? Pé because mo rí ẹ̀ṣọ́ ní good time, èmi mọ̀ pé wọ́n ti ṣorí burúkú, wọ́n ti ṣán kan.
Ah, mi ò lè sí ní good times pẹ̀lú ẹni tó bá ń bọ́ ọmọ mi jà, tó dẹ̀ ń bọ́ ọmọ mi jà, mo sì dákẹ́, mò ń wò. Mo wá fẹ́ pé wá lọ fò mọ́ lọ́rùn nínú ọdún tuntun ní 31st of December ló ń sọ yẹn.
Àbúrò ní káwọn ọmọ yìí máa dáná. Màámi, tí ọba ìpọ́njú àti ọba ìbànújẹ́ tó bá mọ̀ pé àwọn fẹ́ máa ayé kọ́ gbọ́mọ tó ń bẹ.
Tí wọ́n bá jẹ́yàn gidi ni, tó bá jẹ́yàn gidi ni, ìgbà tí àṣà egun tó ń jáná máyọ̀wá tó ń jẹ́ Bísí Wẹ̀lìtì tó bá ẹ tó dọ́pọ̀, wọn máa bá ẹ ta jíjà ẹ, wọ́n á dẹ̀ dákẹ́, wọ́n á máa kọjú mọ́ jíjà ẹ pé ẹni tó ń bá mi tajà mi ni mo lẹ̀ mọ́ o.
Èmi kọ́ sí ta jíjà báyìí. Màámi, bí tabadé, èmi kọ́ fẹ́ máa ta jíjà lórí social media.
Ẹ̀yin nìyẹn, factory tó ti ń ṣe jíjà gan pàápàá wọn ọjà ẹ, factory tó ti ń ṣe jíjà wọn ọjà.
Ṣẹ́rí lẹ́kọ̀ọ́ yìí, àwọn èèyàn pọ̀ tó ń ta jíjà o.
Exactly.
Èrò pọ̀ tó ń ta jíjà.
Tí wọn nìkan ló ní jíjà, ìwọ nìkan ní distributor ẹ ní tí wàá gba àkọ́kọ́ ní tí wàá máa gbọ́n ní kété, tí wàá máa gbọ́n ní mẹ́tálọ̀ ní gẹ́ẹ̀ yẹn náà, mẹ́tálọ̀ ní gẹ́ẹ̀ yẹn.
Wọ́n bí ìdá ẹ̀dá kó lọ fọ́ mọ́tò ní Anjorin.
Ọmọ ibi tó ń gbé, ọmọ ṣọ́ọ̀bẹ̀, tí ṣọ́ọ̀bẹ̀ bá tí nǹkan bá ṣẹlẹ̀ sí ṣọ́ọ̀bẹ̀, ìwọ ni. Ìwọ Elizabeth, mo jẹ́ mo wá jẹ́ ìdárúkọ ẹ̀ sìn, ìwọ Elizabeth ọba ńlá ìgbọ̀ngàn ni. Ó ń ṣèyàn dáadáa, ó bàjẹ́ jù.
Ẹni bí.
Ẹni bí ni ẹ́.
Tó àwọn ọmọ ṣe ń dáná pẹ̀lú gbogbo politician.
Elizabeth ọba ńlá, kí ló ṣe? Kí ló jẹ́ lọ́wọ́ tó fi jólẹ̀? Ìwọ ló bù náà.
Màmí, ẹ mọ̀ kọ́ tó ṣẹlẹ̀. Woman kan pè mí ní ìjọba lọ ṣe get together. Woman yẹn, wọ́n jọ wà ní politics ìsọnù tí wà ìṣẹ́rí woman.
Ìwọ Elizabeth Ọbanla yìí ni.
Bàbá rí pọ̀fù ni ọgbà mi, ọgbà olè mi. Ṣẹ́rí nínú politician àwọn yẹn, gbogbo association wọn yẹn, wọ́n gbéṣẹ́ pè ní nígbà tí wọ́n yẹn tó pé parí àbúkọ́ ṣe. Nígbà táwọn rí pẹ̀lú Lizzy Anjorin kọ̀ọ̀kan sọ pé alágbàkó lobìnrin yìí.
Alágbàkó gidi ni. Tó bá dẹ̀ pé tó bèrè ọ̀rọ̀ lọ́wọ́, ó máa yí ẹ.
Wọ́n gbé woman yìí ṣépè ní tó sọ àwọn aburú tí woman yìí ti ṣe. Ìkà ni woman yẹn.
Ìkà ni, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀.
Ìyá olóúnjẹ, ìkà, ìkà, olòṣì, agbára òfò. Wọ ẹ kí lórúkọ ẹ yóò fífẹ́ wo Ọlọ́run. Ah, ó mà ṣe o. Mami, mami, ẹ̀rí bó ṣe ń kọ́ mi lẹ́nu, because tí a bá sọ pé respect èèyàn, tẹ́ni ò bá respect boundary ẹ̀, ó máa ń.
How can you say yìí pé ó dẹ̀ ń sọ wàá fọmọ lọ́rùn, ó ń sọ wàá fọmọ lọ́rùn?
Máa fọ́ ọbọ̀ òfò jẹ́.
Mo èmi ló fẹ́ attack. Èmi mo dẹ̀ máa ń sọ, tí bá respect ẹ, mo respect ẹ dáadáa, mo fi ẹ́ sáyé ẹ, mo ní mi ní drag ẹni tí bá ti mọ̀ rí kíní kan kìnnìkan àfìgbà tó tọwọ́ bọ̀ mí lẹ́nu. How dare you, Elizabeth Ọbanla? How dare you sọ pé wàá rí yàn kan torí pé ìwọ ló kọ́kọ́ bu tó wá bú ẹ padà? Ọdún 4 ló fi jù lọ, bó tiẹ̀ ṣọdún 5, bó ṣọdún 6, bó ṣọdún 10. Ẹjọ́ búra yín nìyà, ẹjọ́ ṣáná sí kámẹ́rà ni.
Ọbẹ̀ ẹrú, ọbẹ̀ ẹrú ni màmí, ọbẹ̀ ẹrú.
Kí ló fà yẹn? Kí ló lè fà á? Kí ló lè fà á? Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ó yá, start it, bẹ̀rẹ̀.
Bẹ̀rẹ̀, gbogbo èèyàn mọ̀ pé mo dákẹ́ fún ẹ tó. Gbogbo yẹn ẹ àyẹ́nà àyẹ́nà ni.
Ẹ wo bó ṣe rí, mami, ẹ wò, very ugly ní tẹ̀tẹ̀. Wọ́n á tún máa rọjú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó fẹ́ sẹ́wọ̀n.
Tó yẹ pé tẹ́ ẹ bá fi make up sójú, ẹ lè gbádùn. Tẹ́bi bá kun make up sójú, make up yẹn gan máa ń jẹ́ kí n má fàáyìn ni. Ojú mi rèé.
Very ugly woman.
Mi ò lo make up àfi tí bá ṣe nǹkan.
Kálá àmọ̀ kálá àgbákò ni wọ́n ní sáà ká máa fi gbà kan gbèjà wọn lórí social media.
Bó ṣe jẹ́ pátú mẹ́rin ló fi jọmọ yẹn, wọ́n máa dẹsẹ̀ méjèèjì bolẹ̀ fún ẹ, torí yẹn ló wá kó sí ẹ lórí.
Ìka àgbàyà.
Yẹn ló kó sí ẹ lórí. Wọ́n bá ibi tó bá ti wà báyìí kúrò wà báyìí dọ́gba yìí tó bá àwọn mélòó ló mọ́rọ̀ ẹ̀mẹ́nu lórí tẹ kọ́kọ́ sọ àwọn tó mẹ́rọ̀ ẹ̀mẹ́nu.
Mummy, mummy, ẹ ní sùúrù. Mo fẹ́ declare fáwọn warrior tó bá wà lábẹ́ voice mi. If she keep coming for this, I go for her daughter tó dáná.
Bẹ́ẹ̀ni.
Tó dáná. Go for her daughter. Ẹ blog ọmọ yamayama. If she keep coming for this Anjorin, I'm declaring for social media now. Go for her daughter.
Gbogbo ẹ̀ la máa kó gbogbo ẹ̀ ní tó bá ti ń lọ fún mi, ìwọ náà kó lọ fáwọn ọmọ mi, bẹ̀rẹ̀ sí lọ fáwọn ọmọ mi, máa lọ fún ẹ.
Gbọ́ voice mi. Z ló sọ yìí. Go for her daughter. Yèyé mẹ́sàn-án mi bá ti sọ. Yèyé mẹ́sàn-án is my sister. It's for my mother. Ìyá mi ló bí wọn. So go for her daughter. If she come for this Anjorin, go for her daughter. Let her daughter feel it. Ṣé bó jẹ́ lọ́mọ ẹ ṣe? We go for her daughter too. Very wicked woman being.
Elizabeth Ọbanla.
When you keep going for your daughter.
Ó lè sáré ẹbí Mario, kì í ṣe Mario. Ó tó ń ṣe Mario agbátikúyọ̀ yẹn, ibẹ̀ ló ti bẹ̀ ní kó fi mọ́.
They will blog her daughter.
Ibẹ̀ ní kó fi mọ́. Tó bá ń bọ́ wọn tó ń bọ́ gbá tó ń ṣe ibẹ̀ yẹn, area yẹn ní kó gbogbo wa náà la ní area tá ń lò. Ká ní la ní area tá ń ṣe nǹkan sí, ibẹ̀ ní kó fi mọ́.
Yóò ṣe wo nìyẹn? Ẹ tí ẹ ló tẹ́ lọ fọ́ tẹ lọ pé ọmọbìnrin tó ń pọ yín tó pè ní ọmọ òdì yẹn.
Tó dẹ̀ ń dasẹ̀ méjèèjì, tó kọ́sẹ̀ méjèèjì sílẹ̀ fún ẹ, tó ìyẹn náà ló ìyẹn ló gùn ẹ tó fi wáta gàràgàrà.
Kọ́ ba gbogbo péjì ẹ̀jẹ̀, kọ́ bẹ̀rẹ̀ sí ní blog ọmọ ẹ̀. Everything concerning her daughter and
Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Kí ló dé?
Kọ́ gbé bọ́ta. Blog it, blog it.
Ah,
Kọ́ blog náà mẹ́jẹ̀ sílẹ̀ tẹ́ máa ṣe show yín.
Ó ṣe ọkọ mi, thank you.
Ẹ̀yàn ní láti declare, àwa ti declare níbà.
Ah, ah. Ó ṣe ọkọ mi. Ah, ah. What a mess ó fọ́. What a mess. Wàá fò mọ́ lọ́rùn. Wọ́n ṣe bẹ̀rẹ̀ tí Tom Jones níjọ́ yẹn nìyẹn. Gbogbo ohun tí wọ́n sọ nípa Tom Jones pátá ló bọ́ àṣẹlẹ̀. Ìwọ náà tún bẹ̀rẹ̀ lọ́dún yìí. Ìwọ tó bá ti rí party, òwò bó ṣe ta ni, wàá fò mọ́ lọ́rùn, wàá jágò díẹ̀, wàá purọ́ mọ́, wàá ló jalè, wàá já sí òhò. Òun náà dẹ̀ máa wù ẹ́. Kò bá kojú gòdògó 10 dání. Ẹ̀yin òkúkú kódò gòdògó káàkiri ti bẹ̀rẹ̀ sí ní kódò gòdògó o. Ẹni tó wá bá ẹ ní ṣọ́ọ̀bù ẹ ní 27, bóyá 28 ni of December 2023, wọ́n dẹjọ́ ẹ̀nù ní DPP ní òní case. Read my lips, read my lips, Elizabeth Ọbánlá. Àìlèjà nílẹ̀ bàbá mi ò débí yìí. Ó wá bá mi ṣàjọyọ̀, that's your own problem. Òótọ́ ni mo invite yẹ, ò dẹ̀ wá ni mo dẹ̀ raṣọ lọ́wọ́ ẹ, aṣọ tó pọ̀, aṣọ tó pọ̀ ni mo rà lọ́wọ́ ẹ. Nígbà tó yèmí náà, mo ra àkàrà tó pọ̀ lọ́wọ́ ẹ. Ìjà tí bá lọ sí Nàìjíríà ni máa ra àkàrà, mo ra àkàrà, mo ra àkàrà. Every blessed thing tó bá ṣe ni máa patronize ẹ. Lọ gbé gbogbo invoice ẹ jáde, mo ti bẹ́ẹ̀ rajà tí ò bá súnmọ́ 2 million kékeré ló kù kó pé. Kí ló dé tán pẹ̀pẹ̀ fún ẹ? Kí ló ń pẹ̀pẹ̀ fún ẹ? I always support your brand. Bẹ́ẹ̀ yóò bá wo nínú èyí wo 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 nínú kò sí nǹkan tọmọ yẹn fi ṣe ẹ́. Ọjà kan náà kọ́lẹ̀ ń tà. Ìwọ láṣọ kékeré lòún tà, òun láṣọ ńlá lòún tà. Tí ò bá tajà, kò sí ìtọ́kàn yìí bẹ́ẹ̀. Òun ló ṣáà ní mọ́ọ̀lẹ̀, kò ṣáà rẹ̀ ń tẹ̀ lọ́wọ́ anybody. Òun ló dẹ̀ nílẹ̀ tó kọ́ mọ́ọ̀lẹ̀ sí. Wọ́n bá wọbẹ̀ mọ́ wà tajà, wọ́n bá wọbẹ̀ kan wá rajà, kò séèyàn kankan tó kàn. Kó jẹ́ the same àkàrà yìí, kó jẹ́ the same material yìí, tí wọ́n náà ń ta tiẹ̀ ní ₦5, kó náà ń ta tó ní 1 million. Àwọn tó máa yà sí ọ̀dọ̀ yín ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kí ló dé? Àìlèjà nílẹ̀ bàbá mi ò débi wá ní wàá fò mọ́ lọ́rùn, wàá já sí òwò nínú ọdún 2025 tí gbogbo èèyàn wá nǹkan tó dáa, tó ń gbàdúrà tó dáa. Ṣé wọ́n nígbà tí wọ́n on the 31st stroke first, àdúrà wo ni wọ́n gbà fáwọn ọmọ tiẹ̀? Sọ̀rọ̀ àdúrà tó gbà fáwọn ọmọ tiẹ̀, ṣé kọ́ fò mọ́ wọn lọ́rùn ní 2025, kọjá wọn sí òhò lamẹ́ríkà tó wà àbí Canada tí wọ́n wà ní? Ṣé tí wọ́n gbàdúrà fáwọn ọmọ tiẹ̀ nìyẹn pé kọ́ má ra jẹjẹ? Ṣé tó gbàdúrà fáwọn ọmọ tiẹ̀ ní? Why do you have to pray the same thing fún Lizzy Anjorin? Ó dẹ̀ péré lálàgbà CAC, ó péré ní díkínẹ́sì CAC. Ṣé tí wọ́n ṣe nìyẹn? Ọ̀dọ̀ wa ní Seidu wa, ẹni tó fi rẹ́dẹ̀ sórí kinní ẹ̀yẹn, ẹyọ rẹ́dẹ̀ di Alimọ́tù Seidu. Èmi kọ́ ló ń bá wí, kíni gbogbo Elizabeth Ọbánlá ló ń bá wí. Elizabeth Alimọ́tù Seidu tún tẹ́ statement ẹ̀yẹ kan, delete ẹ̀ tàbí kó tú mi kan tó láwọn èèyàn rò pé bóyá ọ̀tá ni ẹ ló ṣe kọlu statement yẹn, but èmi mọ̀ ẹ́. Ẹ ṣọ́ra yín o, ṣọ́ ara ẹ, kò jẹ́ kọ́lọ́run ṣọ́ ẹ. Respect is reciprocal. Tọmọ kékeré bá ń pọ́nyàn lé, èèyàn náà pọ́n lé ni. Ọmọ mi, láti ìgbà tọmọ mi ti bímọ ni mo ti ń pè ní daddy lágbájá. Ẹ ló kí ni wà ń speaker o, bàbá mi ó wà ń speaker, mi ìdẹ̀lẹ̀ yọ o.
Yèyé fìwà sọ̀rọ̀.
Ẹ ǹlẹ́ máa, ó wà ní speaker, omi ilé yọkùn speaker torí mo ti gbé sí speaker gbà tí.
Fìwà sọ̀rọ̀, ọmọ yín ló ń sọ̀rọ̀. Ọmọ yín ló ń sọ̀rọ̀.
Ah, mo ti gẹ́ ìtẹ́, mo ti rí ẹ bẹ́ẹ̀ yẹn, ọkọ mi. Mo ti rí ẹ, mo ti rí ẹ, mo ti rí ẹ, mo ti rí ọkọ mi, mo ti rí ẹ.
Ṣé ẹ rí, torí wípé àìsí ìrí voice yín níta ní ò jẹ́ ká ti kọ òbòyá yìí.
Ah, ẹ kò bò ó.
Tí mo lérò tẹ́lẹ̀tẹ́lẹ̀, àná ni mo ṣe ń sọ ẹjọ́ mi, àná ni mo ṣe ń sọ girama wípé alájà máa 49 lọ́dún yìí, alájà máa 49 lọ́dún yìí, ní 2025 àwà, alájà máa 49.
Ah, ẹ kò bò ó.
Alájà ti máa ń kúnlẹ̀ fáwọn people yìí, alájà ti máa ń kúnlẹ̀ fáwọn people, alájà ti máa ń respect àwọn people yìí. Kò jẹ́ kó mọ ju woman lọ. Ó bá tiẹ̀ jẹ́ ọjọ́ kan lẹ fi ju woman lọ. Tí woman bá, especially tí woman bá ti lè máa respect yín, respect is reciprocal. Ìṣòro kí a máa useless ọmọ ọlọ́mọ. Abiyamọ ni yín, ẹbímọ ti yín, oníkálukú ló bímọ ti.
Ẹ kí lè àdúrà tó gbà fọmọ ẹ? Kí lè àdúrà tó gbà fọmọ ẹ ní 31st stroke first?
Ẹ tí wọ́n wọ̀ ó sì ti Tom Jones ṣẹlẹ̀. Ẹgbà ẹgbòdìdí ẹ̀mí lára ọmọbìnrin yẹn ní Tom Jones. Ẹ tí wọ́n sọ pé tẹ́ bá lọ sí party, ẹ máa jà lọ́rùn.
Ẹ ajá lọ́rùn ẹ já.
Ẹ wá ní àwọn tó àwọn guard tó ń tẹ̀lé, pé àwọn police tó ń tẹ̀lé, pé àwọn gan sọ̀rọ̀ ẹ̀ láì dá. Ó yẹ kálájà gan fúnra wọn kọ́ lọ síbi tó ti gbà àwọn people yẹn, kọ́ sọ pé o, ẹ̀mí àwọn ti wà at stake o.
Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Bọ́ọ̀tà wàláì wàá gbà. Ọ̀gá gbogbo yín ni mo jẹ́.
Èkìtì máa ń wù nǹkan, Èkìtì máa ń wù nǹkan. Àwọn oníbàmọ̀ nínú aṣọ ni ní lọ́rọ̀ lókọ́.
Ẹ nírú ẹni kó bá nírú ẹni nìkan ni.
Láti jáde.
Ẹ kó bá nírú ẹni nìkan ni, a fẹ́ já ara rẹ̀.
Wọ́n bá jẹ́ pé irú ọ̀lẹ̀ èyí mọ̀ṣọ́ tẹ̀ sọ nínú rẹ̀. Irú ọ̀lẹ̀ èyí mẹ̀ṣọ́ tẹ̀ sọ nínú rẹ̀. Àárí Lizzy Anjorin, ìyá rẹ̀ bó ba ṣèlú, àárí àkọlé.
Bẹ́ẹ̀ ni.
Irú náà lè ṣèlú wọn, àjọjọ ìṣòṣèlú kiri, òṣèlú rẹ̀ kò ṣe é kiri ayé, òfò òṣèlú kọ́ ayé ẹ̀yà ṣe àṣẹ ìdààmú kọ́ ayé ẹ̀yà ṣe ìjà rẹ̀. Ọ̀rọ̀ ni kò jẹ́ wípé ọjọ́ orílẹ̀ èdè ẹ̀ka rẹ̀ làjà Lizzy Anjorin kò ṣe kúmẹ́kúmẹ́ fún lábẹ́rẹ́ kiri.
Bẹ́ẹ̀ ni.
Ìjà rẹ̀ kí rẹ̀ wà láyé rẹ̀ ẹ̀ fẹ́ jẹ́ kọ́mọlọ́mọ sí ayé ọ̀la rẹ̀. Lóògbà kọ́mọlọ́mọ ìjòyà kiri. Ẹ̀ ló mọ́ mi.
Mo gbọ́, mo wà bí.
Nígbà tọmọlọ́mọ ń jìyà kiri, tí ò sì sí ní limelight rárá, tí ò sí ìyá, tí ò sí ìfẹ́, tí ò sí anybody, tí ò sẹ́bí, tí ò sára. Ẹjọ́ ibo ni gbogbo àwọn ẹgbẹ́ burúkú tó wà lórí media, ibo lẹ wà? Ṣé ẹ kú ni? Ṣé ẹ kú ni? Nígbà tọmọbìnrin ń jìyà, ṣé ẹ kú ni? Nígbà tí Ọlọ́run wá sọ ìyà di, Ọlọ́run wá sọ ìṣẹ́ àti ìyà tó sọ di ọlá tó sọ Fún Àkànkẹ́, ẹjọ́ nítorí Ọlọ́run ẹ̀ṣẹ̀ wa lẹ fẹ́ dìde.
Gbogbo yín wá ń ṣe lára ẹ̀.
Ìṣẹ̀dá abiyamọ òní jẹ́ kẹ́ jèrè nǹkan tẹ́ bá Kì í ṣe èpè o, mi ì tí ì jẹun pé mi ì tí ì jẹun yọ.
Àmì Jésù.
Wọ́n máa ń wọlá bí mi ṣe rí sí ọmọ lọ́mọ tí n bá ní kó bàjẹ́ fún ọmọ lọ́mọ, kó bàjẹ́ fún gbogbo nǹkan tó bá tara mi jáde, gbogbo ẹni tó bá ní kó bàjẹ́ fún Àkànkẹ́, Ọlọ́run wọlá ìṣẹ̀dá ìyá.
Ó máa bàjẹ́ fẹ́ nìyẹn ni.
Bẹ́ẹ̀ ṣòwò ọmọ ẹ̀ ní Bẹ́ẹ̀ ṣòwò lórí ọmọ ẹ̀ ní jèrè.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run wọlá pé èmi ní two, èmi ní two nínú ọdún, lágbára náà ọ̀rọ̀ yóò ní kárí.
Ẹ dẹ̀ pera yín, ẹ pera yín ní, ẹ pera yín ní, ẹ pera yín ní kílẹ̀sì, ẹ pera yín ní kíní.
Mummy, mummy.
My dear, mo gbọ́ ẹ.
Mo lọ ṣiṣẹ́ nílé kan, mo lọ ṣiṣẹ́ nílé kan, mo máa wá rí skin yẹn lóòótọ́. 2022, nígbà tí mo lọ sí àjì ní 2022, làlájà kan bá mi gbé oil alájà wá. Oil yẹn lẹ́yìn tí abájọjọ ṣiṣẹ́ ní ọ̀dọ̀ màdámù mi.
Òun dọ́bì gòlòjíà ni òrí bó ṣe fine ni.
Ló gbé lọ ẹyọ, òun ló gbé lọ, òun ló gbé lọ nígbà yẹn. Ó wá dé ibi tó lọ, ló wá ní à, "My sister, carry your oil o." Mo ní, "Don't worry, I will buy another one." Tí n bá ní olólùfẹ́ tó bá mi rà látọ̀dọ̀ alájà Lizzy Anjorin yẹn ló máa gbà lọ́wọ́ mi. Máa just collect ₦35,000 and he put am, ó dẹ̀ fi owó kún wá fi gbé oil yẹn fún mi láti Saudi bíbá. Òun mo sáré fi clear face mi, mọ̀ pé bọ́ọ̀n ọmọ funfun bọ́ọ̀n ó ti wà lójú mi, mo sáré fi clear face mi.
Màmá Nura John, dúró ná, dúró.
3 days, ẹ bá rí bí ojú mi ṣe rí, tí bá rí bí ojú mi ṣe rí láàrin 3 days, mummy, ẹ jẹ́ lọ́wọ́ Aláàjì Kọ̀mọ́rùdín, Aláàjì Kọ̀mọ́rùdín, wọ́n bàbá yẹn ti rí mi ní fídíò rí, báwo bí mo ṣe rí, mo yẹ funfun, ọmọ funfun ni mí láti lẹ̀ kí mi padà ní directly, kí mi padà ní, mummy.
Kí ló dé?
Wọ́n bá yàn ẹ́ ṣiṣẹ́, wọ́n bá wá ní à, "I love your skin, I no see you kó rub cream láti ìgbà tó ti dọ́dọ̀, láti bí ọ̀sẹ̀ kan tí ó ti dọ́dọ̀," pé tí wàá kí ni mò ń lò, ń bá yà ń bá lọ sí péjì nítorí ọ̀rọ̀ Lizzy ò kúrò lórí fóònù bẹ́ẹ̀ tí wọ́n bẹ́ẹ̀ pa fóònù bẹ́ẹ̀ já fóònù mẹ́gbà, ọ̀rọ̀ Lizzy Anjorin lẹ́wà máa bá lórí. Mo bá ní mo bá ṣe gbé, mo bá bẹ̀rẹ̀ sí ní ṣe lẹ́sẹẹsẹ, àbí wọ́n máa dẹ̀ jókòó, dẹ̀ jókòó sílẹ̀ lẹ̀ ní, "This one is," èkì sọ ní èdè ọ̀dọ̀ wa náà, ní, "This one is big one o." Ó ní mọ́ra kẹtí mọ́ra, mashallah. Bí mo ṣe tó mo ṣe ṣe fídíò yẹn lọ́ba, ó kàn pariwo mashallah. Ó ní this stuff, this bag, this jewelry, ah, my sister, I can't. Ó lóun ò lè báyẹn. Mo ní ẹ lè báyẹn, mo ní ẹ sì lè rí 500 riyal, ẹ sì lè rí kíní kan ìyẹn ní cream ni mo sọ. Mo ní ẹ sì lè rí 500 riyal, ẹ sì lè rí kíní kan. Mo ṣe ọ̀ṣà bẹ̀rẹ̀ sí ní sọ nìyẹn. Èmi bí wọ́n ṣe ń pariwo tó wà sọ pé o lè rà lóòótọ́ àlọ́ bàbá ní pé mò ń sọ pé kò lè rà ní òbá tèmi náà fi lè fi pawó díẹ̀ Fi ṣe nǹkan láti ra nǹkan.
Bẹ́ẹ̀ ló fi lè rà.
Kò sẹ́ni tí ò lè rà. ₦1, ₦2 ni woman yẹn ń kó nǹkan jọ. Ṣé ẹ ti ẹ̀ rí kọ́ńtẹ́ẹ̀tì tó tó alájà Lizzy Anjorin lórí media yìí tí ì tí kẹ́ ẹ fi Lizzy Anjorin bẹ̀rẹ̀, kẹ́ ẹ fi bẹ̀rẹ̀ nǹkan kan ní wọ́n lẹ́ẹ̀kí ní ìyá yanjú láàrin 2 days.
I go viral. Ọmọ ológo ni, ọmọ ológo ni.
Viral wàláì, Opportunity yẹn ni gbogbo ní wọ́n lọ kàkà kẹ́ ẹ̀ lọ positive way, ẹ wá lọ sọ́nà wrong way. Ṣé Alhaja Lizzy Anjorin ló kó bá yín?
Kò mí o mọ̀ o.
Kò sí àti yín. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ sá lọ sókè èrè for years kó tó ní kó deport yín padà wá sí Nàìjíríà. Lizzy Anjorin kò ló kó bá yín. Nàìjíríà yẹn náà ló ti ń ṣòwò ẹ̀. Ọ̀pọ̀ èlò máa lọ sókè láti máa kó business ẹ̀.
Fake love, fake love, fake love.
Nàìjíríà yẹn Ló ti bẹ̀rẹ̀, ẹ jẹ, ẹ mú, ẹ jẹ, ẹ sọ náà.
Mi ò ní sẹ́nu kọ fún ẹ rárá, mi ò ní sẹ́nu kò tó fi lè sẹ́nu kò ní ọdún tuntun lágbọ̀ọ́lé sọ ọdún tuntun.
Nǹkan tí mo notice, mọ́mí, nǹkan tí mo notice, ìyá àlùbáríkà, ẹ má pariwo ọ̀rẹ́ ò pariwo, ẹ ṣe èèyàn bíi tiẹ̀. Ẹ má máa pariwo lórí ọ̀rọ̀ ẹ máa sọ gently máa sọ̀rọ̀ ẹ̀. Ẹ ti gbọ́ mọ́mí, ẹ ṣe èèyàn bíi tiẹ̀.
Kí ló dé?
Nǹkan tó ṣe tọrọbọ àti alájà, ṣẹ́rí nǹkan tó ṣe tọrọbọ alájà, ó fẹ́ mọ connection alájà ni, ó fẹ́ mọ nǹkan tó ń jẹ́ Lizzy Anjorin, ó fẹ́ mọ nǹkan tó ń jó lábẹ́ omi tí tó nǹkan tó ń jẹ́ tí ìròmí fi ń dé ìròmí, ó fẹ́ mọ̀ ni. Mọ́mí, ó fẹ́ mọ nǹkan tó ń jẹ́ Lizzy Anjorin ni, torí wípé wọ́n máa yóò túra lẹ̀ fún wọn.
Nígbà kankan.
Wọn mọ nǹkan tó ń jẹ́ Lizzy Anjorin, wọn mọ nǹkan tó wà tó ń dàṣírí ọ̀la rẹ̀, àṣírí ayé rẹ̀, àṣírí business rẹ̀, àṣírí àtijọ́ àtimú rẹ̀, torí pé wọn ò mọ̀. Òun ló jẹ́ kó wá di wèrè ọ̀sán gangan. Mọ́mí, òun ló jẹ́ kó wá di wèrè ọ̀sán gangan. Ṣe rò pé easy ní kéèyàn ṣe òṣèlú for years? Ó ṣe láyé bàbá kínní, kò jèrè bọ̀. Ó ṣe láyé bàbá fún bàbá ẹ̀mí lókàn, kò tún jèrè bọ̀. Èpè làwọn ọ̀pọ̀lọpọ̀ ń fún.
Wàá máa jàjà, wàá máa jà blindly gbà tó péré. Máa ti jẹ, má jẹ kó gbogbo ẹ̀, má jẹ kó síta, má jẹ kó síta. Wàá máa pé ah, wàá sọ pé ṣé mo ti ń rò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni.
Ẹ̀sìn ọ̀la rẹ̀ ló dà ṣẹ̀sìn nìkan lẹ́nu. Ojú rúrí iná tì mí o, ojú rúrí iná tì mí o. Ọmọ kékeré kèé tu ọkọ̀ tó gbọdún 10 lọ sọ̀rọ̀ sí ẹ lórí ìkànnì tàjọ́ yà ṣèbí burú àpín ọ̀nà kọ̀ bá ta kó ní kó kó sọ́gbọ́n ìrẹ̀ burú. Ọdún mẹ́ta rẹ̀ òbí tó ọgbà fún olú ẹ̀kọ́ mọ́ra rẹ̀ bí olú ẹ̀kọ́ mọ́ òbò rẹ̀ bí olú ẹ̀kọ́ mọ́ra ẹnu bí olú ẹ̀kọ́ mọ́ òmú ẹ̀fẹ́ ẹ̀fẹ́ kéèkì àyà kí ọmọ náà mọ̀ tẹ̀ ní gbòòrò wọn mọ̀ tẹ̀ ní gbòòrò ìyànà àyà kó àjà ìgbàkẹ́gbàká àti yá nà ọmọ ní ẹ̀bẹ̀ ẹni ìjà rẹ̀ kó àṣẹ ilé ìjà àjọ yìí náà tún dìde. Ó tún dìde náà tún yá tó gbà rẹ̀. Ọmọ kò yẹ kó ọ̀sán jọ́kù èrè èrè ìṣó wà sí àtìrí rẹ̀ nínú ìṣe pẹ̀lú kọkàn ní kúndùn lórí kan ní olórí burúkú wúmọ̀ yìí ó lórí burúkú ní ìjà àjọ yìí ti gbé pàwùdà.
Ó sọ bẹ́ẹ̀.
Ìjọba ìdárúkọ ẹ̀ nínú ìlú yìí olórí burúkú ní ìjà àjọ yìí ti gbé pàwùdà.
Wàá mọ̀ pé ó ti pẹ́ tó ti ń purọ́. Mo ti ẹ̀gbọ́n yẹn, mo dákẹ́, mi sọ̀rọ̀, mo rẹ́kẹ́. Ọ̀tọ̀ ló ní kò ní stand, mo dákẹ́, mo rẹ́kẹ́.
Èyí ọjà nílẹ̀ tí wọ́n ta sọ̀rọ̀ orí burúkú àti ènìyàn. Èyí ẹ̀kẹ́ nígbà tí ìgbà pé mi ìsọ̀rọ̀ orí burúkú sí ẹ̀wọ̀n àìkọ́ dígí rẹ̀ ní kọ́ ọmọ bó ṣe rí. Nígbà tí ṣe rí lónìí, wọ́n bá wọ̀ bá yọ̀ wá ṣe tó bá jẹ́ kọ́tù àti wọ́n èyí ti dọ̀bí lóògùn bá jìlá ṣe rí lónìí ní àwọ̀ èyí lórí yìí. Ṣé ó lè kọ́tẹ̀ lágbègbè àgbẹ̀kì àti ṣe pẹ̀lú mọ́mì mọ́mọ́ láìsí wúmà mi.
Èmi kan like ẹ̀. Kí ló dé?
Ọkọ mi ti yá àwọn ọkọ̀ sọ̀rọ̀ táwọ̀sán náà lórí òfẹ́ mo ní sàlàjà Lizzy Anjorin. Wọ́n sọ ní kàlájà bá ti yóò ṣe ní ojú lónìí, màá rí pé mo ní òní mo mú papọ̀ ní ọ̀nà. Torí pé mo love woman ni nínú ìjọ kọ̀ọ̀kan nípa love anybody. N bá ti love ẹ, mo love because I gain a lot. Láti bá mo ti wà Alájà Lizzy Anjorin, I gain a lot, mọ́mì. Ìrìn àjò ni mo wà for years. Alájà Lizzy Anjorin ni mo fi mọ bí mo ṣe lè put ilé mi to order. Ẹ̀gbọ́n nínú wípé ẹ̀lẹ́fẹ́ gbà lọ́wọ́ wa.
Wọ́n ti ẹ̀ lè gbà.
Ni mo mọ bí mo ṣe put family mi to order. Ẹ̀gbọ́n nínú wípé ẹ̀lẹ́fẹ́ gbà lọ́wọ́ wa. Alájà Lizzy Anjorin ni mo mọ̀ pé tó bá ní ₦5 tó fún mi ìdájọ́ pé ₦2 lọ ní.
Bẹ́ẹ̀ni.
Nígbà yẹn ẹlẹ́fẹ́ gbà lọ́wọ́ wa. Àwọn gbọ́n ò lè dúró o. Ìbá àjọmọ̀ àná ni wá. Ọjà abiyamọ yẹn sì dúró ni. Tí ọmọ kò tiẹ̀ ń bonu, tí ọmọ ṣe gbà tó lóun di jẹrin. Tí ìdípò lóríṣiríṣi tẹ̀lé ṣe lórí media. Leave this woman. Leave this special woman.
Má jẹ́ kán leave ẹ̀, jẹ́ kán continue láti máa wá fún.
If you don't leave this woman, ẹgbọ́n mọ́mì, nígbà tí mo lọ sí àjìgbẹ̀yìn, mo ṣàdúrà fún woman, mo ṣàdúrà fún NHM, mo ṣàdúrà fún yín, mo kò sí gbogbo olólùfẹ́ Alájà Lizzy Anjorin, àtàwọn tó gbójú síta, àtàwọn tó gbójú síta, gbogbo yín ni mo ṣàdúrà fún. Ẹ̀yin nìkan àti Zoo Mama àti kìnìún kódà ẹ sáfọ̀ dùgbò mo ṣàdúrà fún. Wàhálà mi lè pín ìparọ́ fún yín. Torí inú mi mo gbọ́dọ̀ jẹ́ inú mi mọ́ sí everybody.
Kí ló dé?
Ẹ̀yin ṣe mo gbọ́ mo fẹ́ ìgbàdúrà wọn sí.
Kí ló dé?
Wàhálà máa sọ fún wàhálà tẹ̀wọ́n bọ́ sí kẹ́nà yàrá ọmọlàkejì yín tí ò ṣẹ̀yìn fọ́kọ̀ bọ̀ ẹ̀kọ́ sí tó fi ṣẹ̀yìn níwọ̀n ìdá ìṣe àánú ẹni gbogbo wọ́n ti gbé dìde. Ọmọ ìjọ tó dé lọ́ọ́ tí wọ́n máa ń jẹ́ torí mílíọ̀nù èèyàn, thousands èèyàn.
Mo jèrè, jẹ́ kẹ́lòmíì tún pè wọlé, ọkọ mi, jẹ́ káfí yẹn sínú wa, kẹ́lòmíì tún pè wọlé ká lè rí ṣó ṣe fún dáadáa ṣe. Bó fẹ́ gba ṣó, ó fẹ́ gba ṣó ni, á gba ṣó.
Orí ẹ̀ sì fẹ́ burú sí i, ó máa gbà á.
Á gba ṣó tó dáa, wàá gba. I love you too. Wàá gba ṣó tó gbá ski. I love you. Wàá gba ṣó tó gbá ski, wàá gba ṣó. Ọ̀gá ọ̀gá ni mo jẹ́ fún gbogbo yín lórí íńtánẹ́ẹ̀tì yìí, lórí blue app yìí. Ètò wà ní Dublin, mo gbé, mo gbé, mo gbé, mo gbé dálẹ̀ ni, mo sọmọ́lẹ̀, mo forí ẹ̀, mo fi fágbọ́. Ani mo pè é ní tubínú bí you promise me pé ò ní ṣe nǹkan kan mọ́. Ọkọ ẹ ti tọwọ́ ẹ bá ṣọ, ọkọ ẹ ti ṣe gbá, ọkọ ẹ ti ṣe kòkó bàbá àṣàsùn. Ẹ bọ́ síta, ẹ máa fi marriage yẹn. I'm 30 years in marriage, I'm kìíní kan in marriage. Tó bá jẹ́ 30 years in marriage ni, ṣé o tọ́ ni pé kó wá máa ṣe lélẹ̀? Àbàgàn tá à ní marriage àgùdọ̀ ṣerú nǹkan tó ṣe yìí. Wọ́n ní wàá fọmọ náà lọ́rùn, ìlara pa yí ẹ jẹ́.
Wọ́n ṣẹ́rùkù fún ẹni. Pé mi tí ì lọ ní route yẹn. Tó bá jẹ́ route ká máa ká tú síra bí ọmọ ọ̀tá, máa sọ fún ẹ. Lọ bẹ̀rẹ̀ mi ní Sango gáràjì bẹ̀rẹ̀ náà ti wò mí dàgbà. Mo gbé kí ní ọmọ professor lẹ́ni. Ó bá yẹ kí bẹ́ẹ̀ ṣe bí ọmọ professor, máa bẹ́ẹ̀ ṣe bí ọmọ professor. Tí bá tún máa bẹ́ẹ̀ ṣe bí ọmọ gáràjì, máa bẹ́ẹ̀ ṣe bí ọmọ gáràjì. Kò sí, mo gbéná lérí, máa bẹ́ẹ̀ sọ kalẹ̀. Mo gbéná lérí, máa bẹ́ẹ̀ sọ kalẹ̀. Ó lè ṣe ọmọ tiẹ̀ bẹ́ẹ̀. Wọlé wọlé on the 31st first, gbàdúrà kéèyàn kan sọ pé ó máa sọ mọ́ ọmọ ẹ lọ́rùn, òun á já ọrùn ẹ̀. On what? On what basis? Kí ló ṣe fún ẹ? Kọ́kọ́ sọ ẹ̀ṣẹ̀ Lizzy Anjorin fún wa náà. Sọ ẹ̀ṣẹ̀ tí Lizzy Anjorin ṣe fún ẹ, tó ṣe fún ẹ, ó tó ṣépè fún ẹ, tó dìídì pé orúkọ ẹ, tó ṣépè fún ẹ. Wọ́n ní gbogbo àwọn tó bá ní kó ń dákẹ́, bó ṣe máa rí fún wọn lélẹ̀. Kí lè máa ní kó dákẹ́ fún? Ṣẹ́nu yín ló fi ń sọ̀rọ̀ ni. Tẹ́ ẹ bá fẹ́ gbọ́rọ̀ ẹ̀ dẹ̀ block page ẹ̀. Ìyẹn kọ́ ló máa pè sí, ìyẹn kọ́ ló máa pè sí owó fi ń ṣe show. Wo eléyìí ní kẹ́ pè sí ti London. London, ẹni tó bá fẹ́ pè mí, London number mi, tẹ́ bá ti mọ London number mi, òní kẹ́ pè sí. Nàìjíríà yẹn ni mo fi ń ṣe show, torí mo fi London number yẹn sílẹ̀ fún yín kẹ́ fi pè mí. London number, London number, Adéníkẹ́, Adéníkẹ́, number, London number mi ni kò pè sí: +44 +44 74 +44. Kò gbọ́ mọ́. Jẹ́ kí n pin number, jẹ́ kí n pin number tẹ́ máa kọ sí: +44 79 467 90581. Nọ́mbà tẹ́ máa pè sí nìyẹn. Nọ́mbà tẹ́ máa pè sí nìyẹn. Nọ́mbà tẹ́ máa pè sí nìyẹn. Láwọlé sùn ọdún tuntun, láwọlé sùn ọdún tuntun. Nǹkan tí ẹ̀ṣẹ̀ tí Lizzy Anjorin ṣe ẹ́ yẹn, tó dẹ̀ ṣe àṣàmẹ́gun, mo fẹ́ kó wá sọ. Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ẹ́, Elizabeth Ọbanla, mo fẹ́ kó wá sọ, torí wọ́n pọ́n ẹ lé, mo pọ́n ẹ lé, mo fún ẹ ní long rope, mo fún ẹ ní long rope, mo fún ẹ ní long rope. Mo gbé cake lọ́ba, òun náà gbé cake wá bẹ́ẹ̀. Bó ṣe ń dá padà fún ló ń dá padà fún ẹ, bó ṣe ń fún ló ń dá padà fún ẹ. Kí ló fẹ́? Kí ló fẹ́ jọ́ òṣì? Kí ló fà á? Torí wàá fọmọ ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe sọ Tom Jones, bẹ́ẹ̀ ṣe sọ di tòótọ́, tẹ́ sọ di tòótọ́, tójú wá tẹ́ wá ń ṣẹ́jú pàpọ̀ káàkiri. Ẹ máa bọ̀, ẹ lọ́pọ̀ sí wá. This is 2015 and 25 rather. This is 2025. Máa bá yín ta tán kanlẹ̀ pátápátá, máa bá yín ta tán kanlẹ̀. Ìjà ọ̀rẹ́ ló máa ń dùn jà jù. Àwa tá a tiẹ̀ mọ́ra wa rí, ẹ ó da kábàárà wa jà. Wọ́n pè é ní bàbá, gbogbo èèyàn pè é, wọ́n pè é léèyàn gidi. Ó ní fún yàrá lọ́sọ̀ wàá má dá gbogbo ẹ̀ pọ̀ mọ́. Irú èèyàn wo leléyìí? That's good. Ó ṣe jìyà. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ọ ẹ káàárọ̀ jẹ̀rí. Ó yẹ ẹyí kí ni yín yẹn sísàlẹ̀. Happy New Year, my darling. God bless you.
Yes, ma. Ọba ńlá, èmi lè sọ ìlara ló ń ba Ló ń ta lára.
Ìlara ni.
Ṣé kò lójú tì ní?
Kò ní.
Ìwọ ló máa wálé ní. Ó jà mọ́. Ẹ wọ́n mú ẹ lọ́rùn. Ṣé Lizzy ó kọ lẹ́tà sí ẹ?
Mi mọ̀.
Tó pè ẹ́? Ẹ jù mí sílẹ̀, mo ní mi ìjà mọ́. Ta ló pè ẹ́?
Mi lẹ́yìn ìdí lọ́wọ́ mú.
Lórí Facebook tó ti ń jàjẹ́ kí ní kótó ẹ̀ tó mọ Lizzy kí Lizzy gbọ́.
Kò dẹ̀ sẹ́ni, kò sẹ́ni tó bá jàrí. Àwọn yẹn ló wí nẹ, àwọn yẹn ló wí nẹ. Kò mọ́rọ̀ èèyàn ọkọ mẹ́nu, ṣé o mọ́rọ̀ mi mẹ́nu ni?
Ìwọ tó ti ń ja fúlákà, ó ti mọ̀ pé tó bá ṣe mọ́, ṣé Lizzy.
Mọ́mí Lọ́ládé máa pè yín padà. Mọ́mí Lọ́ládé máa pè yín padà tẹ́ni bá ti ṣe tán.
Àwọn ọmọ Lizzy ló ń bú òun, àwọn warriors ló ń bú òun. Mo ṣáà alábòsí tó ń bú àbí alábòsí tó ń bú ẹ.
Wúmi máa pè yín padà.
Ó ti láwọn tó ti ṣẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó ti step lórí toes wọn.
Bẹ́ẹ̀ni.
So wàá máa ṣe ìkanra. Ìlara ni èmi dẹ̀ rí yẹn sí, kò rẹ́ni bóun sọ̀rọ̀.
Àtọ̀.
Lẹ́ni wàá wá ṣé sórí yín.
Ó tiẹ̀ respect ọkọ ẹ rárá.
Because ọ̀rọ̀ òye mi. Wàá wálé ni wàá máa ṣojú bí ojú kinní. Ṣé nǹkan tí wọ́n pẹ̀lú Lizzy, ṣé àwọn èèyàn, ṣé wọ́n lójú ni àbí wọ́n gbé nǹkan wọ́n gbé síra wọn ni tó jọra wọn náà? Ẹ jọ sí nínú category kan náà, mo rí ní sọrí òkan mọ ní. Gbé ọjà gbogbo ibi tó ti ń tajà, everything ṣe sílẹ̀, ojú kan ń taṣọ kan ń raṣọ kan, ṣe bá tó ẹ ní kí lọ́kàn yìí bẹ́ẹ̀? Ní ìmọ̀ wàhálà yìí.
Ṣé o rajà lọ́wọ́ ẹ̀rí? Àwọn tá a rajà lọ́wọ́ ẹ̀rí ni anytime. Mo rà kéré jù ní máa ra 50 50 àkàrà every 4 4 months. Àti kí ni o, àti everything. I support your brand.
Ojú àbójú inú wọn ti fọ́tò dé wọn lọ́kàn fi ń rí
O ti wá support nígbà tí mo ń ṣòkú ìyá mi, ó fún mi ₦20,000. Mo tún mo rajà lọ́wọ́ ẹ̀ gidi ni.
Tó kò tí ẹ jọra.
Wọ́n kà fa gbogbo rubbish yẹn.
Ìlara ló ń pè yẹn. Kí lọ́kàn ẹ pẹ̀lú nǹkan tó bá ń ṣe tó bá wà lórí.
Ẹ jẹ́ ká túṣà, ká kólẹ̀ o, ká túṣà.
Ibo ló ti ń rojọ́ pé you look me too much? Ọ̀rọ̀ yóò yé mi ìlera.
Ọwọ́ àjẹkì wọ́n lè bọ́ ọmọ ẹ, wọ́n lè bá àwọn ọmọ ẹ sọ̀rọ̀, kan gbọ́ lẹ́nu ẹ, kan gbọ́ sí ẹ lẹ́nu.
Ẹ wá sọ Lizzy, ẹ ọdún mélòó ló gbà lọ́wọ́ Lizzy?
Kò yé mi o, ògbọ́dún 5, ògbọ́dún 5 náà, ògbọ́dún 5 lọ́wọ́ ẹ.
Ọ̀lẹ́ lọ ṣe first born ẹ pẹ̀lú Lizzy Anjorin, ṣé are you the same thing? Ó jẹ́ Nítorí èèyàn tiẹ̀ gbọ́dọ̀ mọ àwọn tí yóò máa respect.
Gbà mí. Ẹ rà á kalẹ̀.
Mo really sorry, àwọn ọmọ yẹn máa pẹ̀ ní màmá máa ṣe tí ó lè fi lọ́mọ ni.
Ó máa á kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì fún ẹ. Àwọn ọmọ ẹ ò tó Lizzy náà. Báwo lọmọ 54 years ṣe máa bí, ó ṣe máa bí 48?
Ẹlẹ́nu mẹ́wàá ni ẹ, mo sorry. O ti gba Kristi ìyá kínní àwọn CAC, ó dẹ̀ jẹ́ CAC, wọ́n sì jẹ́ kó wọ ṣọ́ọ̀ṣì CAC tó ń jà tó ó dẹ̀ jóye CAC.
Ta ni pásítọ̀ ẹ̀ gan? Ó jẹ́ kó lọ fẹjọ́ ẹ̀sùn pásítọ̀ ẹ̀ pàápàá gan. Nonsense lẹ̀ ń ṣe tó bá mọ̀.
Mi gbọ́ rí o.
Nonsense.
Mi ìrírú ẹ̀ rí.
Ẹ ṣé máa, ó dàbọ̀ mà.
Ó dàbọ̀, ó ga. Ń bọ̀. So ẹ jẹ́ n pé ní padà. Hello.
Hello, mummy, ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ o, ẹ ti wọlé o.
Ẹ kú ètò mà.
Ẹ kú ètò.
Bẹ́ẹ̀ni mà, mo mọ̀. Ẹ kú ètò.
Ẹ ṣé, akú ọdún, akú yèdùn, ẹ̀mí wá ṣọ̀pọ̀ ẹ̀. Ah, network ọ̀dọ̀ yín yẹn ò dáa.
Hello.
Hello.
Àmì àmì mà. Mummy, gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ sọ, sẹ́ẹ̀ rí woman yẹn, ẹ̀yin ló fẹ́ wá fún tipẹ́tipẹ́.
Èmi ló fẹ́ wá fún, èmi ló fẹ́ wá fún, mo mọ̀.
Sẹ́ẹ̀ rí mi kí n wo sọ ẹ̀ mọ́, mo ti bọ̀. But àwọn
Ọ̀túnba, I'll call you back. Ọ̀túnba, Ọ̀túnba, I'll call you back.
Tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ máa sọ pé mi ò jẹ́ anybody lówó, ẹni tó bá yá mi lówó tí mi ì tí ì san kó jáde kó bọ́ síta kó wá sọ. Sẹ́ẹ̀ mọ̀ pé ẹ̀yin ti ya lówó orí tó fi lọ China tó lọ fi kó pàǹdà ẹ̀. Òun lẹ ṣe rí tó ṣe ń sọ gbogbo àwọn tó ṣe ń ju àwọn ṣọ́ọ̀bù tó fi sọ pé ẹni tó bá mọ̀ pé ó yá mi lówó tí mi bá ti san kó bọ́ síta kó wá sọ.
Èmi ló ju ṣọ́ọ̀bù sí.
Ẹ jọ, ṣé dandan ni kó sọ ọ̀rọ̀ rádaràda kó tó di kó Ọjà tí yín gẹ́gẹ́ ọjà tí wọ́n ń tà kì í ṣe the same thing.
Kò ń ṣe dandan ni bẹ́ẹ̀, kò ń ṣe dandan o.
Kò sẹ́ni tí ó mọ̀ pé òkè iye mẹ́sàn òun ló wà, òun ló ṣe gbá, òun ló ṣàwò. Ta ni ó mọ̀ pé Lizzy Anjorin kò rí àyè anybody? Irú woman yẹn, sẹ́ẹ̀ rí akọ ìlara, akọ ìlara òun ló wà lára ẹ̀.
WhatsApp call, WhatsApp call only, WhatsApp call.
Ọ̀rọ̀ tẹ́rí tó sọ, Gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́rí tó sọ lálẹ́ ìjẹta yẹn, ó ti ń gbé nínú tipẹ́ tí òun bó ṣe fẹ́ sọ.
WhatsApp call. Tó ti tó bá sọ.
Àmì ọ̀rọ̀ dá lẹ́nu Lizzy, kò sẹ́ni tí ó mọ̀ pé èsì ẹyọ kan tí Lizzy máa fún wọn báyìí, gbogbo wọn máa ya wèrè tó ń sá.
Ọ̀rọ̀ dá lẹ́nu, WhatsApp call, nọ́mbà tó parí pẹ̀lú 1027.
Gbogbo Àwọn tó ń kọ̀ tẹ̀yẹn, gbogbo nǹkan tó máa sọ gan kò lórí, kò nídìí. Tó bá sọ pé kíní kan, ìkìnnì kan, ìkìnnì, kò ní rí nǹkan kan sọ.
Nothing.
If not, ó sọ pé o fẹ́ wàá wá èèyàn wàá ìtìpá tó bá ti lọ ni wàá ti target ẹ̀, wàá ṣe gbá, wàá sàwọ́, wàá ṣe kúkú bàbá sàsùn. Kí ni wọ́n bá dé ẹjọ́ mọ́mì, kí la bá dé?
Kò yẹ mi, alásọjáàmù ni, alásọjáàmù ni, ó fẹ́ sọ̀rọ̀ ni. Ó rí ẹ gbọ́dọ̀ tó ní ẹni tó ń bá rọ́nu mọ́, ẹni tó ń bá rọ́nu mọ́, ta ló rọ́nu mọ́rọ̀ ẹ̀rí lórí íńtánẹ́ẹ̀tì? Ta ló ẹni náà dátọ́rọ̀ ẹni tọ́ni náà? Èmi ló fẹ́ attack, èmi ni, èmi ló fẹ́ attack.
Kúkú ti la gbogbo ẹ̀ mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ yá mi 1 million, ẹ fi gba 50,000 tó ń ṣe káàkiri tó bá ń lọ China yẹn. So ní pé CEO àwọn onígbèsè kó kúkú sọ pé CEO àwọn onígbèsè lòun, because owó gbogbo lọ China yẹn náà wàá gbà ní gbogbo, wàá máa ré mọ́ra wọn, mọ́ra wọn, mọ́ra wọn. Ọpẹ́lọpẹ́ ẹ kí ló tẹ̀ tó ń pe kíní kan alájọ tó wà lórí platform. I'm sorry. Mummy, ẹ kú ètò.
Thank you, my dear, God bless you. Ṣé ìyá mi, thank you. Àwọn èèyàn ti pè mí, so ẹ jẹ́ kí n sáré pè wọ́n padà, àwọn tó pè mí yẹn. Ah ah, kí ló dé? Kí ló dé? Kí ló dé? Èmi ló fẹ́ attack, èmi ló àwọ̀ mọ́ máa ráyè tiẹ̀. Mẹ́mọ̀ sí lábẹ́, mẹ́mọ̀ sí under anybody, mẹ́mọ̀ sí under anybody. Under Jésù ni mẹ́mẹ́ ha, under Jésù ni mẹ́mẹ́ ha. Àjọ sọ̀nà ọ̀pọ̀ lájọ máa drag ara wa, you understand? Hello, ẹ ti wọlé, ẹ ti wọlé o, ẹ ti wọlé o.
Hello, mummy.
Ẹ̀hán, mo ń gbọ́ yín o, ìyá mi, ṣẹ́ wà?
Ẹ káàárọ̀, màá kó àṣekù ọdún.
Àìní wá ṣọ̀pọ̀ ẹ̀. Mo wà lórí ètò àmì o, mo wà lórí ètò.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀, yes ma. Ẹ kú àdúró tì ní Anjorin.
Ẹ ṣé, ẹ ṣé mà.
Ọlọ́run àdúró táwọn ọmọ yín náà.
Àmín.
Ẹ ní ẹ àní ṣàgbákò.
Àmín.
Ṣe rí ọ̀rọ̀ yẹn, ìtọ́jú nínú ẹ̀. Lizzy ló fà á o. Nítorí wípé o mọ̀ pé ẹni yìí enemy ẹni láti lẹ̀. Once an enemy, kò sí bó ṣe lè rí. Enemy ni
Tó ti lè testify torí mi gan, ẹ máa gbọ́, ìyá Lọ́ládé, èmi ti sọ̀rọ̀ Lizzy náà rí o, ń tarí lórí íńtánẹ́ẹ̀tì lásán gbà yẹn, mi ò mọ̀, mi ò dẹ̀ sẹ́ pé ó ṣe nǹkan báyìí fún mi rí. Ìwọ sọ pé ojú ẹ̀ báyìí ló ṣe gbá tíkè.
Ó ti kọ́kọ́ ṣe bóun ló kọ́kọ́ drag Lizzy lákọ̀ọ́kọ́, Gbé cocaine.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kí ló dé tí Lizzy tún embrace ẹ̀ padà?
Ọmọ torí pé bínú ẹ̀ ṣe rí ni.
Jẹ́ kó dúró sórí ọwọ́ ẹ̀, kí wọ́n náà dúró sórí
Kò tiẹ̀ lè bá parí ìjà mọ́ láyé, èmi àti ẹ̀ náà ò lè parí ìjà mọ́ láyé bó ṣe wà yẹn. Èèyàn ò lè drag ọmọ mi, èmi àti ẹ̀ ò lè jọ ṣe pọ̀. Ọ̀tá ni ẹ́.
Ọ̀tá náà ta máa jẹ́ lọ́jọ́
Wọ́n ní kọ́kọ́ ẹ̀yin ni ẹ wá ta, ṣé wọ́n ní wọ́n ló tajà ni?
Ọ̀rẹ́ bí my friend before before, bí ọ̀rọ̀ bàbá Táíwò.
Bẹ́ẹ̀ni, my friend before before Bẹ́ẹ̀ni, bàbá wa dẹ̀ kọ́ wa wípé tó bá ti gbé wálẹ̀ kan báyìí, tó bá gbé wá, ká gbé fún ẹ padà ni.
ni. Friend before before before.
Inú Christian gbọ́dọ̀ ti ń ṣe fracas, tó bá mọ̀, tó bá ti gbé wá, tó fẹ́ ní odi sọ̀rọ̀ báyìí, kọ́ yí ilé ẹ lórí padà ni. Wọ́n pèrè ní deaconess, pèrè ní deaconess, ó fẹ́ lọ fò mọ́mọ́ lọ́mọ láì ṣe kankan fún ẹ. Enemy ni ẹ, bẹ́ẹ̀ ni.
Lizzy, o ti mọ̀ pé tó bá wọ aṣọ, gbogbo ayé ló máa jí aṣọ yẹn wò. Ó mọ̀ pé bó jẹ́ wọ gold, gbogbo bó o tiẹ̀ make up, ó fine pa. Tó o ti mọ̀ pé o máa acquire enemy, gbogbo ni.
ẹni tí mo ti rí dáadáa
Máa fi acquire. Ṣùgbọ́n gbogbo ẹ̀ bí ìpọ́njú ṣe pọ̀ tó, Ọlọ́run á kó yọ o.
Àmín.
Wọn ò ní gbé ṣubú o.
Àmín.
Kóun náà tètè ya sọ sára àwọn ọlọ́pàá.
Bẹ́ẹ̀ni.
Bí wọ́n ṣe polongo lọ́jọ́ kìíní àná tó lọ jalè.
Ní
Àdéhùn ìdílé lẹ́yìn ọdún kan àbọ̀dún 2
ó padà bọ̀ àṣẹ. Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni.
Tó ilé ti tètè sọ pé òun máa ṣe báyìí. Nǹkan tó máa ṣe, ó ti sọ. Kó tó di wípé wọ́n wá sí ìmúṣẹ, kó tètè ya gbégbèsè o. Ọlọ́run á kó yọ o. Ẹ ṣe máa kó ètò.
Thank you.
Ẹ ti wọlé o, ẹ ti wọlé, ẹ ti wọlé, ẹ sọ̀rọ̀, ẹ káàsán mà, ẹ káàárọ̀. Same to you o, God bless you.
Àkú ọdún máa kú yèdùn.
Ẹ̀mí wá ṣọ̀pọ̀ ẹ̀. Àmín, àmín, àmín yára bí. Mo ń gbọ́ yín, gbogbo ayé ń gbọ́ yín, àwà lórí ètò.
Mọ́mì, ẹ ra màá, ẹ pẹ́ fún wa, àgbáyé á dáa, mọ́mì.
Àmín.
Ẹ ṣe. Ṣé ẹ rí ìyọba lálẹ́ mi fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀?
Ẹ sọ̀rọ̀ lé.
Tí èèyàn bá ti wà, tó bá ti jẹ́ ọ̀kánjúwà, títí ẹ ò kí ń tó, bọ́rọ̀ ẹ̀ ṣe mọ́ ríbi tí ọba ńlá ṣe rí yẹn. Ọ̀tá àkọ́kọ́ ni ọba ńlá tipẹ́tipẹ́. Mo dẹ̀ message yèyé mẹ́sàn-án ìyàwó rí ọ̀. Mo ní ìyàwó rẹ̀ gbà tó ti ṣáà lórí burúkú ẹ̀ka tó lọ tó dé. Mo ṣe dé báyìí, ó ṣe kọ́kọ́ sáná sí kámẹ́rà ẹ̀. Ó lóun ò dàmọ́ o nígbà tó yàdọ̀ yín, tó yàdọ̀ àṣàmẹ́gun, ó yàdọ̀ gbogbo wọn, ó lọ wò bí gbogbo lẹ́bùn yín ṣe rí. Tó fẹ́ ti bẹ̀ wọlé sí yèyé mẹ́sàn lára. Tó ti ṣáínà dé táì tí ì dé. Kàkà kó kí gbogbo lé pẹ́ kú lé o, ṣé dáadáa mo bá yín, olómi ò jà mọ́ o, èmi ò jà mọ́ o, ta ló ń bá jà? Ta ló daṣọ jà mọ́ra? Ta làwọn tí wọ́n jọjà kó tó kúrò nílé? Àwọn ọmọ pé Yorùbá, àwọn tí wọ́n máa ń tí wọ́n wà nílẹ̀ Yorùbá, wọ́n gbọ́n gan. Wọ́n dẹ̀ mo tẹ̀lé yèyé mẹ́sàn gan lọ́jọ́ tó ti pẹ́ tipẹ́ ni mo ti tẹ̀lé. Òótọ́, kò sẹ́ni tí kò fi ní mistake tiẹ̀. Ó dẹ̀ ti ní mistake tiẹ̀, kò ní mistake lọ́dọ̀ yín. Ẹ̀yin náà lẹ́ ń gbọ̀nà ẹ̀bùrú láti wọlé sí lára. Gẹ́gẹ́ bí èmi nílẹ̀ Yorùbá o, èmi jọ́ ọmọ Mọdákẹ́kẹ́, èmi ò lè bá yèyé mẹ́ ọba ńlá, mi ò lè bá sọ̀rọ̀ mọ́.
Láyé.
Ó ní iye ìgbà tó fi bú.
Láyé. Láyé, mo gbọ́.
Èmi ò lè bá sọ̀rọ̀, èmi ò lè bá sọ̀rọ̀ débi pé yóò wálé mi. Ó dẹ̀ wá sáré sí náìtì lánàá, àbí kí ló pè yọ kámẹ́rà ẹ̀ lánàá nìyẹn. Oníwọ̀ bá ṣe, mo dẹ̀ comment síbẹ̀ pé nǹkan tẹ́yìn kọ́kọ́ wá ṣe fún tọ́yìn ilẹ̀ kọ́kọ́ wá gbé machine fọmọ ẹ̀, òun náà ló ṣe wá gbé cake fọkọ yín. Ṣe fún mi, ṣe fún ọ̀làkèrè ń ké nílé odò.
Ẹ̀bọ́n náà wá gbé cake fún.
Pẹ̀lú èyí máa tó.
Òun náà wá gbé cake fún yèyé mẹ́ṣọ́ náà.
Àmọ̀ pẹ̀lú èyí tó máa padà wáyé. Tá a mọ̀ pé ọ̀tá àgbẹ̀yìn, ọ̀tá bẹ́, ọ̀tá kankan tí tààyàn lẹ́sẹ̀ ni ọba ńlá jẹ́. Tá a mọ̀ pé kò ń ṣe Nígbà tó wà ní Ṣáínà táwọn kẹ̀kẹ́ tó wá sọ́dọ̀ yèyé mẹ́sàn wa.
Èmi ló fẹ́ wá fún. Èmi ló fẹ́ wá fún.
Àwa ṣe bí èèyàn gidi ni arọ́ padà sọ́dọ̀ èmi kẹ̀kẹ́ ní kó bá mi ra jeans kan bọ̀, jeans tó wọ̀ yẹn fáìn, tọ́lọ́kọ̀ òun ló rà fóun. Èmi ò mọ̀ pé àtà abẹ́nú ni iye ọba ńlá Elizabeth tó náà dẹ̀ bímọ tiẹ̀ tó wá tan kámẹ́rà lánàá pé torí kó ń ṣépè àwọn tó bá wù kó gbé ọlọ́pàá 100 dání, ìwọ aṣọ mọ́ lọ́rùn, ìwọ ajá lọ́rùn, Wọ́n wá lè ṣe bẹ́ẹ̀ fọmọ tiẹ̀ náà kẹ́ni kóbìnrin kó jáde tó náà mọ̀ bá ṣe ń bímọ.
Ọkọ wọn náà. Kó wá so wá já lọ́rùn. Kínú ẹ̀ dùn.
Gbogbo obìnrin tó mọ̀ bá ṣe ń bímọ tó ní kẹ́ni kó kọ̀yìn sí iná torí pọ́mọ ijó nìkan, gbogbo ayé dẹ̀ ṣùgbọ́n ẹ̀. Ẹ jẹ́ kó bá lọ́mọ bá ń sọ oníwèrè lòun. Oníwèrè lòun tó
Amit match ẹ, amit match ẹ. Because ó rò pé ó sọ̀rọ̀, mo fẹ́ kó mú ẹni tó jẹ́ pé ó mú ọ̀rọ̀ ẹ̀ mú ẹnu tó jẹ́ pé ẹni yẹn padà bọ̀ àtẹ́ lórí íńtánẹ́ẹ̀tì tí ń ṣòun. Victor King tó kọjú tó tójú kọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, èmi tí mo gba tí mo mú ọwọ́ Victor King dání báyìí nìyí tí mo bẹ́ẹ̀, mo bẹ́ẹ̀ ni o, mo bẹ́ Victor King fún ẹni, mo bẹ́ẹ̀ torí Victor King ó ready àti deal pẹ̀lú ẹ̀ yamayama.
Fọmọ nìkejì ni ó pe èèyàn lọ́mọ rẹ nígbà tó dé bó ṣe dé. Gold tí yèyé mẹ́sàn-án ló gbé kábílẹ̀ tí ajá ẹ lọ́rùn pé wọ́n ọmọ òfin gbọ́ràn, tí wọ́n ọmọ òfin gbọ́ràn. Mo sọ fún ẹ, sọ fún ẹ, ẹ dákun, ṣé wọ́n lè fọmọ tiẹ̀ náà wí ajá tá a bá ní wúmọ̀ yìí náà sọ̀rọ̀ abẹ́yìn òwò dé? Èmi tẹ̀lé wọn gan o.
Mi ò wo, mi ò kí wojú ẹ̀ kankan ni.
Yèyé mẹ́sàn-án ni pé wọn kì í fẹ́ ka comment mi torí pé mi ò mọ̀wé kọ. Mo máa ń bi àwọn ọmọ mi, àwọn ọmọ mi ó sọ pé ah, ẹgbẹ́ bá ṣe lè kọ́ náà ní ká ẹ̀kọ́ fún wọn, torí ẹ̀ mo ṣe láwọn ọmọ mi ní school.
Kò tiẹ̀ kì í sábà ka comment.
Bẹ́ẹ̀ni, ìtajà lọ́rùn mọ́ mi, ọba ńlá ọmọ mi yẹ aládùúrà ọwọ́ sọ pé owó mi ò ní fẹ́ gbọ́nà tí tá a bá tẹ̀sẹ̀ wá tú sílẹ̀, tá a bá ní ká tó ṣà, ṣé ẹgbẹ́ ni wọ́n jọ wà ní òkè yẹn lè jìyàn lọ lọ́jọ́ orí, àmọ́ nínú gbogbo ọ̀nà òun ṣe irú ọba ńlá ni wọ́n ń sọ. Irú ọba ńlá kọ́ ni wọ́n, bẹ́ẹ̀ náà ni irú ọba ńlá kọ́ ni wọ́n ń sọ lẹ́gbẹ̀ẹ́ yèyé mẹ́sàn. Nígbà tá a ti láyè ìgbà tí yèyé mẹ́sàn ti ń jó làwa ti ń tẹ̀lé wọn, òun ṣèṣì gbà tó wà ṣẹ̀ wà lórí net. Nígbà tó wá lọ́dọ̀ wa níbi ká bá gbọ́ pé ẹ jẹ́ ká lọ lé sí náà ọ̀kan lọ́mọ, nígbà tí bàbá ẹnìkan kú, wúmà yìí ló ṣe Ló ṣe MC níjọ́ yẹn, jọ́ yẹn ni secret mi ti tẹ̀lé.
MC. MC. Màá pé gbogbo yín padà, ẹ má worry, gbogbo yín lẹ máa sọ̀rọ̀ àfẹnitì bá pè tí ò gbé.
Ẹ dákun, àdúrà ìdójúmọ́ ni kẹjá fi tú àwọn yìí.
Bẹ́ẹ̀ni.
Tá a bá ní à ń lọ rí oní kankan ní òní 2025 lọ́ndì two, ọba ńlá náà kò ní tiẹ̀. Orógun alátakò lélẹ́yìí, ogun eléyìí ní lélẹ́yìí lọ́ba ńlá jẹ́. Ogun ká ogun kéèyàn máa nígbà ní wọn sọ pé ẹlẹ́lẹ́ níṣì níṣì ló lásán ńlá, sẹ́nìkan ló ní kọ́ mọ́ta sọ́nà débi lọ sáínà.
Kí ló dé?
Kí ló dé tí ọ̀yà sọ àwọn
Aṣọ ńlá wà ní China, aṣọ ńlá wà ní China náà. Wọ́n tà China, wọ́n tà ní Lexus, wọ́n tà ní Austria.
Kí ló dé tí Ọlọ́run dákun yóò bá wa gba Lizzy, yóò sálábò lórí ẹ̀ nínú ọdún, yóò sálábò lórí àwọn ọmọ tiwa náà, yóò sálábò lórí tiwa náà.
Àmín.
Gbogbo ọ̀tẹ̀ lẹ́nìí ni wa pátápátápátá la fi ṣe ìtẹ̀mọ́lẹ̀ ní 2025.
Àmín Jésù.
Kí wọ́n fi sílẹ̀, kí wọ́n lọ block ẹ̀, ká má wo life ẹ̀ mọ́, ká má wo ohun tí ń ṣe mọ́. Àwọn tí wọ́n gbọ́dọ̀.
Wọ́n á ṣe show fún mi tí n bá ti rí mo block ẹ tẹ́lẹ̀ ni mo máa lọ, máa unblock ẹ, máa wù ẹ, tí n bá ti rí ẹ, máa jáde fún ẹ immediately, back to back ni.
Mo ò lè ní wù ẹ mọ́. Mi ní wù ẹ mọ́.
Back to back.
Kí ló wá dé tẹ wá mi mọ́ ọmọ ọlọ́mọ ayé fẹ́ sú ọmọ ọlọ́mọ?
Back to back. Back to back
Ẹ wá ní yèyé bá ti pàdé ẹ̀, ọ̀tọ̀ làwọn kan náà sọ pé tó bá tó bẹ́ẹ̀ kó wá sí party. Àwọn orílẹ̀-èdè wá ti gbọ́ gbogbo ẹ̀.
Ẹ fẹ́ sọ̀rọ̀ dòótọ́.
Tó ti bá wọn lóṣèlú ṣe náà fi sọ pé náà fi tẹ́ẹ̀tì náà fọmọ nìkejì ní.
Tí ò bá sọ̀rọ̀ sí wọn, kò sẹ́ni kankan.
Àwọn olóṣèlú ṣe náà inú ibi tó ṣèlú ti dùn lèmi ti ṣe òṣèlú nínú Festac. Kí ló dé tẹ́ ẹ fẹ́ fi ayé ni ọmọ ọlọ́mọ lára torí fóònù náà, torí pé yìí náà bímọ tí?
Torí pé ó bu ẹ padà. Agbẹnu ẹ̀fà láfọ̀fọ̀.
Ẹ dákun, bá wo ibi tí yèyé mẹ́sàn ti bú ìyọ̀bá ńlá.
Kò sí o.
Ara wa nìyí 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 ẹ̀rẹ̀ bí ọ̀tá yẹ̀dẹ̀ gbéléjú fúnra yín. Kí ló dé?
Ó ti pẹ́ tó ti máa ń ṣe.
Àwọn tó ti sọ̀rọ̀, ẹ tún lọ bá wọn, gbogbo ọmọ pátá, ẹ tún lọ sọ̀rọ̀ fún wọn, ẹ tún fi fọlá pẹ́pẹ́ wọn kiri. Kódà obìnrin ní gbogbo owó, obìnrin ní ọkọ ní gbogbo wọn, kódà.
Ẹ̀yin tẹ́ ẹ̀ lè ṣe nǹkan kan tó jẹ́ pé o ò lè ṣe nǹkan.
Mo fẹ́ fẹ́ lòmíì láàyè láti pe ẹlòmíì.
Ẹ ṣé, thank you, ìyá mi.
Ẹ ṣé. Àwọn ìjọba wa kí wọ́n bá wa kí ẹ̀ sọ̀rọ̀ yìí. Wọ́n tó mọ̀ pàwọn èèyàn o.
Ẹ má worry.
Ọ̀rọ̀ yìí ti débi tó ti fẹ́ mọ̀ para wọn báyìí o.
Ẹ ṣé màmú, dúpẹ́. Ẹ jẹ́ kí n tún pé àwọn tó wọ́n ti pọ̀, wọ́n ti pè. Ẹ ṣé gan ni. Wọ́n ti pọ̀ rẹpẹtẹ. Ah, 22 ń bọ̀ ní kọ́kọ́ pé ilé iná tó wà ní UK. Ah, ẹlòmíì tún ti ń pè, bóyá ẹnìyẹn ti lọ, máa drop ẹ̀ sí. Èèyàn kan tó fẹ́ pè wọlé ń sìn. Okay. Bó ní gbogbo yín gbé fóònù yín sí? Ẹlòmíì tún ti ń pè lórí line yẹn. Ẹ má pè mí ní line yẹn. Ok. Ah, mo ti pè yín padà. Hello, mo ti pè yín padà. Debbie náà, mo ti pè ẹ́ padà. Hello, ẹ káàárọ̀ o. 2 minutes ni mo fún yín o. Ẹ wà lórí ètò. 2 minutes mo fún yín torí àwọn 22 ni mo yìí máa pè padà báyìí.
Yeah, okay.
Yes sir.
Ẹ̀rí ọ̀rọ̀ rẹ̀ woman ọba ńlá yẹn.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ tó ti jáde ni mo ti kọ́kọ́ fi pé so àwọn pípé ètò ẹ̀mí ní ọ̀pọ̀lọpọ̀ wà lórí ẹ̀.
Àtọ́.
Because you expect it. Ẹ̀yìn wa ti ẹni tẹ́jọ́ close. Tó jẹ́ pé ó dẹ̀ mọ̀ pé ẹni yìí mọ́ta ló wá jẹ́ wọ́n ló wá jáde fún publicly. Ah, no, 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 no. Ojú tí mo dàbí kí n dà kan bọ̀ irú àwọn èèyàn lélẹ̀.
Àlẹ́ mi ló fẹ́ attack, èmi ló fẹ́ kí n sọ̀rọ̀. Ó dẹ̀ ti push me to the extent pé mo sọ̀rọ̀.
Wọ́n bẹ̀rẹ̀, mo ní àtọ́jú wo ní wọ́n ìlànà ọjà kan ní ṣe, mo ní ah, no, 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 ẹ kọ́ lọ pa pásítọ̀ church yẹn.
Kí ló dé? Pásítọ̀ òṣèyìn, pásítọ̀ church òṣèyìn.
Ah, no, kò yẹ ká máa gbọ́rọ̀ àwọn yẹn ní church, ẹ̀ kan lé wọn jáde. Wọ́n tó gidi kò lé, no, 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 ó dọ̀tí, gbogbo nǹkan tó ṣe yẹn dọ̀tí gan because wọ́n plan ara bí àtọ́ bá ní pé arrangement ni. Ọmọ kan gbogbo ṣe jáde yẹn, àyà mi jáde ní ìdájí jẹ́, mo ní ẹ́ wọ́n ti bùsùn àbẹ́ni ti ní brain touch.
Ó ní o, brain met náà pé brain ẹ̀ met down.
Tọ́mọ ẹ bá tẹ̀ ṣe, tọ́mọ ẹ bá tẹ̀ ṣe.
Ọmọ wo ló ṣe? Ọmọ wo? They are contemporaries. They are, ẹ bá pè Lizzy lọ́mọ ìfún, they are contemporaries. Because Lizzy is 48, going to be 49 this year. She is 54. They are contemporaries.
Òun kan lọ́yẹ̀ kó máa ìlara ló ń ṣe wọ́n kẹ́mọ̀ orúkọ tí máa ń polówó ọjà tán ní eléyìí 22,000, eléyìí tí àmọ́ òkú tí máa ń ṣe wọ́n yìí, ṣé ọjà yàtọ̀ sí àtọ́ǹtà ni?
Òun nìkan ló ń tajà lórí íńtánẹ́ẹ̀tì, òun nìkan ló lọ China. Àwọn tó wà ní gọ́tà yẹn, àwọn tó wà lórí ṣòdì Mushin, gbogbo ibi tó ti ń tajà, àwọn tó wà ní China land gan pàápàá, wọ́n ń lọ China. Òun nìkan ni, òun nìkan ni, òun nìkan ló mọ gbogbo nǹkan.
Ìwọ tó ń tajà 7,000, 3,000, 3, 4,000, ó lójú àwọn tó máa wá ṣọ̀bù ẹ̀. Kò ṣáà possible ẹni tó ti lò kan ẹ̀ ₦1 million, 500,000, kò ní kó máa bọ̀ ṣọ̀bù ẹ̀. It's not possible. It's possible now.
Bó ní bá ṣe pè náà ṣe máa bá pè é. Tí Lizzy bá ní òun ta nǹkan, òun ta léèsì 1 million tó dẹ̀ lọ rà ń bẹ́, kí ni wàhálà tiẹ̀? Ẹ wò, brother mi.
Ìyàwó mi tó ń di 3,000, 3 5, tó máa pé kó máa sọ̀rọ̀ ìyàwó bá ńlá, kí ló fẹ́ fi ṣe?
Kí ló fẹ́ fi ṣe?
Tó bí ọ̀dà sáǹdì, àwọn èèyàn ló ṣe ń ronú òfin ọ̀dà sáǹdì o.
Gbogbo nǹkan tó ń ta là ń bá ẹ̀ rà, là ń bá ẹ̀ promote ẹ̀.
Tó ti ní ẹ̀ ló ń ta wọn lára. Kò yé wọn mo rò kíní kan, mo ní ká ti má tó olóríire tó bá ju léjì lọ, tó bá jáde wọn mọ̀ pé léjì ní ẹ̀sìn tó bá lórí ìyàwó Tinubu yẹn, àwọn ológo ológo obìnrin tó jáde fún máa tó mọ̀ pé yes, léjì ń kọjá ìlú tọ́pẹ́ tó ń jáde fún yẹn. Ta ló ń
Ta ni wọ́n? Ta ni àwọn náà dà? Àwọn dà? Mi ò rí yín, mi ò rí yín. Ẹ kéré, ẹ kéré, ẹbí tí ẹ bìlò, mi ò rí yín. Jẹ́ ká máa ranjú mọ́ra wa lórí íńtánẹ́ẹ̀tì. Ah, ó yá. Tó bá dẹ̀ jẹ́ pé ká physical ká jáde tán, àríra wa tán náà, ó wálé mi náà. Ah,
Ìlara ló ń ṣe wọn.
Ẹ ṣé jèrè.
Báwo ni wọ́n ti torí pé ọmọ tí méjì náà ṣorí ta ló dá wọn gan báyìí? Ara ló ń ta wọn, kò yé wọn, kò wọn ọdún tó ti fẹ́ bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ kán bẹ̀rẹ̀ jà forí.
Èèyàn tó létí mo láìpẹ́, mo mú ẹ wọnú yàrá mi, mo mú ẹ wọ everywhere nínú ilé mi.
Ó yẹ kó fi wọ́n ṣètùtù ní, ó yẹ kó lọ gbogbo àwọn tó bá gbà bẹ́ẹ̀ ní Nàìjíríà, ó yẹ kó lọ pa wọn, kó fi wọ́n ṣètùtù fún wọn lọ fún Nàìjíríà.
Àkọọ́lù ti jápọ̀ mọ́ ti yín o, Jésù. Hello. Ok, kò tí. Ẹ ṣé, ẹ ṣé gan ni sà, ẹ ṣé gan ni. Ẹ eléyìí ti wọlé. Òǹdà, ó ti connect, ó ti connect, kò lọ. Ẹlòmíì ti wọlé. Hello, hello.
Hello ma.
Láti Amẹ́ríkà, ó yẹ sọ̀rọ̀.
Hello ma.
Hello, ẹ ká sọ o. Mo wà lórí line o, ẹ wà lórí line o, ẹ ti wà lórí line o.
Yes ma. Wọ́n ti rí ẹ wò ó, wọ́n máa ṣe bíi pé ẹ jẹ́rìí àwọn ọmọ yín.
Àmì àtẹ̀yìn náà.
Abiyamọ ni yín. Ṣé ti rí irú yín bá pọ̀ lórí social media, gbogbo òṣì tí wọ́n ń ṣe ó máa dínkù. Wọ́n ní tí wọ́n bá fọwọ́ òsì fọmọ wí, á tún fi tọ̀sùn bá fámọ́ra.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ò sí lára àwọn abiyamọ abiyagba tó jẹ́ pé
Wọ́n fẹ́ yẹ̀yẹ́ ọmọ lọ́mọ, wọ́n dẹ̀ máa kó tiwọn bá bẹ́. Tí wọ́n tọ́jà kó bá bẹ́ yẹ kò yẹ kò yanjú. Ṣó ti yé yín? Mo gbé fún yín. Ṣé understand? Nínú gbogbo àwọn tó jágbàlagbà tó wà lórí social media, jẹ́ number one tí mo gbé fún. Ṣé understand? Àwọn tó ti bírú Alájà Lizzy lọ́mọ àtàwọn tí wọ́n tiẹ̀ ti bí tótó, wọ́n bá wò ó pé àwọn òbí òun fẹ́ kọ́ mọ àwọn jábọ́, wọn ò ní máa wùwà arú ìtàn ń wù yẹn. Gbogbo àwọn pàǹtí tó ń tà yẹn, sọ ní kí Lizzy má dìbí tó fẹ́ dé. Àwọn tó bá fẹ́ ra nǹkan gidi, wọn ò ní yà lọ́dọ̀ wọn. Àwọn
Ee, network o.
Ẹjọ́, 68 times wọ́n ti lọ sí China, kí ló rí mú bọ̀ ń bẹ̀?
Èmi ò mọ, mi ò rí o.
Ìfáàtì ní fashion yẹn káwọn bọ́ sí tọ́wé house yẹ kó jẹ́ pé ẹgbẹ́ rúkúrú Agége lọ́wọ́ máa wà.
Kò yé mi o. Kò yé mi o.
Kí ló ń tà? Kí ni yàrá sọ́ńtà?
Tó yẹ gbadá ní àbẹ̀wúrẹ́ jẹ léèsì, ẹsẹ̀ gbadanu, ẹsẹ̀ gbadanu.
Kí ló ń tà?
Ẹjẹ́ àgbọ̀rọ̀. Ìmọ̀ nǹkan tó tà tó jẹ́ sárátà, ìmọ̀ tẹ́ ìtà tẹ́ ń jẹ́ sárátà o, yàrá sọ ya China light.
Náà wà lamẹ́ríkà bíbá yóò tó ń ṣe dáadáa tí
Ya China light, kílẹ̀ ta?
Ẹ polówó ẹ̀ títí títí.
Kí ni ìyá aláṣọ ń ta tó yẹ gbadá ní àbẹ̀wúrẹ́ ń jẹ léèsì ní àpèkánukò? Àpèkánukò owó ló wà lọ́wọ́ Liz chsh cash.
Ibo ló ti fẹ́ ga? Ẹ bá lọ sí ẹ bá fi Lizzy kẹ́ ẹ fi kó viewers jọ, ẹ lè débi tí Lizzy dé.
Kò yé mi o.
Security ẹ̀ gan, ẹ lè débi tó wà.
Nítorí bó àní security mẹ́wàá, òun á lọ já, òun á lọ já gold ẹ̀, òun á já gbogbo aṣọ, òun á jáṣọ lára ẹ̀.
Bẹ́ẹ̀ni, sọ pé lọ́kọ lọ́mọ.
Wọn ò lọ́kọ, wọn ò lọ́mọ, wọn irọ́ ní irọ́ náà pa. Nothing dey there.
Ah, ìyá kí ló tún pè yìí? Ìyá erukuru Agége àbí kí ló tún pè yìí?
Ẹ dárúkọ ẹ̀.
Wọ́n ti kú tó bá jẹ́ pọ́ ọmọ ọkọ ní lóòótọ́ bẹ̀ ṣe máa sọ pé máa ṣe, ẹ lọ attack Lizzy, ẹ lọ fò mọ́ ibi tó bá wà. Ẹ rí pé àwọn ọmọ yín wò ó máa mú wọn balẹ̀ lẹ́yìn kọ̀ọ̀kan báyìí. Ẹ lọ try ẹ̀. Ẹ rí pé àwọn tó ń gbójú jáde fún Lizzy, wọ́n máa gbójú jáde, wọ́n máa attack lẹ́yìn ìgún yẹn, ẹnì kan nàbí táwọn ọmọ yín bá wà. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni gbogbo òṣìṣẹ́ yìí ṣe yẹn. Ẹ rí pé ẹ ṣe lẹ́yà, gbogbo àwọn tó rẹ̀ ní wọ́n fi ń ṣe lẹ́yà yẹn, wọ́n fi ń ṣe lẹ́yà ní. Ẹ ti lọ China 68 times, 67 times. Owó olówó náà lẹ́ ń kó lọ.
Kò yé mi o.
Kí lẹ́ gbé wá? Kí lẹ̀ ń tà? Kí ni nǹkan tẹ rà wá tó jẹ́ gidi? Gbogbo àwọn tó ra jẹ́ ìlọ́wọ́ yín náà, pàrọ̀pàrọ̀ bí ọsàn náà. Àwọn nǹkan tẹ̀ ń ta, gbogbo àwọn aṣọ tí Lizzy ń tà tó ń gbé jáde ní 150, 100,000 yẹn.
Ẹ bá fẹ́ rà.
Gbogbo àwọn aṣọ tẹ̀ ń gbé jáde ní 80,000, 90,000 yẹn kò lè dúró lẹ́gbẹ̀ẹ́ tí Lizzy.
Wọ́n tiẹ̀ dúró lẹ́gbẹ̀ẹ́ nǹkan tó wùyàn lówó ẹ̀rọ àwọn wọ́n wù mí, mo fowó mi rà. Kí ni business tiẹ̀?
Gbogbo àwọn pọ́ọ̀sì tó fi mu, àwọn gbogbo àwọn nǹkan tó fi mu ẹmu lábúlé yẹn, ẹ wá máa sọ pé ẹnìkan ta kíní kan, ẹnìkan ta gbá kan, kò jọra wọn. Àwọn tó ń wọ nǹkan mọ nǹkan tó ń wọ o. Ẹ má lọ gbé yẹn wá o, kò jọra wọn rárá. Ẹ bá ta nǹkan tó wà sípà, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ nǹkan tó ọmọbìnrin yẹn ń tà. Ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ obìnrin lẹ́yìn náà. Iná bímọ obìnrin, ẹ jẹ́ ó lẹ́yìn ọmọbìnrin yìí.
Wọ́n bá wù wọ́n kọ́ má jáwọ́, ẹ má bẹ̀ wọ́n kọ́ jáwọ́. Don't beg anybody láti jáwọ́.
Ẹ máa sọ pé ẹ bẹ́ẹ̀ tó ń bú Lizzy pẹ̀lú bí ẹ ṣe gbé pẹ̀lú bí ẹ ṣe tó.
Ẹ Àkànkẹ́ ń wo ẹni bá bá kan, àṣẹrọ́ ni gbogbo ẹ̀, àṣẹrọ́ ni, àṣẹrọ́ ni.
Ẹ má máa ya tó mọ́ra lórí iṣẹ́ àtẹ̀wà.
Àṣẹrọ́ ni. Àṣẹ tákọ̀kẹ́ ò bá ṣe nǹkan kan fún ẹ, wà ṣàdédé bọ́ síta wà bá kọ̀kẹ́.
Tẹ bá nínú kan sí àbí tẹ bá nínú méjì sí. Ẹ wá máa ṣe pè lórí irọ́. Tí ó bá ṣe kankan sí ìṣẹ̀lẹ̀, máa pè sí kọ́nà, ẹ máa bá
Yóò tiẹ̀ pé, ó tiẹ̀ pé o lè decide láti má bá sọ̀rọ̀ mọ́, kó o lè decide láti má bá sọ̀rọ̀ mọ́, but you come out to come and do show for aláìṣe kankan fún ẹ. Ẹ ṣé jèrè, ẹ jẹ́ túgbẹ́ kọ̀lẹ́ lòmí. Thank you, àwọn èèyàn pọ̀ gan.
Tẹ bá nínú yẹn lọ́mọ, ẹ máa sọ fún
Ẹ ṣé jèrè, thank you, God bless you, ẹ ṣé, thank you. Hello, ẹ ti wọlé o. Hello. Ah, mi màá tún gbọ́ yín mọ́kẹ́. Ẹ reduce kí tẹ́ fi ń gbọ́ mi yẹn. Ẹ ó yá yá, máa sọ̀rọ̀ yín. 2 minutes mo fún yín mà.
Ìyá bótì, ìyá ọmọ ẹ bótì ló ń sọ̀rọ̀.
Àwọn wá mi ó náà, mo wojú yẹn, mo wojú yẹn náà. Okay, all right ma.
Èmi ni akú ọdún akúyèjú ń tẹ̀mí fẹ́ sọ.
Bẹ́ẹ̀ni.
Ìyá mi.
Bẹ́ẹ̀ni mà.
You know I always fight my children because of Lizzy.
Exactly. Ah, mo wà bẹ́ẹ̀, mo wà bẹ́ẹ̀ lọ́jọ́ tẹ́ ẹ bá mi bá baby girl mi.
Nítorí pé àwọn ọmọ mi ń ṣe dáadáa. Ẹni tí ó bá fẹ́ kọ́ ọkùnrin jábọ́ kò ní gbàdúrà kí Lizzy jábọ́.
Àmín, àmín, àmín.
You know that.
Èmi mọ̀ yẹn, mo mọ̀ ìbí ṣe dùn mí lẹ ṣe bàjá. Ẹ ṣẹ̀ṣẹ̀ tí láti máa sọ yẹn fún mi ni. Èmi mo wà bẹ́ẹ̀.
Mo sọ fún pé kò ṣe, èmi ò ń purọ́. Kò sí ẹni tá kì í wò ní, nítorí ti Lizzy ni mo ṣe fi gbogbo àwọn bloggers tó kù sílẹ̀ pátápátá.
Ẹ sọ bẹ́ẹ̀ jọ yẹn.
Torí pé ìkan náà ọmọ mi gbajúmọ̀ gidi, ní blogger tí ó mọ̀ ní ìdárúkọ. Kì í ṣe ètò ìjọba bó ti yẹn, olóyìnbó nìyẹn o. Ìkan wà tó jẹ́ pé ọmọ gbòòrò gidi ni.
Ṣọlọ́pàá yẹn.
Mo máa sọ fún pé báyìí kọ́ mọ̀ pé mi nìyẹn o. Má Ẹni ìwé tí mo fẹ́ sọ ni pé ṣé mo pé tìdúmọ̀tà tó padà wáyé.
Ọlọ́pàá, mo ti bá yín dárúkọ. Bẹ́ẹ̀ni mà.
Ìyá Àbàdàn ti sọ rí years back.
Bẹ́ẹ̀ni, tí rọ́dẹ̀ padà á dòótọ́.
And what?
Bẹ́ẹ̀ni.
Do you remember?
Bẹ́ẹ̀ ni mà.
And ó dẹ̀ padà wá come to pass.
Bẹ́ẹ̀ ni.
Lizzy ò mọ̀ mí rí, mi ò mọ̀ rí, but gbogbo obìnrin àbí ìyá, I'm a grandmother of 17 grandchildren.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni.
So mi ò gbàdúrà kí ọmọ márùn tí mo bí àtọmọ ọmọ mi 17 kí kankan ní wọn jábọ́.
Àmín, wọn ní jábọ́.
Because gbogbo àwọn ọmọ mi náà ń ṣe dáadáa.
Bẹ́ẹ̀ ni, gbogbo wọn ni mo mọ̀.
So kí Lizzy torí Ọlọ́run mi tí mo dẹ̀ ń sọ̀rọ̀ yọ, mi kò ní mi ọmọ ìpẹ́tẹ̀ ìdòní ní. Mo bold gan, mo dẹ̀ máa ń fight badly, àmọ́ in a low-key. Ẹ jọ, ẹ bá a sọ fún Lizzy pé n tó bá ńlá sọ yẹn, kó rántí pé Ìyá Ìbàdàn ti sọ tàkọ́kọ́ rí.
Ó wà bí ó ń gbọ́n bí.
Nígbà tó padà wá ṣẹ, Ìyá Ìbàdàn wá ń súré lọ sí Tom Jones láti lọ ṣe kílíkílẹ̀ yìí rí blogger máa ń pè, ó lọ ń túbẹ̀ ṣe, ó lọ ń ṣe kínní. I don't know the English to use for it.
Retriever.
Please. Yeah, ó lọ ń dà pé ó lọ ń clear ara ẹ̀. Òun lè lórí kọ́kọ́ ti sọ. Wọ́n ti kọ́kọ́ sọ nínú meeting wọn gbà tó wà nínú ewé. Wọ́n tó ṣẹ̀ṣẹ̀ wá execute ẹ̀, ó wà lọ ń ṣe damage control. N tí Àbàdàn lọ ṣe yẹn is called damage control. Because ẹnu ẹ̀ ló ti kọ́kọ́ jábọ́ pé ní Tom Jones ní oró ní báyìí, ní oró ní báyìí, and exactly the same place náà ti náà ti ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni, ìwọ náà wá ti sọ pé òun lọ party.
Bí ọba láṣẹ sọ yẹn, wọ́n lè má padà wá ṣe lọ́dún yìí o. Àmọ́ ṣe mọ̀ pé àwọn people yìí, wọ́n wicked. They will still do it.
Bẹ́ẹ̀ni, wọ́n ti sọ, ìkan ti jáde, ìkan náà jáde lórí àṣà mẹ́gùn tó ní tí máa pópó pa.
Wàhálà ìmọ̀ gbọ́ pé àwọn máa pa.
Àwọn máa ṣe ní party.
Wípé àfikún lọ gbẹnu ẹ̀ dákẹ́.
Péyàn kọ́kọ́ máa sọ pé ó lè péyàn kan ló máa pé gbogbo wọn dẹ̀ máa pé wọ́n ní ríyàn kankan mú bẹ̀.
Mo wo live tí ọmọ Lizzy ṣe, Aliu. Ẹnìkan wá ń comment síbẹ̀ pé kó lọ pé P&P, ẹ sọ fún Aliu kó má try yẹ o.
P&P ti gbé báwo ni
Wọ́n fẹ́ da Aliu àti Lizzy rú ni o.
Bẹ́ẹ̀ni.
Ẹ pé Lizzy, ẹ pa Aliu, kó má grant interview, kó dẹ̀ má pe anybody.
Bẹ́ẹ̀ni, bàbá dẹ̀ pé kó má dáhùn, kò tiẹ̀ ní ìdẹ̀, kò ní ìdẹ̀ kó tẹ̀ fẹ́ káàlì nǹkan tiẹ̀ dákẹ́ for now, kó bá tiẹ̀ sọ̀rọ̀.
Ṣé mọ̀ pé àwa là ń tẹ̀lé yín?
Bẹ́ẹ̀ni mà.
Àwa là ń rí gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni mà.
Ẹ̀yin ò rí ìdí ara yín, àwa là ń rí yín.
Bẹ́ẹ̀ni mà.
Wọ́n ti ń ṣe meeting bó ṣe máa rope Aliu so that n tó bá sọ, wọ́n record yẹ, wọ́n wá gbé jáde live.
Bẹ́ẹ̀ni, bó ṣe ṣe gbogbo nǹkan tó bá ti Bẹ́ẹ̀ni, gbogbo nǹkan tí Lizzy bá ní gbogbo nǹkan tí Lizzy bá ní ló máa ń wọ̀ ní lójú.
Bí Aliu Aliu ṣe máa lọ nìyẹn o. Ẹ sọ fún Aliu.
Àlùfọ́ lójú òun ló mu wá.
Ẹ sọ fún Aliu bí Lizzy ṣe jẹ́ ẹyọkan, lèmi náà jẹ́ ẹyọkan.
Tẹ̀dẹ̀ dirú tẹ̀dí gbá.
Méjì làwa tẹ́lẹ̀ ká tó wá pé wá kèmí nìkan láti bí almost 40 years tó ti jẹ́ mi nìkan. Tí mo dẹ̀ ti ń gbà pẹ̀lú àmì sí èmi nìkan náà ni.
Bẹ́ẹ̀ni, màámi, mo mọ̀ ní
Àwa tá a bá jẹ́ ẹyọkan, bó ṣe máa ń rí nìyẹn o. Bó ṣe máa ń rí gangan nìyẹn, because wọ́n ti believe pé àlẹ́ tó máa gbèjà wa. Èmi mọ̀ pé ọba ńlá ọ̀tá Lizzy ni. Nítorí jọ́ kan mo fi private kini, mo fi text yẹ. Mo sọ fún pé kó jọ kó bá Lizzy sọ̀rọ̀ pé kó calm down. Oníṣẹ́ òun nìyá Lizzy. Ó dẹ̀ ti sọ̀rọ̀ Lizzy gbogbo ìpàdé.
Àṣírí tú o.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ọ̀rọ̀ tí mo sọ is like over a year. Èmi kàn sọ ní gẹ́gẹ́ bí àgbàlagbà, sọ pé èmi like ọmọ wípé kó jọ kó sọ fún Lizzy pé kí Lizzy calm down díẹ̀. Ó ní kí ló kàn ń bẹ̀, ṣé òun ìyá Lizzy? Ẹjọ, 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 òun ṣe ìyá Lizzy? Bó ṣe já fóònù mọ́ mi létí ni.
Gbogbo àwọn voice notes tẹ máa ń ṣe sí mi yẹn, màámi, gbogbo àwọn voice notes yẹn ni máa ń forward sí Lizzy nígbà yẹn.
Pé Lizzy pé ọ̀tá ẹ̀ lóbìnrin yìí.
Ẹ bá ti sọ fún mi, èmi ò bá ti sọ.
Wàláì tàláì small be lie.
Ẹ bá ti sọ fún mi, gbogbo eléyìí ò bá máa ṣẹlẹ̀, àbá ti cut Àbá ti cut ẹ̀ off
Mo fi gbogbo mọ́kà mẹ́rẹ̀ẹ̀rin tí mo gùn, mo fi búra. Mi ò mọ bí ṣe máa pe Lizzy pé Lizzy jọ, ọ̀tá ẹ̀ lóbìnrin yìí. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, I'm almost 70. Àwa la dẹ̀ ń rí nígbà tí mo ti retire, mo ráyè láti rí everybody. Mo ti delete gbogbo àwọn bloggers tó kù pátá. I only watch you, Lizzy, and I've been watching Lizzy from day one. Torí ìgbà tó ti máa ń jó yẹn, mo like ẹ̀.
Bẹ́ẹ̀ni, ọmọ sì ń jó, òun àtọkọ ẹ̀ ló wá jó sí, ìyẹn ló bí wọn nù. Ìyẹn ló bí wọn nù, òun àtọkọ ẹ̀ ló ń jó.
Ìjọ tí wọ́n ti ṣépè fọmọ òkókó, ìjọ tó ọmọ Lizzy ti pé ọmọ 4 days tó ti ṣépè fún ni mo fi delete gbogbo blogger. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, káyé mi máa dà. You were there when I was telling you ma, my daughter.
Bẹ́ẹ̀ni Mo wà ń bẹ̀ náà, mo wà, mo sọ, mo wà ń bẹ̀ náà.
Àwọn ọmọ mi kan ò like Lizzy. Mo jẹ́ kó mọ̀ pé tẹ́ ẹ̀ bá fẹ́ jábọ̀, ẹ gbọ́dọ̀ like ẹ̀. Mi ní kẹ́ follow ẹ̀, bọ́tẹ́ gbọ́dọ̀ like ẹ̀. Torókè lẹ́yìn náà wà tẹ́ ẹ̀ bá fẹ́ jábọ̀. Àti gba yẹn, wọ́n ń sọ̀rọ̀ Lizzy létí mi. Ìyá Lizzy náà máa ń pè mí. Àwọn ọmọ ń pè mí ní ìyá alágbájá. Wọ́n ń forúkọ wọn ara wọn pè mí. Ìyá Lizzy náà máa ń pè mí. You know that.
I know, I know.
So anyway, kí Lizzy ṣáà mọ bó ṣe máa ṣe. Ó jẹ́ káwọn authority kan gbọ́n pa ẹ̀. Pápẹ́rù ìlú wa ta wà yìí ní Authority.
Wọ́n ti gbé. Bẹ́ẹ̀ni, wọ́n ti gbé. Wọ́n ti gbé.
Nítorí pé bí tìdímọ̀ta ti kọ́kọ́ sọ̀rọ̀ nìyẹn o, kọ́kọ́ sọ̀rọ̀ tìdímọ̀ta nìyẹn o.
Bẹ́ẹ̀ni, Tọ́ sọ́dọ̀ tọ́.
Wọ́n padà wá ṣe o. Àní sọmọ nu o.
Àmín o.
Àní sọmọ ológo nu o.
Àmín o.
Ó dàbọ̀.
Ẹ ṣé mà, thank you Ẹ ṣé mà, thank you ma.
very much.
Ẹ ti wọlé o. Ẹ ti wọlé, mo ti pè yín padà lẹ́ẹ̀kan o. Ẹ ti wọlé o.
Tí wọ́n ń sọ, wọ́n ní ibi tí èèyàn ti burú dé, ẹrù èèyàn bà mí o. Wọ́n ní ìgbà tí Lizzy gbé cake wá, àtìgbà tó ti gbé cake wá ní gbogbo ẹ̀ ti dé bá wọn. How can people be this wicked?
Àtòrí pé òun ò finú kan gbé cake lọ fún Lizzy náà ni. So Lizzy dẹ̀ dá padà fún back to sender. Kí cake ẹ̀ náà ni Lizzy lọ repaint fún cake ẹ̀. Ẹ máa gbọ́, cake tó gbé wá, cake tó gbé wá ni Lizzy gbé lọ sọ́dọ̀ decorator. Ó yẹ bá mi já kinní ẹ̀yìn ẹ̀ dànù, ẹ lẹ́ mọ́ ló ṣe back to sender. Ìgbà tó dẹ̀ ti fọwọ́ wọn jẹjẹkújẹ jẹkújẹ tó gbé wá fọmọ lọ́mọ pé kó jẹ, àwọn ló wá jẹ, òun láyé ẹ̀ ṣe rí bó ṣe rí yẹn.
Mo wá wò báwo ni ṣe burú báyìí.
Òun ló kọ́kọ́ gbé cake lọ fún náà. Tó wò gbé cake lọ fún? Ṣé wo gbé cake lọ fún?
Ó gbé cake lọ fún wo. Èmi àti ẹ àjọ mú nǹkan ní ìkànnì yìí, lórí ìkànnì yìí o, àjọ mú nǹkan bẹ̀.
Kéde máa wo.
Tó o bá dákẹ́, ìwọ Elizabeth yẹn, tó o dákẹ́ lórí ọ̀rọ̀ Lizzy, èmi àti ẹ àjọ mú nǹkan back to back ni. Bó ṣe show 3 hours, máa dúró, máa dúró tán fún èmi bá ṣe 4 hours fún ẹ. Bí òbí mi ò bá rí nǹkan sọ, màá máa dárúkọ ẹ ṣá.
Mummy, ẹ wo bá ṣe máa ń sọ̀rọ̀ pé màmá Esabod, wọ́n máa ń blog àwọn láti nǹkan tí ò ṣojú ìyá yẹn lọ́ máa ń sọ. Ẹ wá wò ó sí nǹkan náà, kò sẹ́pì làwọn náà wá ń ṣe é sí. Ẹni pé èèyàn gbé cake wá, ẹ dẹ̀ nígbà tó gbé cake wá ní gbogbo ẹ ti bàjẹ́ fún yín. Why?
Àràbù, tẹ bá gbọ́ àràbù, ó pọ̀ lẹ́nu ẹ̀. Èmi gan wo abẹ́ wa níbi tó ti da lójú pálí láti máa bẹ́ẹ̀ wá.
Bẹ́ẹ̀ ìṣẹ̀lẹ̀ mi kò tẹ̀ fẹ́ mú pé báwo ni wọ́n ṣe ń ṣe báyìí, kó dẹ́ dá. Kó dẹ́ dá rárá.
Ayé lẹ rí yẹn.
Wọ́n dọ̀tí CAC.
Ayé lẹ rí yẹn.
CAC ni.
Ayé òun lẹ rí yẹn.
CAC ní kẹ́ máa kígbe CAC ní kẹ́ máa wọ́n dọ̀tí CAC.
Kí náà àwọn táwọn yẹn bára àkọ́kọ́ ni wọ́n bára àkọ́kọ́ wọn dé ṣọ́ọ̀bù ọtí mọ́ ní tọ́tí mọ́.
Àwọn CAC wọ́n gba nǹkan báyìí. Mo máa àwọn èèyàn tó lọ CAC dáadáa. CAC wọ́n gba nǹkan báyìí o. Very strict. Kó má ṣe pé nǹkan tó ń ṣe yìí sí àwọn church wọn máa lọ kùn wọ́n sí ọ̀dà. Very strict. CAC is very strict o. CAC ń gba nonsense o.
Church wo? Àwọn òun lọ, wọ́n kàn fi ṣọ́ọ̀ṣì bójú.
All right, ma.
Wọ́n fi ṣọ́ọ̀ṣì bójú ni. Wọ́n bá ń tọ́ bá lọ ṣọ́ọ̀ṣì, wọ́n fi ṣọ́ọ̀ṣì bójú ni. Thank you. The next person. Ó ṣe, thank you, ìyá mi. Wọ́n fi ṣọ́ọ̀ṣì bójú ni. Níbo náà ti ń lọ?
I didn't understand.
Tó lè understand díẹ̀ yìí. Kàmí gan understand díẹ̀. Èmi gan understand díẹ̀. Ó yá, tún pè wọlé ni.
Hello, mommy.
Ẹ Mo ń gbọ́.
Hello, mommy.
Quick one. Mo ń gbọ́, mo ń gbọ́. Mo ń gbọ́.
Hello, ma, yeah.
Mo ń gbọ́ sẹ́.
Lẹ́yìn tó pè sí sí. Ẹ statement kan nípa nǹkan tó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ Ìbàdàn. Òótọ́ ìrọ̀ ni o. Kí Alájà Lizzy kọ́ má rẹ̀ pẹ̀tọ̀ lórí nǹkan tó lọ́wọ́ sọ yẹn o. Ṣe lọ́dún lè bá ṣe lọ́dún tó bọ̀.
Bẹ́ẹ̀ni.
Tó ti yẹ yín.
Bẹ́ẹ̀ni.
Ìyá Ìbàdàn àti ọba ńlá gbogbo wọ́n jọ mọ nǹkan tó ṣẹlẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni, wọ́n jọ mọ̀ ni.
Lizzy ìdúbọ̀tà yẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní pé ọba náà fi taratara jáde sí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dọ́ wọn sọ pé wọ́n kúrò níbi. Kò sọ anything àti báyìí ní wàhálà ti dá.
Bẹ́ẹ̀ni. Ah, kíní ti já, international call ti já, ó ti lọ. Hello, are you still there? Okay, resume. Yeah. Ó dáa.
Hello.
Hello.
Hello, mummy, ẹ káàsán ma.
Ó jèrè, ẹ káàsán.
Happy New Year, Inú mi dùn pẹ̀lú call tí ó wọlé yìí.
Same to you, same to you, darling.
I'm so happy.
Yeah, I've seen that you've called about 10 hundred times.
Ẹ wo, olórí burúkú ni ọba ńlá, bọ́ba ńlá ṣe máa ṣe nìyẹn. Ẹ̀gbọ́n mi ti ṣiṣẹ́ lọ́ndà ẹ̀rí, ó dẹ̀ fàyè gbogbo wọn jẹ́. Kò fẹ́ kéèyàn kọ́kọ́ dìde, kò fẹ́ kéèyàn kọ́kọ́ sórí ire. Báyìí kan wà.
Ah, gbé sórí WhatsApp, mo fẹ́ gbọ́ story yẹn dáadáa. Ah, jẹ́ kí n wò ó ní WhatsApp ní, jẹ́ kí n sáré ṣe kíní ọmọ yìí o, bóyá ó ní WhatsApp, kí fi WhatsApp pé padà. Èèyàn kan tiẹ̀ ṣe níbi tó ká ẹni lára dé, ó ṣe voice note sílẹ̀. Okay, let me play the voice note.
Hello, mummy, ẹ káàárọ̀ mà. Ẹ kú ètò. Mummy, mo ti pè yín but nọ́mbà yín busy, nọ́mbà yín busy. Mo ti try, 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 kò wọlé.
Ó lè ti wọlé báyìí.
Mo ní kí n ṣe Voice message yìí.
voice note.
Mo àkọ́kọ́ náà, mo fẹ́ ṣàdúrà fún yín, mummy. Mummy, gbogbo ibi táwọn ọmọ yín bá dé, wọ́n máa pàdé aláàánú.
Àmín.
Wọn ò ní pàdé lénìní, wọn ò ní pàdé fake love, wọn ò ní pàdé àfojúfẹ́ni mọ̀fọ̀kànfẹ́ni.
Àmín.
Ẹ ṣeun, mummy, ẹ kú àdúró tí yèyé mẹ́ṣọ̀. Ọlọ́run ọba yóò dùn tẹ̀yìn náà pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín, máa pè
Ẹ̀yin náà kúmọ́ lọ́dún tuntun yìí, ẹ̀yin náà ò ní pàdé.
Hello.
Hello ma, ọ̀rọ̀ tí mò ń sọ lọ mà.
Ṣé number one náà, number one, naija, ṣé o ní WhatsApp ni? O ní WhatsApp?
Mo ní WhatsApp ma, mo ní WhatsApp.
Ẹ fi pè mí, kí lè fi pè é padà. Ẹ fi pè mí.
Okay, ma.
Ẹ fi pè mí, má owó ló fi ń owó ló ń ná dáadáa yìí. Ló WhatsApp.
Nínú o pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run gbé yín lékè gbogbo àwọn ọ̀tá yín pẹ̀lú ògo Ọlọ́run. Ok, mummy, ọ̀rọ̀ yèyé mẹ́ṣọ̀.
Ó kà á lára, ó ṣe voice note. Ẹni tí mo ní jẹ́ ń pè padà, jẹ́ ń pè. Ẹni tó lọ́mọ òun ṣiṣẹ́ lẹ́dẹ̀. Hello, káàárọ̀ ọkọ mi, báwo ni, my dear?
Adúpẹ́ máa, ẹ kújọ́ mẹ́.
Ọjọ́ kan pẹ̀lú ọkọ mi, pẹ̀lẹ́.
Yes ma, first time tí màá pè yín ní ma. Ẹ ṣeun, ẹ kú àdúró tì.
Okay, ìyá mi.
Ọlọ́run ó dò tẹ̀yìn náà ma.
Àmín, àmín.
Hello.
Mo ń gbọ́ ẹ, mo ń gbọ́ ẹ, máa sọ̀rọ̀ ẹ lọ, 2 minutes mo fún ẹ, ìyá mi.
Mummy, ṣe eré mi tí mo sọ̀rọ̀ yìí, Nàìjíríà ni mo ti ń sọ̀rọ̀. Láti Plateau State ní Jos.
Bẹ́ẹ̀ ni, you look so beautiful.
Ṣé rí èmẹ́ṣọ̀ tẹ rí yẹn, àtijọ́ gbé Jos rí dáadáa. Wọ́n lè má rántí mi mọ́, but àtijọ́ gbé dáadáa ní Terminus. Yèyé mẹ́ṣọ̀ tẹ rí yẹn, èèyàn dáadáa ni wọ́n. Ẹni tọ́kàn rẹ̀ mọ́ dẹ̀ ni wọ́n. But stop, Ọlọ́run ló mọ ibi tó gùn yẹn ti wá dáadáa. Mi fi bẹ́ẹ̀ gbọ́ Yorùbá, Haúsá ni mo gbọ́ dáadáa. So ẹ pardon mi bí mo ṣe ń sọ bàtàbàtà yìí.
Má worry, ìyá mi. Ó sọ dáadáa.
Ṣé ẹ rí Ọlọ́run ó kó wọn yọ nínú ogun tí wọ́n wà yìí pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run wọn ò borí ogun náà pẹ̀lú ògo Ọlọ́run, ó borí rẹ̀. Ẹ ṣeun mà. Mo kàn ní kí n dúpẹ́ lọ́wọ́.
Thank you, thank you, thank you, thank you.
Ọlọ́run tó tí ẹ̀yin náà, àwọn ọmọ yín náà pàdé aláàánú ní gbogbo ibi tí wọ́n bá dé. Wọn ò ní pàdé lẹ́nìí ní mà. Ó dàbọ̀ mà.
Ó ṣé, thank you, love. Ẹni tó pè wọlé ń sìn. Ok. A tún pè padà. Torí àwọn tó pè ti pọ̀ jù. Nígbà tí pè yín tó ti rí ìgbé ẹ̀mejì, màá tún ní láti pẹ̀lú míì ni. Ok, ó dàbí pé mo ti gbé ti bọ́sẹ̀. Ok, mo ti gbé yẹn. Ok, mo ti gbé lè náà. Ẹni tó pè láti Nàìjíríà yẹn tó sọ pé tó ń sọ̀rọ̀ ibi iṣẹ́ yẹn, ìyẹn ni mo fẹ́ gbọ́ sórí yẹn dáadáa. Mo fẹ́ gbọ́ sórí yẹn, máa lọ wá nọ́mbà ẹ̀, máa pè é. So ẹ̀yin èèyàn mi, tí ò bá sí ẹlòmíì tí ó fẹ́ pè wọlé, orúkọ mi Adébímpé Aláṣọ Àdúrà. Èmi mo dúró gẹ́gẹ́ bí ìyá Lizzy, mo dúró gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n Lizzy, mo dúró gẹ́gẹ́ bí ọ̀rẹ́ Lizzy. Ṣó ti yé yín? So hello, my dear.
Hello, mommy.
Eh? Mo ń gbọ́ ẹ.
Ṣé ń gbọ́ mi, mommy?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ń gbọ́ mi mà?
Mo ń gbọ́, mo ń gbọ́, mo ń gbọ́.
Yes ma. Ṣé ti ní nǹkan tí ẹ bá ń lọ́sẹ̀ yẹn, nǹkan tó fẹ́ ṣe fẹ́ ọ̀fẹ́ mi yìí o. Ó lè má jẹ́ ọdún, ó lè má jẹ́ ọdún tó ń bọ̀. Ó lè má jẹ́ ọdún yìí, ó lè má jẹ́ ọdún tó ń bọ̀. Ẹgbẹ́ náà lè má ṣe fẹ́ sọ pé wọ́n ti jọ plan ẹ̀. Ṣé ti yẹ yín? Ẹjọ́ kó wà ní memory yẹn, má ṣe pé tí ẹni tí bá ṣẹlẹ̀ sí níta àtàtọ̀ bá ńlá ló ti wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ṣé understand?
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ ní ìlú mọ̀ta yẹn, ní ìgbà tó ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o. Wọ́n ti jọ mọ̀ sí pé nǹkan táwọn máa padà ṣe fún.
Jẹ́ kí n pè é padà, ìyá mi Amẹ́ríkà, jẹ́ pè é padà, jẹ́ sáré gbélé yìí. Bẹ́ẹ̀ni. Hello. Hello.
Hello ma. WhatsApp number mi lélẹ̀ ma.
Ok, máa bá mi sọ̀rọ̀ lọ, máa pé ẹni yẹn padà.
Àwọn bá ńlá. Ṣẹ́rí ìlara yẹn, ó ti pẹ́ tó ti ń ṣe láti day one ni. Gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ ní under ẹ̀, tó bá tóun bá rí bóyá bí kó ní 1 million lẹ́ni, táwọn yẹn bá rí 1,000, kàkà kó appreciate ẹ̀, ìlànà kó sack wọn àbí kó ṣèkà fún wọn, bó ṣe ń ṣe nìyẹn. Kò sí èèyàn kankan tó wà lọ́ndà ẹ̀ tó gbẹ̀rí títí mọ́ àwọn àbúrò ọkọ ẹ̀, èyí tó ń ṣe tó ń ba fọmọ́tò, ń ba fọmọ́tò. Ó tẹ̀ ní lady kan wọ́n ń pè ní Bídèmí. Lady yẹn sì pé ó sì pé ẹ̀gbọ́n mi ní last week, tó ń sọ gbogbo nǹkan tó ṣe fóun, tó ń sọ gbogbo àwọn ìwà tó ti wù. Ó kàn fi church, ó fi ń bojú ní gbogbo àwọn ìwà tó wù. Ó ń tẹ̀ pé Lizzy ló lè ṣé ó tọ́ sí lẹ́nu kó máa pe Lizzy lólè?
Nígbà tí ò jí nǹkan.
Ọkọ ẹ̀gbọ́n ẹ̀ Dámilọ́lá kò lọ síbi àbúrò ẹ̀ Tina tó lọ jà lólè, tó gbẹ̀bọn, tó gbẹ lọ, tó ṣe lóòkú òru, tó fi bò pamọ́. Àbúrò ẹ̀ Tina olórúkọ ló padà sọ ní pé Dámilọ́lá ló wá padà rob àwọn. Bó ṣe wà yẹn, olórí burúkú ni. Àìmọ́ gbogbo àwọn tó ṣiṣẹ́ lọ́ndẹ̀ lọ sọ pé gbogbo nǹkan tó kójọ yẹn, tó bá dọjọ́ alẹ́ báyìí, ìjà ló máa padà fi wọ àìsàn ní tọmọtọmọ.
My dear, my dear, My dear, my dear, ṣó fẹ́ gbọ́?
Ogún olóògùn máa ṣe kìnnì gbogbo náà kò. Gbogbo náà kò ní ọmọ wà olórí burúkú ni.
My dear.
Bó ṣe wà kò ní ọ̀kan tó ń bá ṣe.
Ṣó fẹ́ gbọ́ mi?
Olórí burúkú ń búlí sí má.
Mo fẹ́ kó bá mi ṣe voice note yẹn, kó gbá ski, kó send ẹ̀ sí mi, kó wá gbé fún mi. Ìyẹn la máa fi ṣe ringtone.
Bó ṣe máa ṣe gbogbo ẹwọ gbogbo àṣírí ẹ̀, ọwọ́ mi lọ́wọ́, àmọ́ fún yín tí ò ní sí rọ́ńbẹ̀.
Má ra àràbù fún o, má ra àràbù fún. Bá mi ṣe voice note yẹn kó gbá ski.
Àwọn ẹbí ẹ̀ gangan ní àwọn tá a mọ àṣírí ẹ̀, gbogbo nǹkan tó kọjọ ìyá ẹ̀ lóní, ó dùnkù já ẹ̀ ní, ó dùnkù àbúrò ẹ̀ ní, àwọn máa sọ gbogbo àṣírí ẹ̀ fi aláṣírí ẹ̀ lọ́wọ́.
Bá mi ṣe voice note yẹn kó gbá ski, kó send ẹ̀ sí mi, máa sí ẹ o, so that ìyẹn ni mo ìyẹn ni màá fi ṣe ringtone fún.
Kò ní dá fọ́ba kékeré, òfò ló máa ṣe. Gbogbo nǹkan tó ṣe fẹ́ gbọ́n mi, mo ti sọ pé màá gbẹ̀sùn ẹ̀ lára ẹ̀. Irú ọjọ́ ìní báyìí ó dẹ̀ ti wáyé.
Ó ṣe ọkọ mi, ká bá mi mú voice note yẹn, kó bá mi ṣe kó gbá ski, kí máa fi ṣe kinní fún. Look, tó bá dọ̀ máa ṣe báyìí fún lágbájá, ó mọ nǹkan tó wà nílẹ̀ fún tàmọ̀dù. Ṣó ti yé ẹ? Ẹ wojú, ẹ má fojú kéré èèyàn kankan. Ṣó ti yé? Kò sí nǹkan tọmọ yẹn fi ṣe ẹ, kò sí nǹkan tí Lizzy fi ṣe. Ìjà ìlara àìjú wọn ò tó ewì lẹ́jọ́, ìjà ìlara ò tán bọ̀rọ̀. Wọ́n ń retí show ẹ, mo ń retí show ẹ, mo wà ní ọ̀pọ̀ yẹ́nyẹ́nyẹ́nyẹ́. Èmi ló fẹ́ wá fún àbí? Come for me, I come for you. Sórí wọn, wọ́n ti jáde. Voice note yẹn ní màmá bí ò bá gbé wá ibi tó ṣe yìí, máa kọ́ sí ẹ̀, òun ni màmá play. Ó yẹ ogbó àbò dáhùn. Ẹ̀yin èèyàn mi, a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa ṣọ̀pọ̀ ẹ̀. Adébímpé Aláṣàdúrà JP, èmi mo fọwọ́ ara mi lọ sí Jerusalem, hàn rán mi o, owó ara mo mú lọ. You understand? So bó ṣe jẹ́ nìyẹn. Elizabeth Ọbánlá, Elizabeth Ọbanla, Elizabeth Ọbanla, ẹ̀mélòó mo pè ẹ́? Ẹ̀mẹ́ta. You will see. Tó bá jẹ́ pé nínú ọdún tuntun n tó fẹ́ ṣe nìyẹn, tàbí ìgbàkigbà tẹ́ bá plan ẹ̀ sí, àwa náà we go dey see, we go dey see. Sọ àìlèjà ilẹ̀ bàbá mi ò débí. Oya, bring it on, bring it on. Ilé ètò ẹni lójú lójú ètò ṣe tó ṣe bẹ́ẹ̀ ló ṣe fẹ́ sábọ̀dù. Àwọn èèyàn like ẹ. Àwa máa ń bẹ̀ wọ́n lẹ́yìn ní ta ló máa ń pẹ̀tù sí wọn lẹ́yìn. Kíkan fi ẹ lẹ̀ wọ́n ní wọ́n tí wọ́n bá rán ẹjọ́ èèyàn mẹ́nu, ẹjọ́ èèyàn mélòó mo fẹ́ kó wá sọ, ẹjọ́ èèyàn mélòó tó ti rán mẹ́nu lórí íńtánẹ́ẹ̀tì yìí? Wo àbáláàrú ẹ. Ó yá, yẹ ká jọ máa fà á gbogbo yín. So ẹ̀mí àwọn gbogbo àwọn ẹlòmíì ò bá máa wá ké kó máa ké. Ẹni tá a fẹ́ fèsì lọ́dún yìí rèé o. Ẹ ti rójú ẹ̀ ń ta ẹni tá a fẹ́ fèsì lọ́dún yìí, òun lè Elizabeth Ọbanla, torí ó ti sọ yìí pé ọmọ tèmi òun ni target tòun lọ́dún tuntun. Ẹni bá dẹ̀ target ọmọ mi, èmi gá target ẹ̀, èmi gá target ẹ̀. Ìka mọ tiẹ̀ fi pé ó mọ tiẹ̀ fi gbé pamọ́. Ọdún mélòó ni, ọdún mélòó ló fi ju Elizabeth, ló fi ju Lizzy Anjorin lọ? Orúkọ kan náà lẹ́jọ́ ń jẹ́. Ọdún mélòó ló fi jù lọ? Mo fẹ́ kó wá sọ ọdún tó fi jù lọ, tó ló pè é ní mọ́mí òun kúnlẹ̀ fún. Ó jẹ́ kókó sí ẹ lórí, ó jẹ́ kókó sí ẹ lórí. Ó ṣẹ́ẹ̀ka rẹ̀ ò ní ara ẹ̀ lẹ́ẹ̀kan náà, ó ṣẹ́ẹ̀ka rẹ̀ ò ní ara ẹ̀ lẹ́ẹ̀kan náà. Nígbà pé mi tí ì bú ẹ, mi mà tí ì bú ẹ o, mo mà kàn sí ń ṣàlàyé ni o. Tó rà sí máa bá débi pé orí ẹ fọ́, orí ẹ ya, orí ẹ pẹ̀lẹ́bẹ̀ bí ìdí ìbọn, orí ẹ sì yàwó lọ sọ́jà. O sì máa bá débẹ̀, o sì máa bá débẹ̀, o sì máa bá débẹ̀, o sì máa bá débẹ̀. Ti sọ ẹ. Ẹ ṣé ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, tó bá ti jáde, ìbá máa sùn, ẹ fi fóònù máa lé mi, ẹ fi fóònù máa pè mí. London number yẹn, ẹ wò eléyìí, òun ni kí n search tí Home Office, kí n search gbogbo bí eléyìí ni +44 7946790581. Òun ni ẹ fi pè mí. Ẹ jẹ́ tètè jí kí n gbọ́ nǹkan tó ń sọ. Ó bá ti ń gbé balẹ̀ báyìí, máa gbé fún padà. Mo rí díẹ̀ ló bó ṣe ẹ̀mẹ́rin ló jáde lónìí, máa jáde fún tán. Àní bó ṣe ká lọ sọ́jà ni ká wọ ká sí òhòhò ní àárín ọjà. Mo ní kò sí tí mi níbẹ̀ fi dọ́gba lórí ọ̀rọ̀ Lizzy Anjorin, torí kò ṣẹ́, kò ṣẹ́, kò ṣẹ́, kò sí tó fi ṣe ẹ́. Mo sì wà lórí line o.
Mummy, ẹ fi mí lára balẹ̀ kí n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ olójú.
Ó yá. Ok, mo fi ẹ́ lára balẹ̀. Ó yá, mo ti fi ẹ́ lára balẹ̀.
Ẹ fi lára balẹ̀ kí n sọ̀rọ̀ lórí olójú. Ṣé kí pọ́lísì ọ̀tẹ̀ ṣe sí? Inú mi dádùn lọ́tọ̀ ni. Mo ti gbàdúrà kẹ́ jáde. Ẹ jọ torí ọgbọ́n. Ṣé tí onífọlójú kì í ṣe ìyá? Abiagba ni. Tó ti yẹ watermelon tọ́mọ ẹ wá ṣe lórí social media yẹn. Ó ti kàkú bàbàrà. Torí tó bá jẹ́ pé ọmọ ẹ̀ bí ló sì ṣe níṣẹ́ gidi lápá, ọmọ ẹ̀ òní wá máa play, òní wá máa lọ watermelon lórí social media. Tó bá rí pé ọmọ gidi jáde nínú òun, ọmọ ẹ̀ òní wá máa lọ watermelon lórí social media. Kí ìyá náà tún wá máa bully ọmọ náà.
Bully.
Tó ti yẹ yín, ọmọ náà ráyé wá, ó ń dojú ti ọkọ ẹ̀, ó ń dojú ti àwọn family ẹ̀. Ìyá òṣì ni. China 68 times tó fi lọ ẹgbẹ́ rúkúrú oṣooṣù ló tún ṣì wà. Kí ló fi ṣe? Because iṣẹ́ ọwọ́ ọ̀dà, ìwà náà ọ̀dà. Ìwọ tó bá jẹ̀yà gidi sínú ẹ̀kọ́, ó lè lọ China lẹ́ẹ̀mẹ́rin kó má kọ̀ warehouse. Pẹ̀lú bó ṣe sọ pé òun lọ ra pàtí tó yẹ, àwọn tó wọ́n fi ẹ̀ lọ ra pàtí tó rà ẹ̀ẹ̀kan tó lọ àríyàtọ̀ ní gbèsè ayé wọn.
Ó mà ṣe o, ó ṣe American lady.
A máa rojú, a máa yọ aṣọ pẹ̀pẹ̀, a máa rojú, òun fagídí ṣe nǹkan tó gbọ́dọ̀ ọ̀ká.
Àmọ́
Òun máa fi kọ́ra máwọn èèyàn.
Àmọ́ ṣùgbọ́n lágídí.
Ẹ wọ́n máa fi kọ́ra máwọn èèyàn, wọ́n máa rojú, wọ́n máa fẹ́ mú dípò wọn nìkan Ọlọ́run gbélé ayé lọ́wọ́.
Bẹ́ẹ̀ni o.
Ó lè ṣètò ara kó jẹrọ ẹ̀wò, ó lè sọ pé ó lọ́kọ sílẹ̀, ó lè sọ pé wọ́n fi ẹjọ́ yẹ ìwé ní ṣọ́ọ̀ṣì. Ṣọ́ọ̀ṣì wọn ló ti fi ẹjọ́ yẹ?
Èmi ò mọ o.
Ẹ ẹ̀yin lè jẹ́ kó máa sọ̀rọ̀ sáwọn pásítọ̀, ẹ̀yin lè jẹ́ kó máa sọ̀rọ̀ sáwọn ṣọ́ọ̀ṣì. Ó máa fi ẹjọ́ yẹ ìwé. Ṣé yẹ ìwé á máa ṣe ládàá lórí social media? Wọ́n á máa rojú, wọ́n á máa fẹ́ mú. Ó ní bójú ẹ ṣe máa ní kókó sọ̀rọ̀ ni.
Kò rí o, owó rẹ̀.
Ó jẹ́ bímọ obìnrin, àwọn ọmọ tí ọlọ́dọ̀ wà ní ọkọ yìí tó ti kó ní ọkọ wà nù wọn, yìí tí òrìṣẹ́ ṣe tó pé watermelon ló wà lọ lórí social media, ó wà nínú wọn. Ó gbé àwọn ọmọ síta, ó gbé ní ayé wọn síta. Ó wá ní Lizzy, òun ló fẹ́ máa mú mẹ́nu. Ó sì mọ mẹ̀mẹ̀. Ìwọ ṣe anything fún Lizzy.
Wàá jìyà. Jẹ́ fi alára bá sọ̀rọ̀ ẹ lọ.
Lẹ́yìn tìtúmọ̀tà tí anything tún ṣẹlẹ̀ sí Lizzy, ìgbà yẹn ló tó máa mọ̀, ìgbà yẹn ló tó máa mọ̀. Wàá mọ̀ fáwọn tó ń gbójú máa gbójú jáde. Ẹ̀ ní kúrò àwọn èèyàn lọ́ọ̀fù Lizzy ni. Àwọn èèyàn tó lọ́ọ̀fẹ́ wà, wọ́n kàn ń wó yìí gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣòṣì ni. Mo fi máa fi Lizzy wá sí wáìsì, mo fi máa fi Lizzy tajà. Gbogbo léèsì tó ń kó jáde lọ́wọ́, léèsì tí Lizzy kó jáde lọ́wọ́, ó wá fi kọ̀ sí àwọn ọjà tó ń tà. Àwọn tó ń ra aṣọ gidi mọ̀ fún aṣọ gidi, ó wà lọ́wọ́ Lizzy. Ẹ wọ́n máa pariwo 68 times. Ẹ tó bá fẹ́ lọ China, ó mú wọn wá $500, five kìíní kan.
Wàá ta contact.
Mummy, contact mẹ́ta sí yín. Àwọn tó bá fẹ́ ra jewelry.
Bẹ́ẹ̀ni, ẹni tó bá fẹ́ ra jewelry, ṣe contact mi. Ṣẹlẹ̀ ẹni tó ń sọ̀rọ̀ yìí, òun gangan náà pè ní China. Ẹni tó ń sọ̀rọ̀ yìí, tẹ́ bá fẹ́ ra Brazilian, ẹ pè mí. Èyí gangan náà pè ní China, ẹni tó ń sọ̀rọ̀ yìí.
Sọ́bẹ̀ sọ́bẹ̀, nọ́mbà direct, máa send ẹ̀ sí. Nọ́mbà Supi, máa send ẹ̀ sí. Nọ́mbà Gọ́fì, máa send ẹ̀ sí direct tí mo máa fún yín tí wọn ò ní fowó rà á. Kí ló dé? Kí lè gbé tẹ̀ pín?
Òye mi o. Kí ni ìyá aláṣọ ń tà? Kí lè ń tà tẹ̀ ń jẹ́ Sarata?
Ọ́fíìsì kìíní kan, who are you? Sọ́nà òní ẹni.
Kò yé mi.
Èló lẹ̀ ń kó lọ?
Kò yé mi.
Èló lẹ̀ ń kó lọ?
Kò yé mi. Kò yé mi.
Oṣù sọ́nà 68 times. Oṣù kìíní kan, ibo ló ti jọ lára ẹ̀?
Kò yé mi o.
Gbogbo ìgbà tẹ́ ẹ̀ ṣe náà, ẹ padà wá sunkún lórí social media ni.
Bẹ́ẹ̀ni, donation ni.
Àbẹ̀ yín kẹjá wọ o. Ẹ continue lórí ọ̀rọ̀ Lizzy. Mọ́mì, gbogbo àwọn tó bá fẹ́ ra contact, ẹ jẹ́ kó pè ìwà láì máa send ẹ̀ sí free.
Bẹ́ẹ̀ni, mo mọ̀ ẹ́ náà.
Free máa send ẹ̀ sí.
Mo mọ̀ ẹ́ dáadáa náà.
Gbogbo contact tó ń tó yẹn. Máa send gbogbo ẹ̀ sí free.
Àìmọye àwọn tó tiẹ̀ lọ China tí wọn ò mọ anything, wọ́n tó tẹ̀sán ò bá dá ẹ mọ́lẹ̀ lónìí, ò níwọ̀n bó ṣe máa tùgùn náà.
Ẹ máa wà ní social media, ẹ máa fọ́ ẹ máa fọ́.
Ọ̀rẹ́ mi kan wà ní Dublin, ọ̀rẹ́ mi wà ní Dublin, Kiara, ẹ̀ support worker ni. Ẹ̀ẹ̀kan ṣoṣo ó ti lè lọ o, but ẹ̀ẹ̀kan ṣoṣo tèmi mọ̀ tó lọ sí Dublin ní 2014, tó lọ sí China ní 2014, ó dé báyìí ni ó fa shopping mall sí Ìkòròdú ni.
Ẹ máa kó etí aṣọ, ẹ máa kó lọ China, ẹ wá máa dé, ẹ máa pariwo 68 times. Ṣé o sọ pé China nìkan ni Lizzy ti rajà ní 68 times, 98 times? Kò dẹ̀ yọ lára yín.
Ẹ tí lọ sí South Korea, South Korea, kẹ́ lọ wo aṣọ ibi tó ti mú aṣọ ní gidi gan, tó ti mú aṣọ.
Ọmọ pẹ́ẹ́nì Kìrìsìtẹ́nì.
Ẹ wọ́n ṣe Christian o. Mo ní mo fẹ́ kó jáde fún mi.
1 million wá, ẹ máa fi gba 1.1.
Ẹ jọ, èmi máa lọ unblock ẹ̀ náà, but tí mi bá unblock mo ẹ tó bá ti jáde, ṣó ti gbọ́? Tó bá ti jáde, kó pè mí o, kó pè mí. Ìwọ ni mo fi ṣọ́ o, ìwọ ni mo fi ṣọ́ o, kó pè mí immediately.
Kí ló dé? Irú ìyàwó ni ọjọ́ bí mo tiẹ̀ ọmọ wà lamẹ́ríkà bí báyìí.
Fún jẹ́.
Iṣẹ́ warehouse ọmọ ẹ ṣe.
Fún jẹ́ dáadáa.
Iṣẹ́ warehouse ọmọ ẹ ṣe, iṣẹ́ warehouse ọmọ ẹ ti ṣiṣẹ́. Ó wá bọ́ síta, wàá máa bú Lizzy, wàá máa ṣépè fún, wàá máa ní ó yẹ kó yìnbọn pa àwọn ọmọ ẹ. Ṣó yẹ kó jáde lẹ́nu ẹ̀ pé ó yẹ kó yìnbọn pa Lizzy? Ṣó yẹ kó jáde lẹ́nu ẹ̀ ipò wọn tó yẹ kó yìnbọn pa lẹ́nu ọba ńlá tó ọlọ́dẹ ní ọmọ?
Tó dẹ̀ lọ́mọ láì ṣe nǹkan kan fún ẹ, wọ́n máa sọ wọ́n ló yẹ kó lọ yẹgi fún yàn, ó yẹ kó lọ ṣe kinní kan fún yàn nítorí pé ẹ̀ báyìí opinion ẹni yẹn. Ṣé wọ́n lè yẹgi fọ́mọ tiẹ̀ kínú ẹ dùn? Ọmọ tá a gbálẹ̀ lẹ́nu ọjọ́ 3, àbúrò pé kẹ́rò pé Bíọ́lá nìkan ló gbálẹ̀, ṣe gbogbo torí gbogbo wa fẹnu sí ni.
Ẹ wọ́n máa ní ọdọ ọdọ gómìnà ò ní kọ́lọ̀ pàkó tó kọjá, ìgbà ìfẹ́nitọ̀ ò ní kọ́lọ̀ pàkó tó kọjá.
Irọ́ ló pa.
Ọ̀dẹ̀ kí ló fún ẹ?
Irọ́ ló pa.
Kò sí lọ fún ẹ.
Irọ́ ló pa.
Ìfọ́ọ̀tì gan, máníjà àwọn anulẹ̀, máníjà àwọn cleaner lásán wọn ò fún ẹ ní assembly lásán, máníjà àwọn cleaner wọn ò fún ẹ dépòdépò wọn ní kẹ́ máa kó tissue wá. Kí ló ń bá ká? Ẹ wá máa fẹ́ fún ẹ, máa pariwo òṣì pẹ̀lú dẹ́kun mágolo yín tẹ̀ ń gbé kiri. Wọ́n ṣe pè fún yín. Inú ẹ̀sìn ẹ̀ ń bí mi, obìnrin ẹgbẹ́ ẹ̀ tó ń ṣiṣẹ́ wọn náà jẹ́ ìbímọ obìnrin tó ti wà ní ọkọ.
Kọ́ lọ yẹgi fún, kí ló ṣe fún ẹ?
Owó jágọ̀ pẹ̀lú owó obìnrin kò bí ẹnu ẹ̀.
Wọ́n kọ́ ló sẹ́ pé ó máa gbé, ó máa lọ, tó o bá lọ síbi bẹ̀rẹ̀ ọgbọ́n fún ẹ lọ́jọ́ 3 péré, kó lọ síbi bẹ̀rẹ̀ grand yẹ ẹ̀, kó lọ gbé bẹ̀rẹ̀ grand yẹ ẹ̀ jáde. Ó wá
Bí wọ́n ti fẹ́ gbé jáde, wọ́n jẹ́ kó lọ gbé jáde. Yìí tó wọ̀ yìí, aṣọ tẹ̀sẹ̀ bọ́ ni wọ́n ní everybody máa gbójú jáde. Ṣé ìwúyà yóò love Lizzy? Àwọn tó love ẹ̀ wọ́n pọ̀ dákú. Wọ́n náà wọ́n ti pọ̀ jù, wọ́n ti pọ̀ jù. Kò sẹ́ni tó love ẹ̀ because àfàgbàlagbà wọ́n máa ṣe bí williams, wọ́n máa ṣe bí.
Ìwọ ló dàgbà sí, kí làgbà àgbà wo ló wà lára ẹ̀ tó ń dà?
Wọ́n máa sọ̀rọ̀ pọ̀ àtòbò bí wọ́n tó kú ẹ bó ṣe ń dọ́ra yín. Ọkọ tí ò lè wọnú òbò, gbogbo wa la mọ̀ pé okó yẹn kò lè wọnú òbò yẹn. Gbogbo everybody ló mọ̀ pé okó Àdìsá kò lè wọnú òbò yẹn. Wọ́n máa sọ pé ẹjọ́ yín ó ṣe wọ̀ṣọ̀wọ̀ṣọ̀. Very idiot woman, fuck you.
Àbúrò mi ti bínú tán. Má bínú, má bínú, ó ti bínú tán. Sórí ó kàn fẹ́ sí ara ẹ, ó fẹ̀dí ara ẹ síta, ó ṣẹ̀sín ẹ̀sìn àgbáyé ní 2nd of January on something tó jẹ́ pé kò kàn ẹ́ lọ́wọ́, kò kàn ẹ́ lẹ́sẹ̀, nítorí ginger. Ìwọ kọ́ ló ní ginger company. Ẹni tó ní ginger company go lè dàbí tiẹ̀. Ẹ ti wọlé o.
Hello, mommy.
Ẹ gbóhùn sókè, ẹ ṣé bàbá.
Ẹ ṣé bàbá. Happy New Year.
Same to you, my darling. God bless you.
Ẹ ṣé gan ni, God will bless you, ma. Olúwa àdúrà tí yín náà gbà, Olúwa wà pẹ̀lú yín àti gbogbo àwọn ọmọ yín.
Àmín.
Tẹ bá rántí mi màgbà tí ọ̀rọ̀ Bísí àti Alájà Lizzy ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, mi ni mo send voice message sí yín.
Ìyá.
Tí mo sọ pé ìjọ mà, mo dẹ̀ send sí mummy ọba ńlá náà.
Ìyá.
Even though ẹ mọ̀, a kàn respect wọn, kò ń ṣe pé bóyá wọ́n tó máa mọ̀ wá.
Bẹ́ẹ̀ni.
But torí pé wọ́n Alájà Lizzy ta nífẹ̀ẹ́ sí, ó ń pọ́n wọn lé, tó ń pọ́n àwọn tó bá dẹ̀ ti ń pọ́n lé, àwa náà máa ń bá wọn pọ́n wọn lé torí pé a nífẹ̀ẹ́ wọn. So mo pé mo ṣe voice kìíní sáwọn náà bí ṣe ṣe sẹ́yìn náà. Ṣe mọ̀ pé ẹ̀dẹ̀ dá mi lóhùn, ẹ sọ pé kí n máa worry, mo pè é tí mò ń ké ń jọ náà.
Bẹ́ẹ̀ni, mo rántí.
Ní ṣe sọ fún wọn, wọn tiẹ̀ wọ́n kàn ignore mi, wọ́n kàn ní kí ni wọn ò dá mi lóhùn.
Torí ẹni
Ó yà mí lẹ́nu, tí rò pé bóyá gbogbo nǹkan táwọn èèyàn ṣe ń pè wọ́n, tá à ń bẹ̀ wọ́n kọ́kọ́ má bínú nǹkan, bóyá bí wọ́n ṣe bá Alájà Lizzy tán ọ̀bọ ẹ̀, ó yẹ kó ti tán síbẹ̀, kò yẹ kó wá le tó báyìí. Mo wá yà mí lẹ́nu gbogbo nǹkan tó ti ń ṣe. In fact, mi expect ẹ̀ sí. Mummy ọba ńlá, tẹ bá gbọ́ show yìí later, ẹ jọ̀ọ́, ẹ lọ ronú, kẹ ronú pé wàdà nǹkan tẹ̀ ń ṣe yìí kò bójú mu rárá. Tẹ bá feel pé Alájà Lizzy lẹ̀ ń yẹ̀yẹ̀, irọ́ ńlá lẹ̀ ń pa, ara yín lẹ̀ ń dọ̀tí. In fact, ẹ ti bà ojú ara yín jẹ́ àti àwọn ẹbí yín jẹ́. Honestly, tẹ bá jẹ́ pé ẹ bá lè ronú, ẹ rí i pé nǹkan tẹ̀ ń ṣe yìí, no, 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 kò bójú mu, ó ń tìyàn lójú. In fact, gbogbo àwa ta ti ń súnmọ́ yín tẹ́lẹ̀, à ń regret pé à ń ẹni.
Èmi ti sá lọ o, mo ti já.
Kò dẹ́ ń ṣe pé nítorí pé I like yín náà tẹ́lẹ̀, torí Alájà Lizzy náà ṣe nífẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ni.
But in fact, ẹ ti bà gbogbo wa lójú jẹ́, disappoint wa gidi, because èmi ò rí wàhálà nù pé kéèyàn advice èèyàn. Ẹ tẹ bá advice èèyàn, kò ń ṣe dandan ni pé kí èèyàn take advice tẹ bá fún yàn. Even gbogbo àwọn ọmọ tá à ń bí, ìgbà míì a máa bá wọn sọ, wọ́n máa sọ pé rárá. Ṣé nítorí ìyẹn la máa wá lù wọ́n pa?
Àbí o.
Ẹ̀yà wa dúdú la níwà yẹn. Kò ń ṣe dandan ni pé kẹ fún yàn advice, ẹni yẹn take, ẹni yẹn ti tó àgbàlagbà ni, ó mọ nǹkan tó fẹ́, àti pé ẹni yẹn ló mọ nǹkan tó ń ṣe òun. Mummy, tẹ bá lọ wo sister kan tó máa ń pè ní Elizabeth Oshodi or something, mo rí kíní wọn lánàá. Woman yẹn, ó léèyàn kan advice wọn pé, "Ah, ó dà pé nítorí pé ẹ lose ọmọ yín, ó dà pé kíní yẹn ò tí ì tán lára yẹn, ní therapy nǹkan kan." Woman yẹn wọ́n sọ pé, ah, òun mọ̀ pé bóyá place of love lẹ fi ń advice òun, but ẹ̀yin ẹ̀ tí lose ọmọ rí, so ẹ̀ mọ̀ nǹkan tó ń go through. You can't advise me because ẹ̀yin kọ́ ló ṣẹlẹ̀ sí.
Bẹ́ẹ̀ni, jẹ́ kí n fowó àtọmọdé ẹlẹ́nu bẹ̀ yẹn. Nígbà tí ọkọ mi kú ní 1993, I was 26 years old nígbà yẹn. Gbogbo àwọn tó wá, tó ń wá, including my mother, tó bá ti sọ báyìí, "Ah, ó ti kéjù," ẹni tọ́kọ ẹ bá ti kú rí ni kó wá bá mi sọ̀rọ̀ o. Àwọn tí wọ́n wá fún mi ní therapy, àwọn tọkọ wọn ti kú rí ni wọ́n á sọ ìgbà tọkọ wọn kú ntọ́gọ́sù, àwọn yẹn ni mo gbọ́rọ̀ lẹ́nu. So if you don't have that experience, don't come and talk to me. Ó yá, máa sọ̀rọ̀ ẹ lọ.
Exactly. Gbogbo ẹ̀yin tẹ́ advice Alhaja Lizzy, wọn tí drag yín lórí social media the way tó ṣe drag obìnrin. So ó easy fún yín láti máa sọ pé ẹ dákẹ́, ẹ má ṣe kinní kan, má ṣe gbà. Nǹkan tí yóò bá tí ò ṣe yàn rè, yín ò lẹ́tọ̀ọ́ láti máa tẹ́ bá dé advice yẹn tí yóò bá gbà, ẹ fílẹ̀, kó fàjà, kó fa wàhálà. Ẹ wá ń fira yín ṣe lẹ́yà. In fact, 31st yẹn tí mo gbọ́ báyìí, mi ò ń wò wọ́n. Bọ̀ ṣe Ṣẹ́gun, Mr. Ṣẹ́gun Bántẹ́ kọ́kàn ṣe update oríṣiríṣi ọbẹ̀ ni mo ti mọ̀ pé, ah, obìnrin tó ti dá wàhálà lẹ́. Mo ní
Wàhálà wo ló dálẹ̀? Ó dojú tara ẹ̀. 31st of December tọmọ yẹn ò ṣẹ́.
tá à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ wá ń sọ gbogbo àwọn ọ̀rọ̀
Òun bú ọmọ 40, òun bú ọmọ 48 years bí ẹni bú baby. Wọ́n fún mi ọ̀pẹ́ mi tí ì bú ẹ orí ẹ forí ẹ àti ìsọ yẹn. Jẹ́ ká bẹ̀rẹ̀.
Mummy, bóyá age mate la máa jẹ́. Ẹ wò, ẹ lọ, nǹkan tẹ́ ṣe yìí, ara yín lẹ̀ ń dojú tì. Ẹ lọ ṣàtúnṣe, kò bọ́ sí rárá. Nǹkan tẹ́ ń ṣe yìí, no, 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 kò bójú mu. Ẹ má rò pé ẹ Alájà Lizzy lẹ́yìn yẹ̀yẹ̀, ara yín lẹ́yìn yẹ̀yẹ̀ àti àwọn ẹbí. In fact, mo wà disappointed nínú ọkọ yín gan tí ò lè kọ́ yín tó ọ̀dà. This is rubbish.
Àwọn lọkọ, àwọn lọkọ.
Nínú ọdún tuntun.
We know. Òun lọkọ. She is the one that wears the trouser, and that's why she has the audacity to be doing that.
Ó ní agbára. Ẹ lọ ṣàtúnṣe Gbogbo wọn nú.
She's the one that wears the trouser. Ó ti fi hàn, ó wọ́kọ̀ ilẹ̀ gidi gan, ó wọ́ ọkọ̀ ilẹ̀ túrútú ló wọ́ ọkọ̀ ilẹ̀. Ẹ̀mẹ́lẹ̀ ló ti jáde tó sápọ̀ pẹ̀lú irọ́ ló pa.
Gbogbo wọn ti rò pé Bísí ó máa lè
Ó máa ní nǹkan kan tó gbàgbé jáde.
Pẹ̀lú lú lé Yèyé Mẹ̀ṣọ́.
Bí tá a di Bísí.
Bó ṣe Clear Yèyé Mẹ̀ṣọ́. Then tí Zee Mama tún bá wọn tó jẹ́ pé gbogbo orí Facebook ó wà peaceful. Wọ́n ti flag gbogbo àwọn tó ń cut and join oríṣiríṣi, inú wọn ò dùn. Ṣé ìfẹ́ kẹ́ni ẹlẹ́ni nísìnyí ni ẹ̀yin náà ṣẹ̀ṣẹ̀ tí wọ́n á gbé ibi ìkọ̀ burúkú jáde, ṣàfẹ́ kan máa drag.
Ó gbé tiẹ̀ Àwa ń ṣàràbù tàbí látàrọ̀ báyà tí ń ṣàràbù fún ẹ, kò sáràbù kankan tá a ṣe fún ẹ.
Ẹ̀yin náà lọmọ tí ń nà, ẹ lọ ronú.
Má wọlé sùn ọdún tuntun tó bá advice ẹ, tó lọ́rẹ̀ tó advice ẹ, tó láwọn ọjà tó advice ẹ.
Ẹ̀dẹ̀ sọ pé ọ̀n bá yàn.
Ọ wọlé sùn ọdún tuntun.
Kílẹ̀ yín náà ń ṣe, ṣé ìfẹ́ yìí ṣe yóò bójú mu? In fact, ẹ bójú gbogbo everybody jẹ́, lọ ẹ lọ.
Gbogbo ẹ̀yin tẹ́ lọ́kọ, tó bá jẹ́ pé bí ọkọ yín bá ṣe bá, thank you, tó jẹ́ pé bọ́kọ yín bá bá yín sọ̀rọ̀, tó jẹ́ pé ọkọ Lizzy náà drag, ṣe mọ̀ pé ọkọ Lizzy tó drag ló mú Lizzy wá tó wá sọ̀rọ̀ fọ́kọ ẹ̀ nígbà tọkọ ẹ̀ sọ pé owó lè gbà mọ́ tí Mr. Lawal fẹ́ lọ, tó fẹ́ tó pé ah, eléyìí ti pọ̀. Ẹ̀ olómú Lizzy jáde. Lizzy is standing for her family, standing for her family, standing for her children. In fact, kò dúró fara ẹ̀, kò dúró fara ẹ̀. She was standing for her husband, standing for her children.
Nǹkan tẹ́yìn ò lè gbà, ẹ máa ní kẹ́lò.
Kẹ́lòmíì gbà. Ìwọ ló ọjọ́ tó ń lọ sí party yẹn, ó múra dáadáa, tó ń sọ, tó ń sọ, tó ń sọ, tó nígbà tí Lizzy gbé fún ẹ, ó tún gèlè dànù ní ogbọ́n gèlè dànù, makeup lọ báyìí, ó lọ báyìí nínú mọ́tò, tó bẹ̀rẹ̀ sí níjà, tó ń jà gidi.
Ó rò pé ó máa dákẹ́ fún ẹni. Ọdún mélòó ló fi jùlọ? Mo ṣì tẹnu mọ́ torí pé ó pè é ní mọ́mí, ò jẹ́ kó kó sí ẹ lórí. Torí ó pè yín ní mọ́mí, ó pè yín lẹ́gbọ́n mi, ó pè yín ní mọ́mí, ó pè yín lẹ́gbọ́n mi. Ẹ jẹ́ kó kó sí yín lórí, kó kó sí mi lórí náà. Yẹ ẹgbẹ́ mọ yẹ mọ tóbi. Lizzy ọmọ mi ni, àbúrò mi ni, ọ̀rẹ́ mi ni. So gbogbo aspect yẹn ni mo fi ń bá lò.
Exactly. Ó ṣe yẹ kó rí nìyẹn mà. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you, mommy. We are very, very proud of you. Ẹ ṣé gan.
Thank you, my darling.
God bless you.
Ah, ah, èmi ló fẹ́ wá attack, wá attack mi pẹ́. Èmi ló fẹ́ wá attack àbí? Ó yá, ẹ gbóhùn sókè, ẹ ti wọlé.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ ìyá mi, God bless you.
Bọ́ ẹ ra mà.
Ẹ ǹlẹ́ mà.
Mummy ọba ńlá, ah, in fact, àgbàyà ni yín o. Àgbàyà ni yín. Àgbàyà ni yín. Ẹ ń ṣe abiyamọ gidi.
Ẹ o.
Ẹ bọ́ síta, ẹ bọ́ síta, ẹ ní ẹ ń ṣe ìyá ẹ mọ́. Òun náà ò dẹ̀ sọ̀rọ̀ pé ẹ̀yin nìyá òun.
Kò wá tó wá ó lè bí ni.
Ó fi yín sílẹ̀. Ẹ wá jáde síta ń sìn. Ẹ wá múra, ẹ ń yọ ara pé àwa tá à ń patronize yín rè.
Àbí o.
Ẹ̀yin náà ti máa mọye tẹ́tí lose nínú ọdún yìí.
Bẹ́ẹ̀ni, kò rẹ́ni rajà lọ́wọ́ ẹ̀.
Ọdún yìí ẹ mọye aṣọ tá a bá ti rà.
Èmi náà bá ti raṣọ, ó kéré jù máa ti raṣọ 250,000 tí màá ní kọ́ bá mi kó lọ sáà rí.
Ẹ ti máa mọ voice yìí. Ẹ̀yin náà ti máa mọye tẹ lose báyìí.
Ẹlòmíì ló bá ń kó lọ.
Ẹ rọjà tà mọ́, ẹ fẹ́ fi Lizzy Anjorin tajà, ẹ ní jèrè lórí ọjà tẹ bá ta. Àwa wí tán, ẹ ní ẹ̀ ń ṣe freedom fọmọ kan, ẹ kó pàǹdà kan sílẹ̀ tí ò 100,000, ẹ fi ń ṣe freedom fún ọmọ kan. Ah, ah, ẹ mà lójú tí o màmí, màmá, ẹ lójú tì. Gbogbo bẹ ṣe súnmọ́ Lizzy náà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá a sọ̀rọ̀ sókè. Kí ni nǹkan tẹ́lẹ̀ gbé jáde nípa Lizzy? Ó gbọ́n jù yín lọ, ó gbọ́n jù yín lọ, torí pé ó ti wòye pé ẹ ti bà tòun jẹ́ lórí social media rí. Ó jẹ́ kí ṣíbí tóun fi fẹ́ bá yín jẹun, ó jẹ́ kí ṣíbí yẹn gùn.
Kó gùn, bẹ́ẹ̀ ni.
Ó jẹ́ kí ṣíbí yẹn gùn. Ẹ sọ pé Anamáyọ̀wá kíní kan, Anamáyọ̀wá náà ò rí nǹkan kan gbé jáde.
Kí ni yẹn fẹ́ gbé jáde yẹn? Ìyẹn fake life.
Ẹ ń bú, ẹ ń ta ọjà fún ara yín, lẹ́fẹ̀ẹ́ nara yín sọ pé any gold tí Lizzy bá wọ̀ lẹ́ máa ń send sí China tó máa bá yín ṣe kékeré ẹ̀. Ẹ ń jẹun látara èèyàn, ẹ ń mu látara èèyàn. Ah, ah, báwo lẹ ṣe fẹ́? Ẹ wá ń bú ẹni tẹ́ ń jẹ látara ẹ lè lákòjọ. Ẹ wá mú ajá ẹ kó jọ. Níjọ́ tí Atiláwí wá sí ṣọ́ọ̀bù yín, ó nà yín press, ó nà yín, ẹ wá ń pariwo ajá tí kíyà ló ń pè bí tí ò bá ṣọlá Lizzy ṣe lè rí ọmọ yẹn discipline, ẹ lè rí ọmọ yẹn discipline. Ó nà yín press níjọ́ tó wá ká yín mọ́ agbọ́tikúyọ̀ yìí, ó nà yín press. Ẹsẹ̀ yín ti ń
Èèyàn ò lè wọlé wá bá mi bẹ́ẹ̀ yẹn kó fara lé lọ ní United Kingdom yìí. Bó ṣe Nàìjíríà náà ni, èèyàn ò lè wọlé wá bá mi bẹ́ẹ̀ yẹn kó fara lé lọ ládùúgbò gbogbo ọmọ tó wà ṣọ́ọ̀bù ẹ̀ yẹn, kọ́ bá rí èèyàn kọ̀ọ̀kan tó tiẹ̀ máa gbẹ̀yìn lọ. Ó mú bá ń sẹ ẹ̀yọ̀ kan dání, ìwọ ní ọmọ ọ̀dọ̀, ó ní ọmọ ọ̀dọ̀ bíi 10, wọn ò lè sá látẹ̀yìn kọ́fà bọ́lẹ̀.
Màmí, gold ẹyọ kan tọmọ yẹn bá wọ̀, ó ra gbogbo nǹkan tẹ kó jọ sínú ṣọ́ọ̀bù.
Ẹnu lórí ibi ìtajà kàrà, ẹnu lásán, ẹnu lásán.
Onílara nìyí. Àwọn tẹ́ ń gbé mọ́ra náà lẹ́nujọ́ mẹ́ta yìí ní ìsìn tẹ́ ń gbé mọ́ra, wọn ò rí yín, wọ́n ti mọ̀ pé aláburú ni yín.
Kọ́ tiẹ̀ bá gbé wọn ra, kọ́ bá gbé mọ́ra, bó ṣe máa ń ìwà ẹ̀ nìyẹn. Ó yẹ kẹ́ ti mọ̀ ìwà ẹ̀ nìyẹn.
Ẹ yàtọ̀ sí ìyálé ọ̀kan.
Exactly.
Ẹ yàtọ̀ sí ìyálé ọ̀kan. Ẹni tó bá máa ra pàǹdà máa ra pàǹdà, ẹni tó bá máa ra gold máa ra gold. Everybody ti mọ̀ pé gold wọ́n fi ń dowó mọ́lẹ̀ ni. Wọ́n ti mọ̀ pé gold wọ́n fi ń dowó mọ́lẹ̀ ni.
Bó ṣe kéré mọ́.
Àwọn pàǹdà tẹ̀ tó sọ́rùn yẹn.
Ẹ wo.
Èló ló ń tà wọ́n ní ibi tó ti ń kó wọn?
This one.
Ẹ̀yin aláburú ẹ̀dá.
Aláburú àdàbàlà. This one is only 3 gram lélẹ́yìí.
Ojúlógbò ògbògbò ẹ fò jáde, ẹ pariwo, ẹ ń hàn tán tán tán.
Bẹ́ẹ̀ni.
Ẹ ń hàn tán tán tán. So ẹ̀yin bá lè sọ̀rọ̀ ní ìsìn, ẹ̀yin fẹ́ sọ̀rọ̀ sí Lizzy Anjorin. Ẹ sì mọ̀ pé bẹ́ẹ̀ bá sọ ẹyọ kan á fún yín ní times three.
Òun rèé, 3 gram òun lélẹ́yìí, £200 ní 3 grams yìí.
Gbogbo ẹ tún fi omi hàn, èló ń ta omi Nàìjíríà àti ẹbẹ pure water. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń donate yẹn fún yín, àkàtà gbogbo wọn tẹ lọ tọrọ lọ́wọ́ wọn. Wọ́n wá ń donate yẹn fún yín kẹfẹ́ fi ṣọdún. Ẹ̀yin ẹlẹ́sìn ìyá yìí. Ẹ ṣé má jàre.
Thank you, my dear. Gold wọ́n fi dowó mọ́lẹ̀ ní. God bless you. Ẹni tó bá fẹ́ ṣe voice note, ẹ ṣe voice note wa, màá máa play ẹ̀ lórí show mi, màá òun la máa fi ṣe jingle, jingle bells, jingle bells, ìyẹn la máa fi ṣe, ìyẹn la máa fi, òun la máa fi ṣe jingle. Ó ní iye àkàrà àti gíní tó bá mi kó lọ síbi gbogbo bí tí mo ṣe nǹkan sí ní yẹ́ àyè mi rà lọ́wọ́ ẹ̀ torí tiẹ̀, torí ẹ̀ ní ọ̀dọ̀ ẹ̀ mo ti rà tẹ́lẹ̀. Ó yá, ẹgbẹ́ òsókè, ẹ ti wọlé, ẹ ti wọlé. God bless you. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, tẹ ṣe ń pè wọlé yẹn, kẹ́ máa like, kẹ́ máa follow, kẹ́ máa ṣe gbogbo ẹ̀, so that màmá tí bá ti ṣáná sí kinní fún báyìí, tó bá ti bẹ̀rẹ̀ báyìí, àjọ máa gbé fún ẹ. Máa sọ̀rọ̀ yín lọ jèrè ìyá mi.
Ẹ kú ojúmọ́.
Ẹ kú ojúmọ́ mà.
Ẹ kú ewu ọdún.
Ẹ ṣe bọ́lẹ̀ tí ń pè wá yìí.
Láti Ivory Coast mo ti ń pè.
Ẹ torí mo ní nọ́mbà yẹn. God bless you.
Ẹ kú ewu ọdún. Aṣọ̀pọ̀ ẹ o.
Àmín. Ẹ máa sọ̀rọ̀ yín.
Ivory Coast.
Ẹ máa sọ̀rọ̀, ẹ pa kiri tẹ́ fi ń wò mí, ẹ pa kiri tẹ́ fi ń wò mí yẹn sọ́dà tẹ́ lè máa sọ̀rọ̀.
Kí olówó kó ṣọ̀rẹ́ olówó, kí ọ̀dàlẹ̀ ṣọ̀rẹ́ ọ̀dàlẹ̀.
Mo ń gbóhùn mi lábẹ́lẹ̀ o, ẹ pa kinní yẹn kẹ́ lè máa sọ̀rọ̀ yín lọ, ẹ kàn máa sọ̀rọ̀ lọ, ẹ wá wò wá létà.
Ok, mo ń gbọ́. Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò le rárá rárá. Gbogbo abiyamọ tó fẹ́ jẹun ọmọ ni kó dúró ní sáìdì Lizzy. Gbogbo ẹni tó fẹ́ fojú sunkún ọmọ ẹ̀ kó dúró níbi tó bá wù. Ẹni tí ò bá níwọ̀ ẹni kò lè mọ iye ẹni.
Ẹ pa mi.
Àwa tá à ń sọ̀rọ̀ yìí, Nàìjíríà ni wá, but a ti jáde, a ti rìn sínú ìjọ mi, a gbé Togo, a gbé ìlú tá a wà yìí lábìjan yìí, àwa bí gbogbo ìṣesí tí à ń kọ́ lérí èdè mi, ó ti jẹ́ kí ká mọ̀ pé ìwà tá à ń gbé kiri nílé kò bọ́ sí. Ṣé ẹ gbọ́ mi?
Mo ń gbọ́.
Èló mà?
Mo ń gbọ́rọ̀ yín, ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa sọ lọ, ẹ máa sọ, ẹ sọ gbogbo ọ̀rọ̀ yín.
Nígbà tí ọmọ kékeré ó níyà kò níyà tọ́lọ́hún dàlẹ́ lọ́wọ́, tí àwa ní okùnbi tí ó gbà, ṣé wàá dà bẹ́ẹ̀? Ṣé ọdún erí la fi ń kó ọ̀ràn jọ ni? Ṣọdún erí ni tàbí ẹni tọ́lọ́hún bá yàn? A lọ China, a lọ China, èyàn ò ní ká sórí ire. Mo fi Ọlọ́run búra fún yín, ìdè China rí, àmọ́ ní tọ́lọ́run ṣe fún mi, tí ẹ bá ní kí lọ mú 500 million wọlé, yín wọlé ń jáde ní ọ̀dọ̀ ẹni bọ̀.
Ìyá alálùbáríkà. Tó tán, 500 million, that is half a billion.
Ìdè China rí, ìdè China rí o. Ọlọ́run sì ń ṣe. Ṣé ká máa ka ayé tẹ́ lọ China, ṣé inú achievement ló wà ní àríbáwò ni?
Ẹ mọ̀ yé mi o, yé mi.
Ẹ jẹ́ ká lọ tọwọ́ ọ̀dàlẹ̀ bọlẹ̀. Ṣé ẹ rí àánú Nàìjíríà máa ń ṣe mí nítorí pé ọlá gbogbo nǹkan ti fojú rí níta. A ní owó lọ́wọ́ Nàìjíríà, àmọ́ à ní ọ̀run, ẹ̀ṣẹ̀ pọ̀, ìkà pọ̀. Ibi tá a wà yìí, wọn ò náwó tó wà náà, wọ́n gbádùn jù wá lọ. Ìwà ní kẹjẹ́ ká fi kún un tó kù yìí. Kẹjẹ́ kí n á kọ́ ọkàn fún yín. Last year mo wálé ọdún, mo dọ̀dọ̀ mọ́ mi ọba ńlá, mo lọ rajà ńbẹ̀, mo rajà ńbẹ̀, mo rajà, mo fi fún òyìn, mo fún àwọn èèyàn, àwọn tí mo bá lé, mo rajà. Ń lọ òun torí ẹlòmíì, mo lọ òun torí Lizzy yìí náà. Nígbà tí mo ń lọ, àwọn ọmọ ẹ̀ wọ́n ṣíwó sí fún mi. Nǹkan tí mo rà, nǹkan ọ̀tọ̀ ni, owó tó ṣí fún mi ọ̀tọ̀ ni, wọ́n fi kàfé mú kàn. Gbogbo iná tí irọ́ bá dá, ṣé ti máa bọ̀ yìí? Àwọn tí ń lọ bẹ̀ kán mọ tí wọ́n lọ ṣe ń bẹ̀. Èmi yìí mo lọ bẹ̀, nǹkan tí mo rà ọ̀tọ̀ ni, owó tó ṣí fún mi ọ̀tọ̀ ni.
Owó tó ṣí fún yín, ṣé owó tó ṣí fún yín pọ̀ ju, ṣó pọ̀ ju nǹkan tẹ́ rà lọ àbí?
Ó pọ̀ ju tí mo rà lọ. Mo á dúró, mo á tún sí, wọ́n ní kí n má bínú. Bọ́n ṣe ń ṣiṣẹ́ wọn bẹ̀ nìyẹn. Ṣé gbọ́n tí mo wí?
Bẹ́ẹ̀ni.
Bí wọ́n ṣe ń ṣiṣẹ́ wọn bẹ̀ nìyẹn.
Wọ́n ṣe fẹ́mi náà rí, evidence wà, evidence wà. Bí kò fi 50,000 lé, tó bá ra nǹkan, kó bá kó ra nǹkan 200, kó pè ní 248. Bí kò ra nǹkan 200, kó pè ní 238.
Èmi kọ̀ fún wọn ni mo tún sí, mo tún sí. Mo wá ní kí n má bínú, mo ní mi bínú, kó má fi jẹ báyìí náà gbogbo wa fi lọ léwe. Ẹ jẹ́ ká lọ mọ tá à ń ṣe, ẹ jẹ́ ká lọ mọ tá à ń ṣe. Ẹ fọ ọmọ ọlọ́mọ lọ́rùn sílẹ̀. Ṣé tí wàá wo gbogbo nǹkan tí wọ́n máa ń pè ní agbọ̀ràndùn, àwọn tí èèyàn ò ránṣẹ́, àwọn ni wọ́n dá sẹ̀ríyà fáwọn tó ń ṣe burúkú yẹn. Àbá ti bá ń gbé ìlú wa gẹ̀yìn, àbá ń gbé ìlú Ègùn, àbá ń gbé ìlú Haúsá. Ṣe rí ẹni tí èèyàn ò ránṣẹ́ ní máa ń gba ọ̀ràn dùn nídìí tó wà ń bẹ̀ yẹn, àwọn tí ó gbìjẹ tí wọ́n ní gbójú jáde, àwọn náà pọ̀.
Tó dákẹ́.
Tí wọ́n dákẹ́, tí wọ́n sọ pé kí ló dé, ṣe bẹ́ẹ̀ náà bí tiyín, wọ́n bá wọn díìlì gan. Ẹ jẹ́ ká lọ ṣọ́ra wọn. Àwa ti jáde o, a ti jáde, a ti ríran. Ìgbẹ́tì náà bí mi sí, Ìgbẹ́tì wọ́n bí mi sí. Àdàgbà tí wàá gàn àti wàá lọ Ivory Coast. Ṣé wo, ẹ lọ ṣọ́ra yín ní Nàìjíríà, bẹ́ẹ̀ lọ ṣọ́ra yín. A ti ní owó ju ibi tí ìlú wa tẹ́bi ń pàlú. Ojú máa ń tì mí tí wọ́n bí ń pẹ́ mọ́ gbóní kì í sọ Nàìjíríà, ojú máa ń tì mí torí a ti ní òkò ju gbogbo tí ń ṣe báyìí lọ. Ìwà wa ló fà á. Ẹ jẹ́ ká lọ tọwọ́ ìlara wa aṣọ. Kò lóògùn, ìlara ò lóògùn, kò lóògùn. Ẹ jẹ́ ká lọ ṣọ́ra wa, ká mọ tá à ń ṣe. Tí ọ̀rẹ́ ò bá ṣe é ṣe, ó dáa kókó lọ lọ ẹ̀ kó lówó kó ṣọ̀rẹ́ olówó, kí olóòṣì ọ̀dàlẹ̀ kó ṣọ̀rẹ́ ọ̀dàlẹ̀. Eléyìí la wa, eléyìí la wa. Ìbá wọn lọ bìkan rí, ìbá wọn lọ China rí, ìbá wọn lọ bìkan rí. Gbogbo tó lọ́run ṣe fún mi, mo máa ń gà, mo máa ń tora ni. Ẹ wá sọ pé Ọlọ́run ò ṣe tó ni, Ọlọ́run ti ṣe gan-an.
Kò dẹ̀ ní bàjẹ́.
Káàsì àmì inshallah àmì. Ṣé owó tí mo ń pè fún yín, káàsì tí ń wọlé tí ń mú jáde mi ń sọ achievement mi o.
Odidi obìnrin nìyẹn o.
Fún yín owó tí mo pè o, tí n bá sọ tí mo filẹ̀
500 billion naira, half a billion.
Ẹ jẹ́ ká fi China proud wo. Ìlú òyìnbó àbí tán pé, jẹ́ ká fi proud wo. Mo ní ká sọ fúnra wa ni. Ẹ jẹ́ ká kọ́ra wa lọ́gbọ́n. Ẹ jẹ́ ká yára wa ní grade. Ẹ fọwọ́ Ìjàbọ̀ aṣọ kò sí ní ta fẹ́ rí ń bẹ̀, kò sí èrè ń bẹ̀. Lizzy kó pọ́n rẹ̀ lé àwọn ń tọ̀hún náà pọ́n àwọn lé kálukú tó ọ̀rẹ́ bá ṣe é ṣe ẹ̀ṣọ̀ rẹ̀, tó ọ̀rẹ́ bá ṣe é ṣe Kó padà sí àyè ẹ̀.
Èmi ò mọ̀.
Ẹ̀ ṣe ọmọ ìyá, ẹ̀ ṣe family ìlú pa pọ̀. Tó ọ̀rẹ́ bá ṣe é ṣe ẹ̀ kókó lọ lu ẹ̀ abẹ́wò ní tòṣì owó lórí gbókù gan-an, kí ló dé?
Ó ga o.
Kí lọmọ náà fi ṣẹ̀yìn?
Kò ṣe.
Kí ló fi ṣẹ̀yìn? Ṣé yóò ní ewu Lizzy yóò bí ewu Lizzy lọmọ ló fẹ́ pé kó jábọ̀ nìyẹn?
Tóró ń tajà ní mílíọ̀nù mílíọ̀nù, ó ní mílíọ̀nù mílíọ̀nù, ó ní diamond lòun wọ̀, alára ló ń gbára ga rẹ̀.
Ṣé ẹni tó fẹ́ ṣe ríire lónìí tó bí Jábọ̀ ni.
Bẹ́ẹ̀ni, wọ́n tó bá wùyàn lèèyàn lè sọ pé òun wọ̀. Mo ṣe wà sí, mo lè sọ pé diamond náà tó mọ gbogbo aṣọ mi lára tó wù mí ni mo pè é.
Àbí ilé mi ni mo ní the best one? Àbí Ṣé bá ń polówó ọjà ni?
Bẹ́ẹ̀ni.
Èmi ni mo ní the best one. Tó bá ti pè nǹkan lógo, wọ́n pè, wọ́n bẹ̀ pè lógo. Tó bá pè ní ìranù, wọ́n bẹ̀ pè ní ìranù. Mọ́ rí ẹ lé náà. Ẹ wo ìmọ̀ Lizzy kọ́ mi kan o, àmọ́ inú àwọn ọmọ tó fẹ́ ṣe ríire sáìdì wọn ni mo wà o. Kó lówó kó ṣọ̀rẹ́ olówó, kí ọ̀dàlẹ̀ ṣọ̀rẹ́ ọ̀dàlẹ̀. Ẹni tó fẹ́ kí ọmọ tòun kí ìṣe ẹ̀ kó bàjẹ́ lójú tòun, kó mú lọ sáìdì tó bá wù. Ọmọ tó sì ẹni tó sì fẹ́ jẹ́ kí iṣẹ́ ọmọ jiná lójú òun kóun jẹ, tó bá jiná kó má jó òun lẹ́nu, kó lọ sáìdì lídìí. Kí ló dé? Ẹ bá fẹ́ tiẹ̀, ẹ má bàṣẹ náà.
Exactly. Ẹ dẹ̀ dákẹ́ kẹ́ máa ta nǹkan tẹ̀ ń tà. Ìwà ni kẹ́ jáde kẹ́ náà, àwọn kan ń bu yín o, àwọn kan ló ń bu yín o, àwọn kan ló ń bu yín o, àwọn kan ló ń bu yín o. Wọ́n bá bu yín kọ́ ẹ̀dẹ̀ báwọn yẹn padà, ṣé òun ló ń bu yín ni? Gbogbo nǹkan ní olóní lórí kìíní ẹ̀. Láti bá dẹ̀bù tó dẹ̀bù tó náà dẹ̀bù tó dárúkọ ẹ̀ tó náà bu tiẹ̀ padà ńkọ́. Ẹ lè jà nílẹ̀ bàbá mi ò dé bí o.
Ó bá jẹ́ àwọn ìlú tá a gbé ni, ó bá jẹ́ àwọn ìlú Ègùn, àwọn ìlú Àgànyìn tá a gbé ni, wọ́n ti palẹ̀ mọ́ òṣìlẹ̀ o.
Ẹ ṣé jèrè mà, ẹ ṣé gan ni mà.
Ó bá jẹ́ àwọn ìlú tá a gbé yìí, àwọn ìlú tí mo ń wò yìí tá a gbé, wọ́n ti palẹ̀ mọ́ òṣìlẹ̀, kárí kó ti mọ ibi tó belong sí o. Ẹ jẹ́ kí ìlú wa, ẹ jẹ́ kí ìlú wa kó nísinmi. Ọlọ́run kẹ́ Nàìjíríà, Ọlọ́run kẹ́ wa, a ní owó lọ́wọ́, àmọ́ àní ìrọ̀rùn, àgbádùn. Ìwà wa ló fa gbogbo tá à ń ṣe yìí. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ wá.
Ẹ ṣé gan ni mà, thank you mà, máa pè yín padà. Ẹ ṣé, yes ma. Hello.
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 Ẹ jọ̀ọ́, mo fẹ́ pè wọlé sí call tó ń ṣe lọ́wọ́.
Ẹ ti pè wọlé, orí ètò náà lẹ́wà.
Ok, orí ètò ni mo wà.
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ jọ̀ọ́, èmi náà fẹ́ dá sọ́rọ̀ yìí ni.
Ok, ẹ dá sí.
Ṣé kí n máa sọ̀rọ̀ lọ́wọ́?
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ok, mo dẹ̀ pé èèyàn kan sọ̀rọ̀ lọ́wọ́ torí mò ń wò at the moment.
Ẹ ẹni yẹn ti sọ̀rọ̀ tán, ẹ̀yin ni kẹ́ yí kíní tó wà lọ́dọ̀ yín yẹn sílẹ̀ díẹ̀.
Ok, kí n yí sílẹ̀ díẹ̀. Ok ma, ẹ jọ̀ọ́ ma, mi kì í ṣe Facebook person, but fortunately àbí unfortunately ni kì í sọ. Mo ṣáà dábì into kí n máa watch Alhaja Lizzy.
Ok.
Hello ma.
Mo ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ máa sọ, à ń gbọ́, gbogbo ayé ń gbọ́ yín báyìí, àgbáyé ń gbọ́ yín.
Ok ma. Yeah, nǹkan tí mo fẹ́ sọ ni pé kí ni obìnrin yìí, Alhaja Lizzy, kí wọ́n ṣe fún wọn?
Kò sí o.
Ọmọ èèyàn, àtìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí gbọ́ ọ̀rọ̀ woman yìí, I learn a lot.
Kò sí ọ̀kan tó ṣe fún wọn. Kò sí ọ̀kan tó ṣe fún wọn, to be fair.
Mo learn a lot.
Toró ń sọ̀rọ̀ ara ẹ̀.
Bẹ́ẹ̀ ni mà, ẹni tó kọ̀ ọ̀tán yẹn, mo gbọ́ ọ̀rọ̀ wọn. Tó bá fẹ́ báyàn ṣe, báyàn ṣe. Bóòdẹ̀ báyàn ṣe, fi sílẹ̀, kẹjẹ́ kó máa rọra lọ́ntì ẹ̀.
Àbí?
Wọ́n ní àpòmọ́ra là ń pè tèmi dire, alára ló ń gbé ara ga. Woman yìí gbé ara ẹ̀ ga. Tó bá sọ pé lórí burúkú ní ayé àpè ẹ̀ lórí burúkú. Ẹni yìí sọ pé lórí ire lòun. Kí ló ń ta yín lára ń bẹ̀? What is your problem with
I don't know, I don't know, I don't know.
Kò dín yín lówó, kò jà yín lólè, kò wá bá ẹ, tí ò bá ti wá bá ẹ, ó dẹ̀ ń sọ every time lórí show ẹ̀ tí bá ti gbọ́. Á ní tó ò bá ti wá bá mi, mi ní wá bá ẹ. Ẹ̀yin dẹ̀ lẹ́ máa kọ́kọ́ lọ bá.
Àwọn ni.
Tẹ́ bá dẹ̀ ti lọ bá, tó bá ti wá fún yín back padà, ẹ sọ pé kinní kan ṣe ìyá yín lọ́rùn. Ẹni kinní kan ṣe ìyá yín lọ́rùn, ẹ jẹ́ fi sílẹ̀. Àkàndá ọmọ ni tọ́lọ́run ti dá, ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó ṣayé.
Ẹ lè rí mú bó ṣe wà yẹn.
Ẹ jẹ́ kó rẹ̀mí fi jèrè ṣe ọwọ́ ẹ̀.
Sí ọ̀kan náà ọmọ mi tẹ́ lè rí mú.
Ẹ jẹ́ kó rẹ̀mí fi jayé orí ẹ̀. Ẹ jẹ́ kó rẹ̀mí fi ṣèyá àwọn ọmọ ẹ̀. She's not a nuisance.
At all.
And you are seeing it every time.
Ẹ̀yin lẹ ló ń ba ní tó bá ti fi sílẹ̀ tàbí tiẹ̀ òun ló máa wù yín. Ẹ̀yin lẹ lọ máa mú, lẹ máa mú ìyàwó tọ́kọ ẹ ti kọ́lẹ̀, lẹ máa fi gba donation káàkiri. Ẹni tó ti wá bá ṣe Ghana tó bá má já kiri, ẹ̀yin lẹ máa lọ mú tó jẹ́ pé òun ló máa tọwọ́ sí yín lóbò.
Bá ń gbọ́rọ̀ woman yìí tí ò bá kọ́rọ̀.
Kò wá mú ti yín rí.
She will never.
Ó tún bá yàn ṣe fíìmù, ẹ tún lọ ń pè, ẹ tún lọ ń follow ẹni yẹn. Ó ga fún ẹ o.
Ọyẹ ẹ̀mí ọba bíntín àbí ọba kí ló ń pè?
Èmi ò mọ ọba tó ń jẹ́.
Tẹ́lẹ̀ ọlá àti Alájà Lizzy ni mo ṣe máa lọ wò.
Ọlọ́run ló ń jọba ńlá, kò séèyàn tó ń jẹ́ bẹ́ẹ̀.
It's just kò rẹ́ni bá sọ̀rọ̀ rárá.
At all.
Nuisance of the highest order. Nuisance of the highest order ni woman yẹn.
She just exposed herself that she's a non-entity.
Tó bá jẹ́ wọn òun náà ni gbogbo èèyàn.
A pathological liar.
Tó bá jẹ́ wọn ló bí She's a full grown adult.
A psychopath.
Kò ń ṣọmọ abẹ́ ọwọ́ ẹ̀ now. Leave her alone.
Kò kọ́ṣẹ́ lábẹ́ ẹ̀ rí.
Kò tajà lábẹ́ rí, kò wá bẹ́ẹ̀ kó mú un lọ sí China Light rí, kò bá ẹ, kò bá ẹ.
It's really paining her. Nǹkan tó ṣe yẹn, kò mọ̀ kó máa bu òun.
Kò mọ̀ kó máa boomerang, kò mọ̀ kó máa boomerang.
She wanted to go back to the lady, but there is no more chance.
Kò sáyè níbo.
Ọmọ agbèrò ní, she's a nuisance, nuisance ayé àtọ̀run ni.
Kò sáyè fún.
Nuisance, yeah, nuisance ayé àtọ̀run ni.
You missed your opportunity.
Tí wọ́n bá pàdé ẹ̀ lọ́nà, ó máa nà.
Ẹ ó máa yáṣọ ẹ, ó máa gbáṣọ ẹ lọ́rùn. Èmi ò dé, ó máa jáṣẹ́ ni ẹ, ó máa fò mọ́ lọ́rùn, ó máa fò mọ́ gan-an. Try ẹ, try ẹ, try ẹ. A sọ fún ẹ pé nobody, nobody, nobody is above the law.
Ó dẹ̀ lóhùn gbé lu òyìnbó. Ẹjọ́, ṣé lè gbé lu òyìnbó àbí mo ṣe ló gbé?
Nobody is above the law. Wá ju ẹ sí Kálọ́.
Ẹjọ́, tó gbé lu òyìnbó rí?
Àwọn tó pera wọn lábúrò governor, tó pera wọn ní gbogbo ẹ̀, wọ́n wà ní Kálọ́, wọ́n wà lágòdì.
Ó dàbí ọmọ eléwédú.
Àánú ẹ ṣe mí, tèmi ṣọlọ́run. Èmi ló fẹ́ wá attack tẹ́lẹ̀ náà. Mo dẹ̀ ń pẹ́pẹ́, mò ń pẹ́pẹ́, mò ń pẹ́pẹ́ wọ́n, mi ò lè rí eléyìí. Ó mọ̀ pé o ti ṣe bóńgbà tó fẹ́ kí wàá fò mọ́ lọ́rùn. Tó bá wá lọ fò mọ́ lọ́rùn, tẹ́bi wá ṣẹ̀ṣẹ̀ wá ń jà ń gbà yẹn, àwọn ayé àbẹ̀ lọ́wọ́ mi náà pé àmọ́ mi ìbò lẹ́wà ńgbà tó ti sọ́njọ́ kìíní àná, ẹ̀ máa sọ nǹkan kan lé lórí náà.
Ẹjọ́, ẹjọ́ máa ṣó ti gbé, ṣé lè tó eléyìí jẹ́ tó gbé lu òyìnbó ṣáà tọ́?
Kò gbé bẹ́ẹ̀, kò gbé bẹ́ẹ̀, ọkọ̀ máa ń wá visitor ni. Kò gbé, kò síbi tó gbé rí, tó ní resident permit ibẹ̀ ni.
Ó lóun gbé Canada.
Kò gbé rẹ̀ ni, ọkọ̀ máa lọ lọ́lúdé ni, torí àwọn ọmọ ẹ̀gbọ́n pápá òní resident permit, student visa náà gbà lọ.
She's a bloody nuisance. Tí ẹ̀yẹ́ ní kọ́kọ́ ni mo fẹ́ sọ, ṣe rí Bísí Àṣàmì Ègún náà, mi ì mọ bí tàlájà ti rí wọn kó jọ. They are bloody nuisance of the highest order.
Owó mọ Kò mọ, kò mọ ọmọ ọlọ́mọ.
Ìyẹn tọrọ ìyẹn tọrọ ọ̀dà lẹ́nu ẹ̀ tó máa sọ̀rọ̀ bàtà.
Ṣé ìyẹ́ yẹ ẹ, ṣé ìyẹ́ yẹ ṣé ìyẹ́ yẹ, ṣé ìṣe yẹ máa tẹ̀ wá kó máa kó ẹ bá kó ojú wá, kó ojú sójú mi kó
Ọ̀rọ̀ ọ̀dà Ọ̀rọ̀ ọ̀dà lẹ́nu yẹn náà. Ah, àṣírí ń bọ̀. Ẹjọ́, kí ló ti rí gbé?
Kò yé mi, kò sí kankan. Tó o bá sọ àṣírí bá, ẹ̀wọ̀n ọdún 10, ẹ̀wọ̀n ọdún 7 ni.
Àṣírí wo ló wá rí gbé jáde?
Circumstantial evidence wo ló ní lọ́wọ́? Òtí ẹ̀ ní real evidence débi tó máa ní circumstantial evidence, ó ní sakọsakọ ìsọnù.
They are bunch of idiots.
Ẹ kó wá Ó pọnlẹ̀ fún yín bí yanrìn òkun o.
Ọ̀rọ̀ ò dá lẹ́nu yẹn, ọ̀rọ̀ ò dá lẹ́nu Àṣàmì Egun àtọ́.
Ìmẹ́ni tó Àwọn iná ló hype wọn.
Kò mọ̀rọ̀ sọ.
Ta ni wọ́n? Ta ni wọ́n? Who dem be? Who dem be?
Ọ̀rọ̀ gátagàta, ọ̀rọ̀ bí akáyín, ọ̀rọ̀ bí ẹ táwọn ẹ̀ lọ́mọ, àwọn ẹ̀jẹ̀ kò ṣe bí ẹni táwọn ẹ̀ lọ́mọlẹ̀, àwọn ẹ̀ lọ́mọlẹ̀. They are bunch of idiots.
Ẹ má dà lóhùn. Eyín ẹ̀ lè ṣí síta, ojú ẹ̀ lè gbé jáde bẹ́ẹ̀ kún makeup.
Kálájà fún wọn ní pẹ̀pẹ̀ mí rodorodo dáadáa kó fún wọn. Èyí tó bá dẹ̀ máa lọ sẹ́wọ̀n nù wọn kán lọ sẹ́wọ̀n. They are bunch of idiots.
Ẹ jẹ́ kán gbé sàrà àwọn kọjá mọ́ṣáláṣí.
Bẹ́ẹ̀ni, kán jẹ́ kí
Ẹ fò mọ́, try ẹ̀.
Kó jẹ́ kí woman yìí rẹ̀ mi fi jayé orí ẹ̀, kó jayé orí ẹ̀.
Kò ń sinmi ní kí lọ́kàn yín? Tí ò bá sinmi, òun ló lára ẹ̀. Kí lọ́kàn tí yín? Ó dá máa sọ̀rọ̀, á máa sọ̀rọ̀, á máa sọ̀rọ̀, ìwọ ń sọ̀rọ̀, ìwọ ń sọ̀rọ̀, òkú iṣẹ́ lẹ́nu parrot.
Ọ̀dà ọmọ làlájà Lizzy, àkàndá ọmọ ni Ọlọ́run á dẹ̀.
Ó pọ̀ lẹ́bi okun o. Mo ń ṣẹ́nu kù gidi gidi ní. Mo lè jókòó síbi kí n ṣe 10 hour show fún Elizabeth Ọbanla. Màá ṣe 10 hour show fún ẹ.
I love her family.
Don't respect your husband at all. You have decided to ridicule your husband to the highest order, to the highest order.
Òun ó lè yí mọ́rọ̀ fọ́, ó lóun mu òun fọ́, òun ṣàn, òun tún dín, òun tún bọ̀. Ọmọ ni ọmọ làlájà Lizzy. Alára ló ń gbáraga. She's a woman. Ó keep family ẹ̀. Which everybody should
Ó ń showcase ọkọ ẹ̀. Bó ṣe ń showcase ọkọ ẹ̀ yẹn, òun làwọn Nollywood kọ̀ọ̀kan náà làwọn náà wá ń showcase partner wọn, tó ń bá wọn jó, tó ń bá wọn ṣe, tó ń bá wọn mọ̀, tó ń bá wọn ya fọ́tò, tó ń ya Christmas photo, tó ń ṣe gbogbo ẹ̀. Lizzy ló kọ́kọ́ bẹ̀rẹ̀, òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀.
Ọlọ́run á túbọ̀ fún alájà Lizzy lẹ́mìí gígùn àtàláfíà. She will enjoy her labour.
Amen.
Ó máa jayé
Kí wàá ní tiẹ̀ ń bẹ̀? Kò sí kankan tó fi ṣe. Àjẹ́, àjẹ́, àjẹ́ ni ẹ́. Àjẹ́, àjẹ́ ló máa ń ṣe bó ṣe ń ṣe yẹn. Wọ́n ṣẹ́nukù fún ẹ gidi gan ni o.
Kò ṣe bí abiyamọ àtọ́.
Wọ́n ṣẹ́nukù fún ẹ gidi gan ni, gidi gan ni. Ọmọ tèmi ni wọ́n fẹ́ wá lóní kọ́ lọ tú ọrùn ẹ̀. Wàá tú ọrùn ẹ̀ láàrin ọjà, wàá tú ọrùn ẹ̀ níbi àti wàá tú ọrùn ẹ̀ lójú títì.
Tó bá ti bí da, ẹ jẹ́ kó lọ pàdé alájà Lizzy lẹ́yìn ìgbà nǹkan tó sọ yẹn. Tó bá lè ṣe, kó ṣe. Tó bá tó bẹ́ẹ̀.
Onípàrágà ni ẹ̀ náà.
Ó ń fúlà bàbà, kò lè ṣe. Ìgbà tó bí wèrè mọ́ ìyá ẹ̀. Ìgbà tó bí wèrè mọ́ ìyá ẹ̀, ẹ jẹ́ kó lọ.
Mi ò mọ̀ sẹ́, mo ò mọ̀. Òru ni mo rí, òru yìí ni mo ṣẹ̀ṣẹ̀ rí, òru yìí ni mo rí. Mo ní what?
Àwọn 31st èmi náà wò. Ẹ jẹ́ tó bá ti tó bẹ́ẹ̀, tó bá ti bí good mọ́ grandmother ẹ̀, tó bá ti bí good mọ́ grandmother ẹ̀.
O dẹ̀ mú àwọn ọmọ tiẹ̀, ó pa mọ́ra, ó pa àwọn ọmọ tiẹ̀, ó pa wọ́n mọ́ra, ó kì í unveil wọn, òun unveil wọn díẹ̀ díẹ̀.
Ẹ̀wọ̀n ló máa kú sí, ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n ló máa kú sí. Idiot, bunch of onídọ̀tí.
Wọ́n á fẹ́ lọ fọ́ fọ́ fọ́mọ. O ti ń sọ láti lè jọ, o ti ń ṣe fura pàpàpà. Ọdún mélòó ló fi jù lọ? Ọdún mélòó ló fi jù lọ?
Pé agbé kudos fún àwọn òfin fi bẹ́ẹ̀ ṣe kọ́lé wọlé. Ẹ bá wa kí wọ́n pé mo like orúkọ tó máa ń fún wọn yẹn. Ọlọ́run á túbọ̀ máa fún wọn ní làákàyè.
Àmín.
She's a woman. Ọmọ kan bíi 10 million ni.
Bí wọ́n bí 10 billion, ọmọ ológun 10 10 g.
Ọmọ ológo, ọmọ kan bíi battalion, àkàndá ọmọ.
Bẹ́ẹ̀ni, eyín mẹ́fà mẹ́fà yìí mo gbé wálé ayé ni kò kárí. Tí bá sọ bẹ́ẹ̀ ló máa ń rí.
Ó máa rẹ́mi ṣe ìyá àwọn ọmọ ẹ̀.
Àmín lórúkọ Jésù.
Lágbọ́rọ̀ Ọlọ́run.
Àmín.
Gbogbo àwọn tó dẹ̀ ń tarẹ̀ ẹ̀ dìde, Ọlọ́run máa torí ìyẹn, Ọlọ́run máa túbọ̀ máa bùkún ẹ̀ ní. Olórí burúkú làwọn eléyìí. Olórí burúkú sẹ́tọ̀ fún olórí burúkú.
Somebody.
Sẹ́tọ̀ fún olórí
Ẹ ṣé jèrè, thank you so much. Ẹ ṣé, ẹ ṣé. All right o, ẹ ṣé. Ah ah, wọ́n ti pọ̀ tó tún ti pè wọlé, jìmbà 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 ni wọ́n ti pè wọlé. Tí ẹ bá ẹ lónìí, tí ẹ bá ẹ. Hello, hello, ẹ sọ̀rọ̀ sókè. Hello, orí ètò ni mo ṣì wà. Àmì ìlọ́bíṣẹ́ lónìí, màá call in sick gan bí mo níṣẹ́ gẹ̀ pé ọ́fíìsì má mo jókòó sí ni mo fẹ́ ṣe fracas yẹn lónìí gidi.
Ọlọ́run ní sí ẹ̀yin náà sílẹ̀ màá ẹ̀mí Olúwo ní fi yín sílẹ̀. Ẹ̀mí Ọlọ́run really wà pẹ̀lú yín. Ẹ̀mí Ọlọ́run, ẹni tó bá èèyàn rẹ ló lè dé èèyàn rẹ mọ̀. Honestly, èmi gan tí mi ń ṣe Facebook person, in fact, mo sọ fún Aunty Abe pé ìjọ tí mo pèsè orí ṣòwò pé èmi gan mo lọ sí page àmọ́ bá ṣe lè ṣe yìí.
Bẹ́ẹ̀ni, àmọ́ akọ yín, ẹ pè mí lẹ́yìn ìsìn kí kọ́ yín kẹ́ jáde, ẹ máa jáde, kẹ́ jáde fún wọn.
Èmi ò mọ bí àwọn èèyàn bí wọ́n ti brainwash àwọn èèyàn ní, I don't know, because ọmọ yìí, ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni Yèyé Mẹ́ṣọ̀. Ó dẹ̀ ń fi ìrírí ayé ẹ̀ fi kọ́ wa lórí Kò jáde, ó máa fi àwọn ọmọ ẹ̀ máa fi máa pẹ́pẹ́ ní pé ẹ̀dà àwọn ọmọ yín síta kọ́ lọ máa jó ní club, kọ́ lọ máa ṣe olóṣó olódo.
Alára ló ń para gbogbo yín ni mo kí o.
Kò máa kó àwọn èèyàn báwọn èèyàn ṣe lè ṣiṣẹ́, bọ́ lè jẹ́ èèyàn ló ń kọ́ wọn. Ó dẹ̀ ń fìfẹ́ hàn sí tẹrú tọmọ, kò jẹ́ ń discriminate. Ẹ wo bí àǹtí Àríkẹ́ ṣe rí nígbà tó mú, ẹ wo bó ṣe rí nísìn.
Ọmọ ti fine gan. Mo rí fọ́tò Àríkẹ́ ní, mo rí fọ́tò Àríkẹ́ bóyá bí 5 days ago, mi ìdààmú pé òun ni mo ní ta.
Mummy, ó dá kí èèyàn máa sọ̀rọ̀ o, ó dá kí èèyàn máa sọ tẹnu.
It's a therapy, it's a therapy. Àwa la máa ń sọ pé problem shared is problem solved. It's a therapy, ẹjọ́ sọ tẹnu ẹ̀.
Wàhálà ọmọ ìgbọ́n ti pọ̀ jù, gbogbo èèyàn lóye tí wọ́n lè pè ló máa ń ṣe wọ́n ń ṣe.
Kò ṣe ní ṣe, kò ní gbé wọn ṣépè nígbà tó ní kọ́ lọ já gold ọrùn ẹ̀.
Tí ẹ̀ ń gbọ́ tẹnu arábìnrin yìí, nígbà tí mo bẹ̀rẹ̀ sí gbọ́ tẹnu ẹ̀, tí fídíò wọn bá fọ́pọ̀, èmi náà follow ẹ̀ ní straight, torí ẹ̀ lè wo ṣó ẹ̀ ní ọjọ́ kan kẹ má kọ ọgbọ́n kan tàbí kejì. Ọlọ́run ọba ń gbọ́. Mo wá tún wá rí àpẹẹrẹ kan ní ara ẹ̀. Tẹ bá ṣe tinútinú, tẹ support ẹ̀ tọkàntọkàn, ọ̀nà yín á kò bẹ̀rẹ̀ sí ní máa là sí rere ni. Gbogbo nǹkan tẹ̀mí kò ṣe nírọ̀rùn tẹ́lẹ̀, mo fi títóbi Ọlọ́run bá ṣe ẹlẹ́rìí, ó ti ń bọ́ sí nírọ̀rùn.
Bí bó olúwa wà yìí.
Táwọn àtọmọ bá mọ, tó bá ní good spirit, tó bá wà nínú ẹ̀mí, wọ́n máa mọ̀ pé èèyàn ń support ní arábìnrin yìí. Ẹ máa wo ọba bíntì yìí náà. Èmi àti ọ̀rẹ́ mi, we went to her shop to go and patronize her because of Yèyé Mẹ̀ṣọ́. Because of Yèyé Mẹ̀ṣọ́. Kò mọ̀rọ̀ sọ, kò mọ̀rọ̀ gbé kalẹ̀. Tí bá ní kí wo ṣú ẹ̀ láìpẹ́ nítorí Yèyé Mẹ̀ṣọ́, tí bá ní kí wo ṣú ẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀ ó make sense.
Níbo?
Ọ̀rọ̀ bọ̀rọ̀bọ̀ ló máa ń sọ, máa kó wọn kúrò níbẹ̀.
Ó dẹ̀ lójú ara ẹ̀, òun ló rò pé òun lòun mọ̀rọ̀ sọ ju gbogbo ayé. Kí ló ń sọ lẹ́nu?
Kò mọ̀rọ̀ sọ o, tó bá lè lọ gba tíṣà, kò mọ̀rọ̀ sọ, kò mọ̀rọ̀ gbé kalẹ̀. Kò mú kàn follow ẹ̀ nítorí Yèyé Mẹ̀ṣọ́ yìí. Nígbà tó ti bẹ̀rẹ̀ wọ́n lọ wọ̀n ràn yìí, ṣe bẹ́ẹ̀ èèyàn lẹ́yìn náà ẹlẹ́ bá wọn parí ẹ̀ ní wọn gbọ́. Àwọn ọmọ wa gan míì kò ṣe gbọ́ ló ń gbọ́rọ̀ sí wa lẹ́nu. Ẹ̀ jẹ́ máa wò wọ́n, ẹ̀jẹ̀ ní ẹ̀yìn lálàá, ẹ ti mọ ibi tíjà yìí ń lọ. Ẹlẹ́ ẹ lálàá, ẹ wá wo gbogbo rábaràbà tó ń ṣe.
Ó lálàá kéèyàn kọ́kọ́ má sọ̀rọ̀ mọ́, everybody má ṣe
kí Yèyé Mẹ̀ṣọ́ yìí dẹ̀ ṣe wà yìí ní ìpè rí níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ ẹ̀ láburú kí àwọn warriors ẹ̀ ló máa comment búburú níbẹ̀.
Wá dúró sórí péjì ẹ̀, kò rán àwọn èèyàn ṣẹ́ náà.
Kò rán wọn níṣẹ́.
Òun wá lè máa ṣe show kọ́ máa comment kan tó wà ní wọn yẹn, wá sọ síbẹ̀.